Koiki Media, we bring the work closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the work closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwọn ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for hand.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
À ń gbé sùn lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, àgbẹ̀dẹ ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó nàdẹ́ tún pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó fẹ́ òòlù kan kí oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ni bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ pò.
Ẹ gbóhùn sókè nǹkan mo ti wà live báyìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀sìn ẹgbẹ́ ẹ̀sìn kíkọ́. Bẹ́ẹ̀, yeah, bẹ́ẹ̀ ni, yeah. All right.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú wa ga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ́jú owó tí wọ́n mọ̀ ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùkà yín jẹ.
Ètò tó pọ́jú owó tí wọ́n mọ̀ ní.
À ń gbèsò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ́jú owó tí wọ́n mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ́jú owó tí wọ́n mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tí ó ṣe mí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Media, àwọn ní bàbá.
Òdúdú alágbèdá ní òtítọ́ lágbèdá ní.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
Àdúró tán, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring
You work closer to your doorstep. Àwọn ní bàbá.
Koiki Media is around.
Jesus.
Ah, is around o.
We give us latest.
Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú. Ladies and gentlemen,
Mú kalẹ̀ sílẹ̀. Jẹ́ sí kẹgbọ́ ìwọ ìrọ̀wọ́.
Koiki Media is around.
Latest.
Koiki Media is around.
To give us latest.
Ẹ bá wá sá nílẹ̀ yìí o, àwa la ní. Àwa la bá sọ̀rọ̀ lókè o. Torí àwa máa ní lánàá sábà tún léde. À ń gbédè lárugẹ, à ń gbàsà lárugẹ. Especially tilẹ̀ Odùduwà àtọmọ Yorùbá. À ń kọ́ ọmọ lọ́gbọ́n, à ń kọ́ ọmọ aláìgbọ́n lọ́gbọ́n. Àgbàlagbà tí ò bá lóye, à ń sọ̀rọ̀ ọlọ́pọlọ sínú ọpọlọ wọn. Ẹ bá wéde nílẹ̀ yìí, àwa la ní, àwa la ń gbàsà lárugẹ o. Tiwa yàtọ̀ sí tiwọn, àṣà wa yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ wa yàtọ̀ sí tiwọn, èdè wa yàtọ̀ sí tiwọn. Àwa la gbàsà lárugẹ o.
And I say good evening and welcome to the late night broadcasts. Ẹ farabalẹ̀ kẹ́ wo topic yẹn is more of Q&A. So I'll be looking at questions, ìbéèrè tí ó jẹ́ concern àwọn èèyàn wa, òun la máa sọ̀rọ̀ lé lórí ní àṣálẹ́ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ṣé dáadáa la tún bára wa, dáadáa náà la máa máa bára wa lágbára Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi dáadáa, mo kí àwọn tí a jù lọ àtàwọn tó jù wá lọ. Mo kí Ìjáyà Ìjáyà, ẹ̀gbọ́n dáadáa tí a jọ bẹ̀rẹ̀ Yorùbá Nation tí kò dẹ̀ move. Mo rántí ìgbà tèmi àti wọn bá ń lọ sí Stratford pẹ̀lú gbẹ̀du tá à ń pín flyer fáwọn èèyàn pé ǹjẹ́ ti gbọ́ nípa Yorùbá Nation? Àwọn kan náà wọn ò tí gbọ́, àwọn kan máa gba flyer, àwọn kan wà in a hurry, wọ́n ò ní gba flyer. I'm gonna switch because mo fẹ́ kọ́ disturb ẹ̀yin tẹ́ wà lórí Koiki Instagram, so mo máa switch sí another phone so that if not, line yìí wọ́n máa disturb me mo mọ̀ later on. So ẹ jẹ́ kí n switch yín quickly. So mo kí gbogbo wa pé ẹ káalẹ́ là ń kí gbogbo yín pátápátá. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Àwọn ọ̀jọ̀gbọ́n la fẹ́ jọ gbé ètò wò lálẹ́ yìí. It's going to be more of interaction. Mo kí Azeez, mo kí bàbá Kúnlé Ṣítà, mo kí ẹ̀gbọ́n mi Ọlánrewájú, mo kí Prince. Ẹ já fi kíkí yẹn sílẹ̀ kí a lè tètè wọnú agbami ètò yẹn. A máa máa kíra wa dáadáa náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí I reach out sí láàárọ̀ yìí, and the response was good and we have done the needful as well. Kọ́lọ́n kó bá wa tẹ́ àyà wa sí afẹ́fẹ́ rẹ̀. I can confirm pé wọ́n ti sìn yá yẹn, gbogbo àṣìṣe wọn, kọ́lọ́n bá wọn parẹ́. Tó bá jẹ́ pé ikú tẹlẹ́dùmarè ni, kọ́lọ́n kó dáríjì wọn. Tó bá jẹ́ pé ikú yẹn lẹ́yìn kankan pẹ̀lú ṣe pẹ̀lú Nàìjíríà, gbogbo àwọn tó bá ní ọwọ́ ní pé kí hospital kó má ṣiṣẹ́ tó fi di pé àwọn èèyàn wá ń kú pẹ́ẹ́pẹ́ẹ́, which is not meant to be, àfàyín lé Ọlọ́run lọ́wọ́. Àwọ̀ ní agbára kankan, but àfàyín lé Elédùmarè láti ṣèdájọ́ nígbà tó yẹ kẹ́ ṣe the needful fáwọn èèyàn wa tó fi di pé àwọn ọmọ Yorùbá wa ń kú níkú tí kò jẹ́ kó kú. So we leave you in the hands of Elédùmarè. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí ẹ bá feel pé Ọlọ́run ò ní ṣèdájọ́ fún gbogbo wa, especially ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ pé ẹ̀yin ní government, ẹ̀yin níjọba, Kóìkì kọ́ níjọba. So èmi ò lè deal pẹ̀lú gbogbo problem tí so many people máa ń gbé wá sórí desk mi kí n tó dé sórí show yìí. Oríṣiríṣi problem ni. Mo dẹ̀ máa ń sọ fáwọn tó bá pè mí pé activist ni mí, journalist ni mí, èmi kọ́ ni mo ní owó lọ́wọ́ ní government. Mo kí Prince Ọmọwùnmí, ah sorry, Princess Ọmọwùnmí, ẹ̀ka lẹ́mà. So Q&A ni mo fi ṣe lálẹ́ yìí. So mo kí bàbá wa Pastor Emmanuel Tọgbà. A máa sọ pé What God cannot do does not exist. Ẹ bí mi pé kí ló dé tí mo tún ṣe sọ bẹ́ẹ̀. Mo ní tẹ́ bá ń fẹ́ foreign policy, tẹ́ bá ń fẹ́, ẹ má bínú, àwọn ọmọ Oòduà ní lókè, tẹ́ bá ń fẹ́ ibi tí ẹ lè mọ tó ń lọ ní confirmation in terms of foreign relationship, orí bíbá mo kí ẹ mass b, orí bíbá ilẹ̀ ti máa gbọ́. Tẹ́ bá fẹ́ mọ lórí ìrìn àjò yìí, ta fi pin ẹ̀ mọ́ àgbáyé, àgbáyé lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ wà ní bíbá yìí ò rí àgbáyé yẹn dáadáa, so let me try to move this a little bit like this, torí mo máa ń like káwọn èèyàn rí map yẹn, because map yẹn wà very very important and also unique. Okay, I think I can see. Àwọn ṣáà pé kí ló dé tí mo lè tilt ẹ̀. Oríṣiríṣi gadget ló máa ń wà lọ́wọ́ journalist, especially àwa journalist. Àmọ́ mo kí ìyá Ìyábọ̀. So ẹ farabalẹ̀ kẹ́ jókòó, interaction ní lálẹ́ yìí. I will be more focused on question. Ẹ bi mí ní question, I open phone line. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join lórí Instagram, màá fún yín láyè lálẹ́ yìí. Ẹ bi mí láwọn ìbéèrè. To my understanding, I will answer it. Èyí tí n bá lè answer, màá pass ẹ̀. Ẹ mọ̀ pé èèyàn dọ́gbọ́n nìyẹn, èèyàn náà yà tètè yà pass ẹ̀. Èmi dẹ̀ wà tó yẹ pé inú communication ta fi ń bára wa sọ̀rọ̀ lẹ ti máa gbọ́ answer. So ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ bá mi jókòó, ẹ fìdí kalẹ̀. Tẹ́ bá busy tẹ́lẹ̀, ẹ jẹ́ kí mind wà ní bíbá. Àwọn èèyàn máa béèrè question, wọ́n máa béèrè question through the comment section. Everything that's got to do with Yorùbá Nation versus Nigeria, òun mo fi discuss lálẹ́. Ẹ jẹ́ ká play àsíá wa. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi ní Lagos Island, ní gbogbo local government, mo júbà gbogbo yín. Mo kí bàbá wa dáadáa, Alànà. Mo láǹfààní àti pàdé wọn nínú Zoom kan tí wọ́n launch ìwé wọn. Mo dẹ̀ ti ní lágbára Ọlọ́run, àá gbé wọn wá, wọ́n máa wá launch ẹ̀ lórí Koiki Media, torí ẹ̀hàn kí platform tiwa aláwọn tí wọ́n trust bàbá. So wọ́n ṣe launching yẹn, èmi náà ti donate tèmi níwọ̀nba tágbára mi ká síbẹ̀. So tó bá wá sórí platform wa, wọ́n máa organize ẹ̀. We will launch the book here as well. It's always good to read. Wọ́n ṣe gbogbo ala lè máa ka àwọn ìwé yẹn, but ìtara kan máa ṣe ni pé we will try to highlight. Ẹ mọ̀ pé professor ni bàbá, so he loves writing. Gbogbo history ni gbogbo tá and document the next generation, nítorí by 2030, kí la pé, in another 200 years. Ẹ jẹ́ ká padà sí ká tó play anthem wa. Ní on the 27th of May, a ti agree gbogbo wa pé in another 800 years, that will be 2823. A wà ní 2023 nísìnyí. Níjọ́ yẹn, ó máa ti di 2823. Ìgbà yẹn máa jẹ́ 29th century. Ẹ má bínú because camera yẹn wà pointed at low the whole system, because I just want to be relaxed, so I'm not using the whole software, so I'll be moving my eyes. So kẹ́ máa wonder pé Koiki, kí ló dé tó ń wo bẹ̀ yẹn? Kámẹ́rà kan wà níbí báyìí, kámẹ́rà kan lélẹ̀, kámẹ́rà kan lélẹ̀, kámẹ́rà kan lélẹ̀, kan lélẹ̀. Èmi náà dẹ̀ gbé tèmi sẹ́yìn tí mo fi ń bẹ́ẹ̀ náà ṣe ń wò mí, mi náà ní kí kámẹ́rà mi náà máa kóun náà máa wò yín, oyè yín. Ẹ fìdí kalẹ̀. We could be here as much as I can. I didn't sleep. I thought I was able to sleep, but I couldn't. So, but I think I still have the strength. Ìyẹn mo ṣe tètè bẹ̀rẹ̀ lálẹ́ pé ká lè tètè catch up. It's just 10 o'clock. Fàájì dẹ̀ ni. So ìntàfẹ́ gbéyẹ̀wò ni níbo ni ìran Yorùbá máa wà, Nigeria versus Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí staff wa tí ó lùzì yẹ. Gbogbo owó tẹ fi ránṣẹ́ àti fi ránṣẹ́ sí i, bó dẹ̀ tún ṣe ń wọlé, a máa fi ránṣẹ́ sí i. A dẹ̀ dúpẹ́ fún àwọn tó kù náà àti já nǹkankan láwọn náà lọ́wọ́. Olúkálukú wà happy, at least for now. Mo kí jáyàjáyà lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ silent listener, ẹ̀yin intellectuals.
Ẹ̀yin ọlọ́gbọ́n tí ẹ̀ ń gbé yẹ̀wò, but ẹ̀ dá sí, ẹ fi sílẹ̀ fáwọn àbúrò yín. Dáadáa ò lè jà, ó lábúrò tó dáa. Ẹ̀yin ń bẹ̀rù, ẹ̀ ń wo position ibi tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ nísìn, ẹ̀ ń wo, ẹ fi jẹ́ kí wọ́n fi ìdọ̀tí rẹ́ yín lára. Ẹ má worry, ẹ jẹ́ kó máa fi rẹ́ àwa lára, àwa media, Bàbá Akíntóyè, Ìgbòho, Chief Banji Ayílóge, mo pàdé àwọn náà nínú Zoom, YSDM. Ẹ jẹ́ kó máa fi rí àwa lára, kò matter. But at least ọmọ Yorùbá lọ́rẹ̀ yìí náà, àbí? No problem. Mo rí, mo ń sọ fún Wàlátà lánàá nígbà tó wá kí mi nílé, bàbá wa Ògúnlẹ́sì, ṣé Ògúnlẹ́sì ni bàbá yẹn? Màá lọ try láti mú article yẹn jáde. I don't know whether he travelled with Rishi Sunak lọ sí Washington DC. Ó ti padà sí UK, but wọ́n kàn kankan lórí bàbá yẹn. The last time I saw him was in Ogun State, tí Dàpọ̀ Abíọ́dún gbé bàbá yẹn wá, tí Dàpọ̀ Abíọ́dún, àwọn gaiman ọba, àwọn gaiman governor yín, wọ́n dà pé wọ́n náà fẹ́ ṣe Chicago airport ni. All I can say is that pé bàbá wa Ògúnlẹ́sì lè take over project yẹn easily. He can take over it, but I don't think he's really interested in it because àfi tó bá yẹ pé wọ́n ní relationship tó dáa pẹ̀lú the former governor ìyẹn. Mo sí lórí TikTok nígbà tẹ́ ẹ lọ, wọ́n níyàn máa láti níye numbers kan kíyàn tó ṣe TikTok. Gbà tẹ́ ẹ̀ dẹ̀ bá wa lọ fi nọ́mbà yẹn sí, so I can't stress myself. Ẹni tó bá lè gbé program mi, ẹ transmit ẹ padà sórí TikTok. I am not on TikTok. We are on Instagram, we are on Facebook, YouTube and the MixLR, and any other person can do anything with our video. Mo sọ fún yín pẹ̀lú lo video mi, kò matter many day. Ẹ jẹ́ ká play anthem yẹn ká tó máa wọnú àgbà mi ètò yẹn lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú oríire, a kú gbogbo gbà, kò kúkú ní sú wa. Iṣẹ́ wà orílẹ̀-èdè, kágbéga, kágbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ṣọ̀kan ní kẹjẹ́, ẹ jẹ́ ká tẹ̀síwájú àtòhun. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ á bọ́ sípò ẹ̀tọ́ rẹ. A ti sọ pé àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí Aláwọ̀ Bàbá lórí Mixlr, mo kí ẹ dáadáa Masbi, mo kí gbogbo ẹ̀yin tí Benin Republic, mo kí ẹ̀yin tí Kétu Aláké, mo kí bàbá wa Ọlá Akínyẹmí, Akeem Olúwadámiláre, Ṣẹ́gun Joshua, Ìfẹ́olúwa Olúmídé. So let's leave all these kíkí yẹn sílẹ̀, ká wá wọnú conversation yẹn lọ. Like I said, it's more of Q&A, so I expect you as well to ask question. Ẹ béèrè béèrè. I am not presenting, it's a Q&A. Ẹ̀wọ̀n kọ́, ọ̀tọ̀ ní presentation, ọ̀tọ̀ ní Q&A. Bàbá wa Bishop Adesina ní only Ogunlesi controls and own UK airport for years before selling off and left for US. No, I think he still has a stake in Gatwick Airport. He hasn't sell it off. Ń bọ̀, mouse mi dà? Ọwọ́ mi náà ṣẹ̀ síbi tí So ẹni tó bá mọ ẹni tán pè ní Ògúnlẹ́sì, ẹ má bínú, nobody can see anything, just more of a interaction tonight. So kákọ̀ jọ máa interact ni. Ogunlesi is a very high-end businessman. Maybe we should start with that. But my focus is Yoruba versus Nigeria. So Ogunlesi no. So according to Google, bí ṣe gbà sí pé Ogunlesi Gatwick Airport in 2009, GIP, mo mọ̀ tí yẹn mean, but I find out later, acquired the majority in the London Gatwick Airport in a deal worth one. I've been it's like I'm trying to let you capture that, but it seems you are not seeing it fully. So it might be no, let me just leave it like that. Okay, what I should do, I should have another flag there so that àwọn pé mi ni bàbá tó ń ta flag a dẹ̀ ta sí Nàìjíríà, so kò sẹ́ni kankan tó máa ní nígbà tá à ń ṣe flag, mo wá ta flag fún yín ní Nàìjíríà, nígbà tó jẹ́ pé àwọn diaspora ló ń sanwó flag yẹn. Kò síbì kankan tẹ́ ti máa sọ pé ẹ ra flag ní Nàìjíríà, so kò sẹ́nì kankan tó máa sọ yẹn because wọ́n ní evidence ẹ̀. Tó bá yẹ pé mo ta flag yẹn ní Nàìjíríà ni, orí social media ti dàrú pé, ah, Koiki ṣe bó gba owó flag ọ̀fẹ́ ló sọ pé ó máa máa pín flag fáwọn èèyàn wa nílé, ó tún ṣe wá di onítítà. Wá dúpẹ́ pé a ṣe bẹ́ẹ̀. So at least ẹ lè máa capture yẹn dàbẹ́ yẹn. So I think I can then do this one like that. So I lè capture yẹn, so everything balance, balance, balance. Let's go back to Baba Ogunlesi. So deal yẹn ní 2009, ó worth one point. Máa fi newspaper sí torí movement kò ní move dáadáa. So then fi so 1.9 million, 1.45 ní 2009 lélẹ́yìí o. Ọmọ Yorùbá kan ó wà níbi tó ti ń ṣe deal tó worth £1.4 billion sterling. That is a lot of money. The Nigerian press has given him the nickname "the man who owned Gatwick Airport." GIP also owns Edinburgh Airport. Wow. Which they bought in 2012. And then also the Nuovo Trasporto Viaggiatori, which they bought in February 2018. Which àwọn èèyàn wá ń béèrè, which airports are owned by Adebayo Ogunlesi, a renowned investment banker and the owner of five airports, including Gatwick, Edinburgh, as well as Nuovo Trasporto Viaggiatori? Mo mọ ibi tí yẹn wà. So I think for the benefit of ká lè ní understanding, ẹ jẹ́ kí n ṣe Google search ibi tí yẹn wà. Oh, Italian nìyẹn. So àwọn ò rí pé Nàìjíríà wà láti invest sí. Okay, interesting, interesting. Mo rántí pé mo sọ̀rọ̀ nípa wọn níjọ́ kan. Somebody called me and tried to rectify some things I said or I didn't say. Ẹ má bínú. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀yin olówó, ẹ̀yin traditionally. Tá a bá ń kí pastor, tá à ń kí imam, a gbọ́dọ̀ máa kí ẹ̀yin traditionalist wa. There's nothing wrong to become a babalawo or ìyáláwo. So Adebayo Ogunlesi have commended Governor Dapo Abiodun-led administration for building a world-class airport. Irọ́ ọlọ́pàá ń bẹ̀ yẹn, wọ́n ti build airport yẹn, okay? Ara arọ́ tó máa ń pa Nàìjíríà náà nìyẹn. Ṣé airport tí Ògúnlẹ́sì rí yẹn, ṣó lè compare sí airport táwọn ní? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So it's all about the Q&A. The telephone number is +44 74 04 40 59 17. Plus àwọn kan ní Koiki, but a kì í rí nọ́mbà yẹn tá a bá ti lo software. Ṣe rí, ẹ gbọ́dọ̀ mọ̀ gbà tá a bá ń lo software àti gbà tá a lo software. Tá a bá ń lo software, nọ́mbà máa show lórí screen. Nígbà tá a bá lo software náà, ẹ ń rí. Tá a bá lo software náà, ẹ máa ń rí, ẹ dẹ̀ ń rí nígbà mi. Mo kí bàbá wa Awófájìmí. Bàbá yẹn ó ń béèrè nípa Ìbà Gani Adams. Picture tẹ́ ń rí yẹn, 2018 ni bàbá wa Awófájìmí, nígbà táwọn èèyàn mọ̀ pé mo ní relationship tó dáa pẹ̀lú Ìbà, but I've questioned him so many times on the Yoruba nation and we believe he's still with us. So mo dẹ̀ tún tẹ̀lé wọn dé Àkókó l'Ondo State. Mo kàn go through àwọn pictures yẹn lórí fóònù yìí ni mo kàn decide láti tún upload it. A lot of the job that I've done, tí kò ṣe trip tí mo lọ l'Ondo. Ẹ wo àwọn ọmọ tí a pàdé lọ́nà nígbà tí mò ń ra mọ̀tẹ́mọ́ tí mò ń rà níbí báyìí. Ẹ̀rí pàṣọ Ọ̀túnba Dàpọ̀ Williams yẹn náà ni mo wọ̀. Èmi àti ọmọ tó ń ta àádùn àbí nǹkan kan abọ́lẹ̀ adé ìfẹ̀lélẹ̀ ṣẹ̀rí. So mo sọ fún yín pé èmi yàtọ̀, èmi ò mọ pátẹ́lòmíì, tààrà mi ni mò ń sọ. Mo dẹ̀ knock anybody out, but ẹ má máa sọ fún mi pé máa bọ̀ Nàìjíríà, mo dé Ondo State, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ̀hẹ́n. So bàbá Ògúnlẹ́sìn, a máa padà sọ́dọ̀ wọn lórí Yorùbá Nation versus Nigeria ni mo fẹ́ gbé dání lálẹ́. Mo fẹ́ play fídíò kan tẹ̀dá tí because mo kàn rántí pé bàbá mi àwo wọ́n lo picture mi yẹn 2018 ní picture tẹ́ ń rí yẹn, 2018, nígbà tí bá wá sí London. Mo ṣe interview kan fáwọn ọmọ kan ní Àkókó. Mo bá fídíò yẹn pàdé, mo ń try láti upload ẹ̀. Bọ̀bọ̀ tí ẹ fẹ́ gbọ́n wọ̀nyí, inú party ló ti ń fi ẹ̀dùn ọkàn ẹ̀wọ̀n mí. Ẹ mọ̀ pé táwọn bá ti rí àwọn èèyàn ní party, wọ́n ń géètì gbogbo wọn. Ẹ mọ̀ pé àwọn olówó ló wá láti Èkó, àwọn olówó ló máa ń wá láti Èkó, ló máa wá ṣe nǹkan ní ìdálẹ̀. Ẹ̀yin ọmọ ìdálẹ̀ wọ value yín, mo sorry gan. So ìnà àjẹkù ló máa fẹ́ kẹ́ jẹ. Ẹ gbọ́ fídíò yìí, arákùnrin yìí fi ẹ̀dùn ọkàn ẹ̀wọ̀n mi. Mo ń bọ̀, níṣòro níṣòro bàbá mi. Ó ń fi ẹ̀dùn ọkàn ẹ̀. Is a 30 seconds video, màá ṣe upload ẹ̀ dáadáa. Ní 2018, arákùnrin tẹ́ fi gbọ́hùn ẹ̀ yìí, nígbà tèmi jáde síta, because wọ́n jẹ́ kí anybody wọlé, wọ́n ti inú cage bíi cage lọ́kọ́ gbogbo wa sí. Ẹ̀ mọ̀ àwọn tent ńláńlá, wọ́n dẹ̀ ti fi bouncer káàkiri. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ torí voice yẹn lò gan, ẹ mọ̀ pé inú party la wà, so ìnàmọ́ dẹ̀ gbé proper mic sí lẹ́nu. Ó kọ̀ rí mi ló kọ̀ wá bá mi pé ẹ̀gbọ́n, but máa ṣe bàbá sàlẹ̀ ọ̀rọ̀ tó ń sọ jáde fún yín. Ìyẹn ń jà wọ́n boy boy tó jáde ní secondary school, corper, ó ń ṣọ̀kadà, kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ṣàánú wa, kò sí iléeṣẹ́, kó ṣàánú fún wa, bó tẹ̀ jẹ́ iléeṣẹ́ kó ṣe fún wa. Ìyà ń jà wọ́n boy àgìd. Mo ń bẹ, ẹ mọ̀ pé mi journalist, àní ẹ lè beat mi. Mo ń bí òun fúnra pé ibo la wà yìí, ó ní Arigidi Àkókó. Mo á fi date sí. This was a video. Ẹ má wọrí pé kò loud, n tí ó fi sọ náà ni mo ti sọ yẹn. 2018 October ni arákùnrin yìí ké sí mi pé inú party ta lọ ṣe ni o, àwa lọ ṣòye, ẹni tá ṣòye fún gan kọ́nà fọ́run kẹ Uncle Dàpọ̀ Williams, òun ti kú, ó ti lọ. So kí lẹ fi máa sọ fún mi nípa Nàìjíríà? Kò sí nǹkan kan tẹ́ fi sọ, fàbú ní gbogbo ẹ̀. Olówó máa lówó kú nínú bẹ̀, tálíkà máa ṣe ẹ máa ẹ tálíkà máa ẹ máa kí n ṣe pé kò possible, kò lè work. That was 2018. Ẹ jẹ́ ká tún lọ mú mi wá. Ẹ má bínú. Ok, ó dà pé call kan bọ̀. Ọ̀rẹ́ bishop náà lọ máa ń sábà fi pè. Ẹ jẹ́ gbọ́ bishop, ẹ jẹ́ gbóhùn sókè, bishop.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. God bless you. Yeah, man. Ní orí.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ Manchester, ó dà pé Manchester ti win o ní Champions League. Breaking news yẹn kọ́ wá sórí fóònù mi ni.
Ó prompt ní bíbá ẹ̀ náà, mo rí ń sìn yìí, mo rí.
Èmi náà rí Breaking news ni.
Mo rí. All right. Now, irú èèyàn bí Ògúnlèsì yẹn kò lè wá sí Nàìjíríà. Number one, there is no encouragement látọ̀dọ̀ àwọn politician wa. Wọ́n fẹ́ gbà ní, wọ́n fẹ́ fraud ẹ̀ ni wọ́n ṣe gbé wálé ńgbà yẹn. Máa yẹn dẹ̀ smart, ó smart. Investors lòun, investors òun gọra ẹ̀. Ó rí nǹkan ṣe, ó kọ̀ rẹ́rìn fún wọn, ó lọ, kó padà wá mọ́. Now, irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà to come to Yorùbá nation to assist, ó ń wo, ó gbọ́ information lórí gbogbo nǹkan tá à ń ṣe, but a fẹ́ wò wípé àwọn wo adé, àwọn wo ni wọ́n wà in the, are they up to the class, the standard that they can share understanding reality with? The little táwa tiẹ̀ ṣe yìí, ẹ bàbá ní láti máa correct wọn mistake tó lọ ṣe, tó lọ tẹ disclaimer síta. À ń gbé investors dìde tó máa invest sí nǹkan tó máa create iṣẹ́ fáwọn ọmọ Yorùbá. Ẹ wo ẹ máa tẹ gbé jáde tó sọ̀rọ̀ yẹn, graduate ọ̀kadà ló wà. À ń lọ ní grassroots to grassroots, educating the youth the advantage. Fúlàní wọn kàwé, but they are good economists, and I've been able to experience widely pé a lot of Yoruba are illiterate. By moving and relating with the from grassroots. So gbogbo bá ṣe ń pariwo àwa nígbà wa, we are using past glory. Things has changed. Wọ́n ti bà educational structure and system àwọn èèyàn wa jẹ́. So we are trying, just like the North has put the economy of Nigeria into the hand, I mean, àwọn Fúlàní ti gbé economy Nigeria lé àwọn North, àwọn Fúlàní lọ́wọ́. They may not be educated, but they know economy. Àwọn olókùn the exchange business. Ẹ máa rí mi kò lè sọ òyìnbó, aṣọ tó wọ̀ lásán. Àbókí tí ò lọ school, pẹ̀lú gbogbo ìwé táwọn èèyàn wa ń kà, agbèrò náà fi ń ṣe agbèrò, tout, and they cannot, they are living from hands to mouth. We are trying to hand economy into the hand of our people, but àwọn kan ṣe bí, but thank God Baba has correct that. Baba talk with them and we continue what we are doing. But there are many investors who would have loved to join and sponsor and be in Yoruba, pay the tax to Yoruba. But wọ́n wo àwọn wo ló wà ní Yorùbá, are they up to the brain standard? Ṣá ṣe báwọn náà ń takora, àwọn náà ń já àwọn yìí, àwọn kan náà ń du ipò ìgbàlú, àwọn kan ti ń du gate authority fúnra wọn. So these kind of things will not allow technocrats to come into the struggle. And it is because Nigerian system has corrupt the Omoluabi of the Yoruba people that we have. So our people need to change first. We need to change from inside. Ká máa bára wa sọ̀rọ̀, ká máa yí padà. The appropriate thing, the right thing we need to do. It doesn't matter the age or the position you take. That pride of position should be disinfected from people. Pride of Position, pride of certificate, I am this, I am professor this. Your professor is useless if it has nothing to do to improve the society. Kí ló fi ṣe? It's ordinary pali. Òyìnbó, that's why òyìnbó doesn't value the school or the education you have here. They don't value it. So all those pride, we should humble ourselves. We should humble ourselves and see how we can build ourselves, build our institutions, build our land. Kí ló gbà wá kí ká fúnra wa ní iná? We don't need to just go and build one gigantic power plant kí gbogbo everywhere níná. We need to start from, is it street to street? Is it local area to area? Is it local government to kí street mẹ́ta tiẹ̀ níná kán níná for uninterrupted? Ká bẹ̀rẹ̀ látòrí yẹn pé a fẹ́ bẹ̀rẹ̀ lórí street mẹ́ta, uninterrupted power supply, kí ẹ máa lọ ń bẹ̀ náà, ká máa wá replicate ẹ̀ sí gbogbo ilẹ̀ wa. These are simple simple way. Ó ní interview kan tí mo mú máa ẹ wá láti Lithuania, àwọn ìlú tó break away from Russia. Wọ́n ní lọ́fẹ̀ẹ́ lófò náà ní Russia náà break away. Nígbà tí gbogbo wọn break away ẹ̀, làwọn náà fọ opportunity ẹ̀ break away lọ́fẹ̀ẹ́ lófò lọ́dọ̀ wọn, Lithuania. Wọ́n nígbà tó break away, Russia cut gbogbo power supply ìlú wọn àti benefit tí wọ́n ń jẹ lára Russia tẹ́lẹ̀. Wọ́n cut it away. So they have a country without power supply. But how did they do? They began to do things for themselves, giving opportunity to everybody. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n ni Yorùbá sọ pé a fi dálẹ̀ Ifẹ̀. Kí ló dé nísìnyí tó jẹ́ pé ọmọdé wọn aláwọ̀ ọmọdé kankan gbọ́n mọ́, àgbà nìkan ló ń láti gbọ́n? Ọmọdé tó ọmọ gbọ́dọ̀ gbọ́dọ̀ lọ́pọlọ, àgbà nìkan ni. So we cannot grow that way and we cannot attract reasonable or meaningful ideas that way. We can't move forward that way. We will always be having hypocrites around us if that path we want to follow. So I will stop there. Thank you very much.
Ẹ ṣé gan ni. Couple of things I picked there. Mo kí you don't see Igboho. Báwo ni Princess? Ẹ̀dẹ̀kú ìjáde àná, àdẹ̀dúpẹ́ fún àṣeyọrí tó ń lọ ní ọ̀dọ̀ yín lọ́hùn. Bá ń kí baby mi dáadáa àti Princess, kò dẹ̀ bá ń tọ́jú èèyàn mi náà lọ́hùn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ìtọ́jú ní gbogbo ìgbà. Mo kí ìyàwó Kentos. Technocrat was mentioned, technocrat was mentioned there. Like I said, this is a Q&A, so I expect as many everybody to participate in it as well. But Mama Law in between, we actually picked from Ogunlesi. Is a Yoruba man, even bàbá tẹ̀sán fún yẹn nígbà tó bá ń gbọ́ Ògún, Ògún ò kì í ṣe orúkọ òyìnbó, but mo ti mọ meaning ní GIP yẹn ní ó ti di mo wà lórí péjì UK Prime Minister ní on the 7th. Tẹ́ bá rántí program tí mo ṣe ní on the 7th, I think I mentioned something to do with him, but mo reference ọ̀rọ̀ tó sọ nípa ẹ̀, but mo ti mú article yẹn jáde. The UK Prime Minister wọ́n post lè sórí. I talked about the 14 billion tí Rishi Sunak lọ raise jáde láti US pẹ̀lú àwọn investors, just as Bishop mo wá compare pẹ̀lú Tinubu pẹ̀lú àwọn director Exxon Mobil tó wá lọ bá ní Rock, tí Tinubu sọ fún wọn pé from tó ní inter replicate. Let me bring the Exxon Mobil. So let me just have something, kí n máa kọ́ my guest. Mo kí yín, ẹ̀gbọ́n mi Alaba. So Exxon Mobil is a very powerful organization, corporation la máa pè é. Exxon Mobil is a corporation, is an American multinational oil and gas. Nigeria ní bọ̀kúbọ̀kú oil and gas. Àwọn ìbílẹ̀ ní the oil and gas yẹn.
Àwa kẹ̀rẹ́ bí àwa bá nídìí àbá nídìí, as long as tá a bá ṣàti serve wọn níta in the little capacity olúkálukú bá ń ṣe, it doesn't matter. You could be a footballer, you could be an investor, you could just be an activist like me, or you could be a news presenter, you could be anything, or you could just be an helicopter pilot. All the time ni máa ń gbọ́ wọn. So mo fẹ́ padà sí Rishi Sunak. So ní June 7, ó ní the US firms announce a, mo kí ẹ ṣé gan, Mr. Friday David Wasiu, mo kí ẹ Bọ́lá, Mr. Bọ́lárinwá, mo kí gbogbo yín ní Ekiti State. The US firm announced a £14 billion of new investment wá sínú UK. That literally mean, mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà DZ123. That literally mean that 14 billion yẹn, by the time tó wó yẹn, kò ń ṣe cash ló máa gbé wá, investment ló fi gbé wá. Kò síyàn kankan tó ń fúnyàn kan ní owó. Ìlú tó bá dẹ̀ ti ń print owó, pound sterling lénìí lọ sí Nàìjíríà, ó tútù gùnkè lọ sí nine, ṣé 955 ni mo rí? So it's actually 955, bíi 955 or 960. Tó bá yẹ pé mo fẹ́ rà á pé kí n send ẹ̀ padà wá sí UK, ó máa cost mi ní ₦985 to £1. So tó bá yẹ pé mo ní náírà nílé, mo fẹ́ kó bá mi send ẹ̀ padà wá sí UK, mo ní ìdí ní pounds, màá rà á ní £985. So literally owó yẹn ń sún kẹ́kẹ́kẹ́, ó ń sún lọ sí ₦1,000. Mo rò kó máa tó December kó tó tó ₦1,000 yẹn, kò dẹ̀ lè wálẹ̀. Ìdí tó ṣe lè wálẹ̀ ni pé Tinubu ò mọ ibi tó ti fi rí owó tó fẹ́ fi run government ẹ̀ nísìn. Ó ń wá owó gan, ó ní ìdówó tó pọ̀. So n tó dẹ̀ máa ṣe nísìn ni pé ó fi cut ibi tí owó máa ti jáde tó jẹ́ bí waste. One of them is the subsidy. Everybody knows it's just a crime. Kò sí nǹkan kan tó ń subsidize. Nobody's enjoying it. Mo kí bàbá Michael Tèmítọ́pẹ́. Ẹni tí bàbá dárúkọ, ẹ má fi ṣèbínú. We just mentioned the names at random, so there's no need for you to be angry, upset. Kò dẹ́n ṣe pé we are picking people at preference. I pick people at random when I see you there. Mo kí bàbá Olúwatọ́lá Adébánjọ. Yoruba Nation is not just Yoruba Nation on the social media. It needs a lot of education. It needs a lot of people to understand the purpose and the reason why we are asking for these. I mean, mo ní tó bá yẹ pé Tinubu bá rí àwọn tó lè bá gbé £14 billion investment wá sínú Nàìjíríà, there is probability pé ìwọ tó ń gbọ́ mi lálẹ́ yìí, tó bá channel owó yẹn dáadáa, because àwọn kan máa tún dá padà, wọ́n fún yàn lówó. Kò sí investors tó máa ní ẹgbàá £14 billion. That will be crazy. So what investor does is wá lọ wo Ondo State, irú bàbá tó ń complain yẹn, wá wo ibi tí wọ́n lè set up nǹkan kan sí níbẹ̀. But problem tó máa ń ní ni pé irọ́ tó ń fún àwọn impression ni pé federal ni wá. But tí investors bá dé Ondo State, tí federal government negotiate pẹ̀lú ẹ̀ pé ẹ má bọ̀, tẹ bá ti dé àtẹ́kẹ́ yín, ṣe mọ̀ pé by the time tí wọ́n máa fi dé Ondo State, situation yẹn máa change lẹ́sẹ̀kẹsẹ̀, because Ondo State náà fẹ́ lo power tiẹ̀ lé wọn lórí, either through the tax system, either through the law, òfin tó wà nínú Ondo State. So Ondo State máa wá sọ fún investors pé federal ló bá sọ̀rọ̀, èmi ò mọ̀ tó bá federal sọ o, but àwa la ní land tẹ́ fẹ́ lò. That mo kàn ń lo ilẹ̀ Yorùbá ni, a replicate to the 36 states of the Federal Republic of Nigeria. But by the time tí wọ́n máa fi wá bẹ̀rẹ̀, okay, a fẹ́ invest, if care is not taken, kí ni investors fẹ́ ṣe? Ó ní di 2,000 acres of land. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ gbin pineapple. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ make sure pé pineapple yẹn, wọ́n sọ di pineapple juice. Ó fẹ́ make sure pé pineapple juice yẹn, yàtọ̀ sí pé ó fẹ́ tà sínú market Nàìjíríà, which apọ̀, we are 200 million, whether o lè mú o lè mú kò matter.
Àwọn tó máa mú máa wà. Tó bá lọ sí club nísìn ní gbogbo Lagos State, kò ń ṣe gbogbo Lagos, but láwọn highbrow area, wàá fẹ́ lè rò pé Amẹ́ríkà ló wà, láwọn mọ́tò ńlá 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 tó máa gùn, tó máa impress ara wọn, tó yẹ pé lòmíì tó fi ń pa family ẹ̀ láti fi dípò fi ra Maybach, ó fi ra big car, ó fi ra Range Rover. Whereas ní UK, I mean, Range Rover mo lè ní, mo ní láti rà gbà tí wà látàtà ń sọ̀rọ̀ níjẹta wa, àná rather, kò ń ṣèjẹta, àwa ń sọ̀rọ̀ nípa you can get a Range Rover, I think about 2014 or 15, o lè get it for about £14,000, but o lè má ní láti ra Range Rover, o lè gbé ní courtesy just for 2 days, kò kọ̀ lọ fi sáré ṣe wedding ní outside London, kó tún dá padà, kó dẹ̀ máa ṣayé ẹ̀ lọ, so that burden ò ní sí ní ọrùn ẹ. Ìdí tí mo máa ń sọ pé kò ń ṣe pé àti wa mọ́tò kan ní problem fẹ́mi, but mo kí Ìyálájé lágbára Elédùmarè, next week Saturday a máa wà lórí program pẹ̀lú wọn, so kí gbogbo yín kẹ́ máa prepare fẹ́mi àti Ìyálájé ní next week Saturday ní aago 7. Ẹ má gbàgbé, èmi àti ẹ̀gbọ́n mi Michaela lájọ máa wà níbẹ̀, àjọ máa gbé ọ̀rọ̀ yẹ̀wò. But lálẹ́ kí ọ̀nà ní mo kàn ń gbé ọ̀rọ̀ yẹ̀wò láti kí ló ń pè ní Nàìjíríà, kí ló dé táwọn investors ń sá fún Nàìjíríà, àti pé tí Yorùbá bá gba full autonomy tí bàbá Akíntóyè tó sọ fún wa nínú àtẹ̀jíṣẹ́ tí a send sí Bọ́lá Tinubu pé ó better kí àwa Yorùbá ká gba full. Tó bá lọ sí page 6, page 6 yẹn sọ fún wa pé àwa Yorùbá a ti decide pé a fẹ́ negotiate pẹ̀lú Nàìjíríà. Kí ni tó dé ta ṣe fẹ́ negotiate pẹ̀lú Nàìjíríà? Ṣé Nàìjíríà yẹn, ṣé ó ń ní wá lára ni? Mo kí ẹ̀gbọ́n mi the real non. Ṣé kò ṣàǹfààní fún wa ni? Ṣé Nàìjíríà yẹn, ṣé ó upset wa ni, àbá kan ń bínú sí Nàìjíríà? No, literally Nàìjíríà, mo sọ fún yín, mo mọ̀ pé audio yẹn ò clear dáadáa, ìyẹn fídíò alàgbà tí mo fi wọ̀nyí, that was 2018. Mo mọ age ẹ̀, but tí bá wò lọ wò bọ̀, as at that time, máa yín ẹ̀gbọ́n yẹn ti wà níbi age 30 something years old, between 30 and 40 ní 2018. Mo mọ̀ pé kò jáde dáadáa, but màá bá ẹ sọ nǹkan tó ń sọ. Ìyà ń jẹ wá gan, ìyà ń jẹ àwọn boy boy tó jáde ní secondary school, corper. Ẹni sùúrù, mo kàn ń ṣajá náà sí ni. This was 2018. Corper ń ṣe ọ̀kadà, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kọ́ bá wa ṣe iléeṣẹ́ now, investors fi ṣe iléeṣẹ́ lóòótọ́ sí Ondo State ní Arigidi ní àkókò tèmi lọ yẹn. I saw it is a beautiful place, the serene, the environment, the youth are ready, they are agile, iṣan lòmíì tó bá ní kókò máa ṣe kọ́ training kó jẹ́ truck driver. But mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lọ, mo ní by the time tí investor bá ti invest, let's say probably about, because when we talk about £14 billion, owó tó pọ̀ ni. So investors kan máa wá ní òkè nínú 14 billion yẹn, àwọn ready láti invest £10 million sí Ondo State. Ṣẹ́fìpọ̀ máa rí returns owó wọn padà? Ǹjẹ́ rò pé tí investor bá gbé, because 2018 ni aràgbà yìí ń complain fẹ́mi nígbà tí mo lọ sí Arigidi ní Ondo State pé àwọn bọ̀yì kò ṣiṣẹ́, apá wà, wọ́n ń sùn, wọ́n ń jí. Mo fi dárúkọ ìlú kan, ìlú yẹn, lára àwọn tó wà níbẹ̀ ń sọ fún mi pé àwọn obìnrin pọ̀ tó máa ń ṣe late, tó máa ń ṣe night job, wọ́n máa ń lọ sí factory. Factory pọ̀ nílùú yẹn gan, factory pọ̀ gan níbẹ̀, they produce a lot of things. But ìdí tí àwọn ò ṣe ní factory is because wọ́n allow investors kó wá sínú system wa. So what we have are local people to come produce the little little.
Mo kí ìyàwó àbọ̀ olówó. Little little ni wọ́n wá ń ṣe, wọ́n ò ṣe ní large scale. Ẹ̀rọ àwọn ìyá yẹn tó ń yan gàrí, ẹ̀rí wọn àmárìn wọn. Ìgbà míì ọmú yẹn ti dálẹ̀, wọ́n ti bímọ. Bí gàrí tó tẹ̀ máa ń ṣe yẹn ló jẹ́ kí gbogbo kinní ẹ̀ wálẹ̀, ọ̀ bóyá wọ́n ti kọjá éjì tí bọ̀tàbára àwọn sisi lóge míì. But àwọn sisi lóge yẹn ò fi ṣe iṣẹ́ táwọn ìyá yẹn ń ṣe mọ́, because wọ́n ò rí future nínú gàrí tó ń yan yẹn. But bẹ́ẹ̀mi bá fẹ́ lọ ra gàrí ní Peckham nísìn àbí ní Lewisham, ó léye tó ń cost mi. Kódà gàrí míì tó bá jẹ́ kò dàbí gàrí Ìjẹ̀bú. Ẹ̀rọ àwọn pàwọ́ Ìjẹ̀bú like gàrí gan. Ǹjẹ́ sisi ológe tí ó ń avoid láti máa yan gàrí, ǹjẹ́ tó bá package that program tí investors bá key in pé okay, 2,000 acres land yìí, a máa fi gbin cassava. Mo kí mummy mi Tómi Lọ́lá, Ọlọ́run bá wọn pẹ̀lú adúró tì yín. Mo kí gbogbo ẹ̀yin medical staff káàkiri ní gbogbo ilẹ̀ abroad tí ẹ ti ń bá wa ṣiṣẹ́ takuntakun fún humanity sake. So man tó ń complain yìí, by now, 2018 tí mo lọ sí Arigidi yẹn, how many years after that? 2019, ó dọdún kan. 2020, ó dọdún 2. 21, ó dọdún 3. 22, ọdún 4. 23, ọdún 5. So literally, tó bá yẹ pé investors fẹ́ lọ sí Ondo State, by now ó yẹ kí operation ti bẹ̀rẹ̀ l'Ondo State. By now ó yẹ kí operation ti bẹ̀rẹ̀. Má dẹ̀ fún yín example. Mo pàdé àwọn ọmọ kéékèèké kan ní Arigidi yẹn náà. Ó likely kí audio tí wọ́n yẹn clear dáadáa. Nígbà adébẹ̀ ní a day before the party, òru la wọlé, bí almost 1 o'clock. Nígbà tá a máa fi dé Arigidi, ilẹ̀ ti ṣú gan. Àkọ́kọ́ lọ sí palace ọba Àkókó. Èmi ti pàdé ọba ní London rí, so a lọ kí wọn níbẹ̀ kó tó wá sọ pé kó mú wa lọ sí hòtẹ́ẹ̀lì tó fi wá sí. Kò ní standard kankan. Wọ́n tẹ̀ wò pé àwọn tó ń bọ̀ tí wọ́n dẹ̀ fi gba gbogbo rooms, àròmí gbóná lò áyán ní yàrá tó fi mí sí, ó kàn ń lọ tó ń bọ̀. Ẹ̀dẹ̀mọ̀ pàwà tàbá wá láti abroad, we are very very sensitive. Mo dẹ̀ bẹ̀ yín tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ bá wà lórí status mi ti fóònù studio line wọn náà, girls méjì kan, wọ́n mọ̀ pé bí aláǹgbá bí nǹkan kan wọnú ọbẹ̀ tó ń jẹ, àwọn ọ̀dẹ̀ mọ̀. Àwọn méjèèjì ti kú nísìn. These are part of the problem tí mo sọ pé Nàìjíríà wà develop rárá, because mo ò lè sọ pé kò sáláǹgbá, kò dẹ̀ sáwọn nǹkan tó ń crawl, but láti ọjọ́ tí mo ti dé London, mo rò pé ara lé kan bí a torí bíbá jẹ́jẹ́ bí olótùtù. But tí Nàìjíríà náà bá dé standard kan, tó bá yẹ kó ti dé standard kan, automatically kò jẹ́ ká kọ̀ máa rí nǹkan kan tó máa crawl káàkiri gbogbo ara lé, because a ti wà to the start. Àwọn kinní yẹn á wà nù gbó lóòótọ́, but kò likely kó crawl lára lé, aláǹgbá kọ́ máa crawl. So kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ àwọn méjèèjì yẹn. Nígbà tó máa jí, nígbà táwọn èèyàn máa wọlé lọ bá wọn nínú yàrá tó sùn, wọ́n ti kú. Wọ́n wá realize pé oúnjẹ tó jẹ yẹn, nǹkan kan ti wọnú oúnjẹ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó ń gbélé face me I face you, àwọn kinní yẹn náà máa ń smell. So there's a lot of problem in that country. Hotel tó fi mí sí, hotel yẹn tẹ̀ ṣe é kó rárá. Àwọn ọmọ tí mò ń sọ yẹn lélẹ̀, ẹ nífẹ̀ẹ́ Yorùbá tó mi bí ṣe sọ pé mo nífẹ̀ẹ́ Yorùbá. Èmi mo come to the lowest level of the people nígbà tí mò ń lọlé. Ọmọ nílé ni ó wọnú oúnjẹ wọn. Ok, àtàláǹgbá àtọmọ nílé kò yẹ kó wọnú oúnjẹ èèyàn tó bá yẹ pé wọ́n ń gbé ní proper structure, tó bá yẹ pé wọ́n ń gbé ní proper accommodation. Àwọn ọmọ tí mò ń sọ yẹn lélẹ̀. This was myself with them in Arigidi. Tó bá yẹ pé mo fẹ́ exploit, mo mọ tí máa ṣe nígbà yẹn tí máa fi exploit àwọn ọmọ yìí.
By bringing it on the social media, kí n lè sọ pé wọ́n ní ìdòwò, kí n gba owó gbẹgbẹgbẹgbẹ, kí yẹn wá sá lọ. Ṣé àwọn pé irú èní báyìí tí mo wá jáde báyìí, tí àwọn ọmọ yẹn bá ń rí mi lórí social media, ẹ̀gbọ́n tó sọ fún wa pé òun máa bá wa lọ raise owó, that shows that I've kept, mo ò nílò tọ́, but I've kept my integrity before Yorùbá Nation. Mo mọ tí mo lè wá sọ ní fáwọn èèyàn níta. Ẹ jẹ́ a gbọ́ fídíò tí mo ṣe pẹ̀lú àwọn ọmọ yìí.
Ní 27 of October 2018.
I always put date because in tó ń pè ní journalist nìyẹn. Lè ní record pé in tó ṣe ó wà in detail. Ẹja at least ó rà pé lè máa clear ju hotel tó fi mí sí. Opposite hotel yẹn ni mo ti, ẹ mọ̀ pé mi ti jáde láàárọ̀, mo ti tètè jí láàárọ̀ nígbà tí ilẹ̀ ti mọ́, mo ti bọ́ sójú títì. I was excited, inú mi máa ń dùn because àwọn nǹkan tí mo rí yẹn, mo ò rí that kind ní London, àfi ó dìgbà tó bá dé outside London. Mo ní mo fẹ́ ṣe farming gan pé kán fún mi láyè pé kí n bá wọn máa harvest. Wọ́n ní mi ò ní work experience, tí ilẹ̀ kún ní ilẹ̀ Yorùbá tí mo lè fi ṣiṣẹ́ tí mo ní. Ṣé mo ní, ṣé ẹ fi pé máa ní the work experience bá wá sí Nàìjíríà nísìn tí mo ní mo fẹ́ ṣe farming? Kò possible. Ẹ jẹ́ a gbọ́ táwọn ọmọ yìí sọ. This was 2018 with date and time.
Ní 27 of October 2018, the time is exactly 7:54 a.m.
Mo sọ time, mo ní 7:54 a.m. láàárọ̀. Mo sọ fún yín pé èmi ni last man standing lórí Yorùbá Nation, èmi nìkan ni last man standing. Ẹ jẹ́ follow nǹkan báyìí.
Àwọn àbúrò mi méjì ní ìlú.
Kí ni mo pè wọ́n? Mo ò náwọn ọmọ ìlú. Mo ò sọ pé mi tí mo wá láti London, mo wá fojú commonize wọn. Mo ní àwọn àbúrò. Ṣé mo mọ̀ wọ́n rí? Mo mọ̀ wọ́n rí náà. Mo ní àwọn àbúrò mi méjì, àbúrò ni mo pè wọ́n. In tí kò yí ọ̀pọ̀lọpọ̀ yín, bàbá Akíntóyè wá ní our beloved brother fún Tinubu. Àwọn kan wá ní àwọn ti sọ bẹ́ẹ̀ pé a fẹ́ endorse Tinubu. No, ṣé enemy wa ni Tinubu? Tinubu is not our enemy. Tinubu is not our enemy. Tinubu kò ń ṣe enemy wa, but ìrìn àjò tóun fẹ́ rìn, mo kí àwọn Koiki Media team, ọ̀nà tóun fẹ́ gbà, mo kí bàbá Rotimi Ezekiel Waris Jinadu, mo kí ẹ, mo kí àwọn Tómilọ́lá lẹ́ẹ̀kan sí, mo kí wà pẹ̀lú ẹ̀wà tí Yèyé Oge, mo kí daddy wa Sam Dayo, mo kí bàbá wa Chief Banji Ayiloge, mo kí CSI. Mo ní àwọn àbúrò mi, mo kúkú mọ̀ wọ́n rí tẹ́lẹ̀. So why then tí àwọn kan wá ní ká má pe Tinubu lábúrò wa àbí bàbá wa àbẹ́gbọ́n wa? Kò ń ṣe bàbá fún bàbá Akíntóyè, àbúrò lòun jẹ́, brother ló jẹ́. Let's continue with that video.
Tí a wà yìí, àwọn fẹ́ káwọn dárúkọ ìlú tá a wà.
Mo ní mo fẹ́ jẹ́ káwọn dárúkọ ìlú tá a wà, sódà kó má dàbí àtẹ́ pé mi ni mò ń kàjọ àwọn èèyàn pé nínú fídíò yẹn ní 2018, àwọn ọmọ ìlú fẹnu wọn sọ. Ẹja gbọ́n tán sọ lọ. 4 minutes ní fídíò yìí, a máa analyze ẹ̀. Ǹjẹ́ ẹ feel pé by the time tá a bá gbọ́ fídíò yìí tán, investors tó bá wọnú Arigidi yẹn, number one, ó gbọ́dọ̀ ṣe títì, torí pé tó bá ní 2,000 acres of land tí federal government ti lọ bá wa negotiate láti ta pé kó máa bọ̀, tí governor ṣe títì, tí governor bá jà, do you think that that investors will be able to get their money after tó bá ti invest over £10 million lára 14 billion? Ìdí tí wọ́n ṣe fi wá Nàìjíríà nìyẹn, ìdí tó ṣe máa UK nìyẹn. Màá sọ̀rọ̀ nípa Ògúnlẹ́sìn. Mo ti mú article yẹn jáde because quote from US businesses. So Bishop Adesina was right. Bàbá Ògúnlẹ́sìn kò ń ṣe UK ló base, US ló wà, because wọ́n fún mi ní quote from US businesses nínú article tá a máa kà yìí, and I can share the link fún ẹ. Má bínú, ẹ̀ tá wà lórí Facebook, wọ́n jẹ́ ká post nǹkan kan sórí ẹ̀ in terms of comment section.
So in case tó bá fẹ́ wo article yẹn o, mo ti post sórí YouTube, màá dẹ̀ post ẹ̀ lọ straight sórí Facebook mi again. Màá wá kọ bí tí gbogbo bí tí Ògúnlẹ́sì ti sọ̀rọ̀ as a business person. Mo ní ti sọ yẹn nísìn, but màá post ẹ̀ lọ sórí Facebook méjèèjì so that nobody is ẹ̀yin tẹ́ wà lórí kan ṣe ní comment o, ẹ máa láti lọ. Mo sọ fún yín pé when it comes to the diplomacy, the foreign, international, ibi ìbàlẹ̀ tí máa gbọ́, kò ń ṣe pé mo fi ń dẹnu, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Other areas, àwọn sisters wa tó kù àtàwọn medias wa, àwọn á máa treat ẹ̀, èmi á máa bá yín treat the relationship that we can have with the world. Ẹ jẹ́ n padà lọ sọ́dọ̀ àwọn brothers mi.
Àwọn dẹ̀ mọ ìlú jèmi lọ, àwa wá bá wọn ṣe nǹkan ní ìlú ni. Ẹni tí mo fi béèrè ni pé kí ni orúkọ yín? Mo gbọ́.
Ṣá ti sọ orúkọ ló? Ok, mo ní interrupt again, màá kàn jẹ́ kí fídíò yẹn kó lọ without any interruption.
Ní 27 of October 2018, the time is exactly 7:54 a.m. Ẹ rí i pé àwọn àbúrò mi méjì ní ìlú tí a wà yìí, àwọn amúfẹ́ káwọn dárúkọ ìlú tá a wà because ọmọ ìlú lẹ́yìn, àwọn dẹ̀ mọ ìlú jèmi lọ, àwa wá bá wọn ṣe nǹkan ní ìlú ni. Ẹni tí mo fi béèrè ni pé kí ni orúkọ yín? Mo gbọ́. Ẹ̀hẹ́, ẹ̀yin kọ́? Blessing. Nígbà tí mo rí yín ní àárọ̀ yìí, mo rí pé mo súnmọ́ yín. Mo fẹ́ wá béèrè, ẹ náà ń lọ sí ìta fẹ́ mọ̀ nísìn ni pé kí ni ẹ fẹ́ kí ọ̀ kí ni tí ìjọba lè ṣe fún irú oko tẹ̀yìn ń lọ yìí, àti pé kí ni orúkọ ìlú tí a wà yìí?
Nǹkan tí ìjọba lè ṣe fún àwa àgbẹ̀ tó pè wá ní pé kó jẹ́ kí nǹkan àgbẹ̀ tó tà, owó lè wọlé láti fi ṣiṣẹ́ o. Wọ́n lọ sí Àbújá, irú ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n lè fún wa lówó àti ra ilẹ̀ láti fi gbin ọ̀gẹ̀dẹ̀, ká lè fi bá àwọn èèyàn, ká lè bá wa ṣe, ká lè fi gbé nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀ yẹn.
Kí ni àwọn nǹkan tó jẹ́ nǹkan ìgbìn tó jẹ́ nǹkan tó jẹ́ ti ìlú gangan níbí báyìí àti
Obì.
Ok, tí mo wá fẹ́ mọ̀ nísìn ni pé ẹ ní kíjọba fún yín ní owó, kó dẹ̀ ràn yín lọ́wọ́. Kí ni àwọn nǹkan míì? Because ó lè má jẹ́ pé owó nìkan, kí ni nǹkan míì ẹ ṣe?
Ẹ rí pé èmi interrogate wọn because every person in Nigeria expect pé owó lè máa fún àwọn èèyàn. No, you don't give people money. Mo sọ lẹ́ẹ̀kan pé investors ò ní fún yín lówó, ó máa create the enabling environment. Enabling environment yẹn lẹ́ẹ̀rí nínú Nàìjíríà in the last 24 years pẹ̀lú democracy tó ń lọ ṣe fún yín. This was 2018. Ẹ jẹ́ ká continue.
Training kọ́ dá yín lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tẹ́ ń lò.
Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ mẹ́ẹ̀, mo ní ẹ̀yin béèrè owó, ǹjẹ́ ẹ béèrè training? Ṣé mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn máa lọ sí school? Ṣé mọ̀ pé àwọn ọmọ yìí tó wáyé pé in the last 5 years a proper investor wọnú that area, àwọn ọmọ yìí á ti di another Bill Gates. Ìwọ ṣẹ̀ wá ń sọ fẹ́mi ní 2023 pé Nàìjíríà máa dá ṣorí pé ọ̀rọ̀ yẹn kò add up, because èmi lọ sí grassroots, mo béèrè ìbéèrè, àwọn ọmọ yẹn ní kó fáwọn lówó káwọn no, àwọn ò ní ìdówó. Investors ò ní láti fún yín lówó. N tí investors máa ṣe ni pé, ṣé mọ bó ṣe lè gbin kínní, àwa train yín láti lè lo mechanized farming. Gbogbo títì tẹ́ ẹ̀ ń wò lẹ́yìn yìí tí ó rí jágajàga, wàá build it á di two two lanes, because àwọn ọmọ yẹn jẹ́ kó yé mi nínú fídíò yìí tá a máa gbọ́ pé àwọn tractor ò ní lè gba bíbá kọjá nítorí pé àwọn títì tẹ́ ń rí, títì ọ̀dà yìí, 1960 ló ti ṣe gbẹ̀yìn nígbà regional government. Àwọn títì tẹ́ ń wò lẹ́yìn wọn yìí tó ní ọ̀dà díẹ̀, ẹ rí pé ọ̀dà yẹn ti ń parẹ́. Títì 1960 Táwọn bàbá Awólọ́wọ̀ ṣe nígbà regional government ló ṣì wà níbẹ̀. Let's continue.
Kí ni nǹkan míì tó tún jẹ́ pàtó yàtọ̀ sí nǹkan tẹ́ ti dárúkọ fún wa yìí?
Àwọn náà ní kọ́ bá lè ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn yẹn náà dáa.
Ẹ á tó bí ọdún mélòó nísìnyí tí ń bá wọn ṣoko ní àdúgbò yìí?
Ìkànnì ọdún 5.
Ẹ ṣe ẹ bá lọ́wọ́ àwọn òbí yín ni? Òkè, ẹ ṣé gan ni o, àmàrí yín bá o. Ẹ kí lẹ wá fẹ́ fi ránṣẹ́ sáwọn ọmọ ìlú tó ń gbé lẹ́kọ̀ọ́ àti tó ń gbé lẹ́yìn odi? Màá bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ni àǹfààní tẹ́?
Mo ń bi wọ́n pé, so now, ó ṣeé ṣe káwọn ọmọ ìlú kọ́ wò yín, kí lẹ fẹ́ fún wọn? The question is, Nigerians are waiting for one kind of miracle to drop down and build Nigeria without the system. Let's go and listen to what the quotation from US businesses, but ó pọ̀ akọ̀mọ́mú ti Ogunlesi. Adebayo Ogunlesi, the chairman and the chief executive officer of Global Infrastructure Partners. Ẹ mọ̀ pé mò ń sọ lẹ́ẹ̀kan pé kí ni meaning GIP is called Global International, no, Global Infrastructural Partner. Ogunlesi controls multiple airports around the world. But as a Yoruba man, kò rí ilẹ̀ Yorùbá láti lọ invest sí because it's a shit hole under Nigeria. Nigeria yẹn gangan ló ń sá fún. Kò ń ṣe pé kò ń bàbá yẹn láti fẹ́ invest sínú ilẹ̀ Yorùbá, but that brand, ṣẹ́rí brand Nigeria, ó ti ní danger. Ẹ forget about Dangote 19 billion project. Dangote need yẹn láti fi suck crude oil, nítorí pé wọ́n ti realize pé ṣẹ́rí gbogbo subsidy yẹn, wọ́n ti mọ̀ pé subsidy máa tán, so they need to prepare another ground. Wọ́n ní láti shift mind yín kúrò pé subsidy, subsidy. Ẹ mọ̀ pé tó bá fi dé 2 months nísìnyí, 3 months, àwọn Nàìjíríà tẹ̀lé náà ti subsidy mọ́. By the time the Dangote Refinery goes into full operation, it takes over and Nigeria will never have any refinery again. Tinubu cannot revive those refinery tó wà ní mẹ́rin ta ní. So the project tí ẹ̀ ń rí ti Dangote yẹn is another slave fún every Nigerians because they need that to continue to deceive as many of you. Àwọn ọmọ wa tí a gbọ́hùn wọn yìí l'Ondo State, I've not been able to get in touch with them. Nọ́mbà ọ̀tọ̀ tẹ̀ fi sílẹ̀, bí a ti bá try nọ́mbà yẹn lọ́la tó bá lọ, I don't know whether the number is still going or not. I didn't even get back to them anymore. I am sure their life has not improved as much. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó sọ. Ọ̀rọ̀ bí owó bí owó ìṣá ni wọ́n ní káwọn ọmọ ìlú wá fún wọn lówó. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin diaspora, ṣé ẹ ti pump owó sí state yín? Ṣé ẹ ti pump owó sí local government yín? In how many years láti jọ 13 pump? Kódà ẹni tó wà lẹ́kọ̀ọ́ gan send owó sí ìlú. Gbogbo èèyàn ló ní ilẹ̀ kéékèèké tó manage, but àwọn ilẹ̀ yẹn ò ṣe develop, especially with the problem tó ń lọ within the territory of Yorùbá land with the Fulanization agenda. But àwọn ọmọ yìí like owó gan, ọ̀rọ̀ bí owó bí owó ni. Ẹ wo títì yẹn. Ẹ má bínú, mo ń try láti turn phone yẹn kó wà ní landscape, but kò wà ní landscape tí mo fẹ́, so I don't know. But ẹ wo títì yẹn, títì tẹ̀ ń wò yìí, títì 1960 nígbà regional government. Àwọn ọmọ yẹn wá fi ń yé mi pé lára àwọn ẹrù tá a gbé dání látẹ̀kọ́ nìyẹn. Machine ní mọ́tò yẹn, mọ́tò tẹ̀ ń wò lẹ́yìn yẹn, lára mọ́tò tó gbé mi látẹ̀kọ́ nìyẹn, machine ní mọ́tò yẹn. Wọ́n ní kó bá ń ṣọ̀nà, wọ́n ní kò sí iná.
Hopefully Tinubu will be able to work on the electricity and allow. Ó dà pé mò ń kà nǹkan kan tán ní Tinubu ó ti, I don't know, ẹ jẹ́ kí n lọ wo orí Twitter wọn. I was here, mò ń gbọ́ nǹkan kan nípa bí ó ti ní kó ṣe nǹkan kan nípa iná or something. Tinubu official Twitter handle. Ẹ dá ẹ̀yin wọn Nigerians, ẹ follow bàbá yìí náà, 2 million followers. President yìí, ó yẹ kó ti lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Okay, alright, ìbò mo ti wá rí Tinubu àti electricity. I saw something that's got to do with electricity. I think there's a call coming through. Ń bọ̀ yẹn wá. Ẹ jẹ́ sáré gba call yìí briefly. Hello.
Hello, Mr. Wegi.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Àwa ni ẹ.
Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ̀kọ́ àtàrọ̀.
Èmi ni ẹ.
Ẹ jọ, mo fẹ́ dá sí program tẹ́ ń ṣe ní àbẹ́ ti parí ni.
Aṣọ wà lórí ẹ̀gbọ́n sókè ṣe ní kíá.
Ẹ o, nípa ọ̀rọ̀ gàrí tẹ́ sọ yẹn. Ní 2013, mo wà ní ìlú kan tó ń pè ní Àjàṣẹ́ Ìpó. So àwọn ní federal government fẹ́ ṣe iléeṣẹ́ gàrí ibẹ̀, wọ́n ní agric yẹn ó tóbi gan. So wọ́n máa ń gbin ẹ̀gẹ́. So wọ́n ní federal government fẹ́ ṣe, wọ́n fẹ́ máa ṣe gàrí. So àwọn aráàlú yẹn tí wọ́n ń rò pé, à, Ọlọ́run ṣeun, tó bá tẹ̀lé dá company ilẹ̀, àwọn náà máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹni believe pé wọ́n dẹ̀ kó àwọn machine wa lóríṣiríṣi.
Ìlú wo lẹ pè bẹ́ẹ̀?
Ní ó sì wà ń bẹ̀.
Ìlú wo lẹ pè bẹ́ẹ̀?
Àwọn kan wọ́n ti Àjàṣẹ́ Ìpó.
Àjàṣẹ́pò, ok.
Bẹ́ẹ̀ ni, Àjàṣẹ́ Ìpó. Federal government ló ní kíní ẹ̀, ló ní ọ́fíìsì yẹn. So agriculture náà ń pè é, ẹ̀gẹ́ nìkan náà máa ń gbìn bẹ́ẹ̀.
À ń gbọ́ yín.
So mo sọ díẹ̀ ní díẹ̀ ní àwọn machine yẹn ṣì wà ń bẹ̀, wọ́n ti kó àwọn, wọ́n ti já àwọn kan kó lọ, ẹ mọ̀. So díẹ̀ ní díẹ̀ ní ìgbà ẹ̀, wọ́n ṣe nǹkan kan síbẹ̀ mọ́, wọ́n kàn fa àwọn machine yẹn síbẹ̀ ni. So a lot of things tó yẹ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n ní pé wọ́n fáwọn ní allocation, wọ́n ṣe máa ń fáwọn ọmọ ní every year. So gbogbo ẹ̀ kàn, ẹ bá dé bẹ́ẹ̀ yẹn lè bá tractor, àwọn tractor yẹn ti godó, àwọn kan wọ́n ti gbé wọn lọ. Ẹ wo, Nàìjíríà ti tán, kò sí ọkàn bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run wa gbọ́. Àwọn nígbà yẹn náà, àwọn náà wò pé, ah, ìlú yìí pé tí wọ́n á dá company ẹ̀ lẹ̀, àwọn náà máa ṣiṣẹ́ ń bẹ̀ bọ́n sì gbà tí àárín
Ṣé o ẹ má bínú, ẹ torí pé mọ̀ pé torí àwa tá a wà níta because bẹ́ẹ̀. Ok, Kwara State nìyẹn, mo ti Google ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Kwara State.
Àjà AJSSA.
Agricultural.
Àjàṣẹ́ Ìpó is, ẹni sùúrù, Àjàṣẹ́ Ìpó is an ancient town in Igbomina, Yoruba land of Kwara State. Àjàṣẹ́ Ìpó is sometimes spelled as Àjàṣẹ́ Ìpó and is also known as Àjàṣẹ́ or Àjàṣẹ́pó. It is one of the prominent towns in Irepodun local government area of Kwara State. Ẹgbọ́n sókè.
After Ọ̀fà.
Okay.
Ilẹ̀ tó wà bẹ́ẹ̀, wọ́n ní ilẹ̀ gan. Wọ́n ní ilẹ̀ mẹ́ẹ̀ gan, ṣùgbọ́n kò sí investment fún wọn.
Kódà mo type in gàrí sẹ́yìn láti lè buttress ọ̀rọ̀ tẹ́ ń sọ, torí ẹ ti fún wa ní confirmation, but mo gbé sórí Google, ó wà lórí Wikipedia n tó sọ lélẹ̀: In the West Africa, gàrí, also known as gàrí or gali or gali, is the flour of the fresh Ẹni sùúrù, àwọn náà ní tó fi lè wà lórí Wikipedia, because Wikipedia nísìnyí ló gbé jáde pé ó ní link pẹ̀lú area tẹ́ ń sọ yẹn.
Wọ́n ṣe gàrí yẹn gan.
So mo fẹ́ sọ ohun tó sọ níbẹ̀. Wọ́n ní ó dárúkọ ọ̀dọ́ yín níbẹ̀. So n tẹ́ ń sọ yẹn, ó wà buttress pẹ̀lú nǹkan tí èmi náà ti rí lórí social media. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín, bàbá wa.
So ibẹ̀ yẹn tọ́jú pé investment wọn bẹ́ẹ̀ ni, irú bẹ́ẹ̀ tó bá ní àwọn large company mẹ́ẹ̀, kò tí kò jù mẹ́ta gan, ó sì máa wà bẹ́ẹ̀ torí ilẹ̀ pọ̀ gan. But àwọn àgbẹ̀ náà máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ o, àmọ́ àwọn màálù ò jẹ́ kán gbádùn. Oríṣiríṣi àwọn atrocity ló máa ń lọ pẹ̀lú àwọn àgbẹ̀ àti àwọn bòrò bẹ́ẹ̀.
Ẹni sùúrù, ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ jẹ́ Ẹ jẹ́ kí n bá yín back ẹ̀ up pẹ̀lú àwọn record tó jáde lórí paper tí màá dẹ̀ post link ẹ̀ táwọn Yorùbá ní rọ́là ń pa. Àjàṣẹ́ Ìpó clash, Fulani calls for justice over record death, August 2022 13th. Ní August 16 again, no clash between Fulani and Àjàṣẹ́ Ìpó, ìyẹn Kwara State Governor Abdulrazak.
Olórí burúkú. Gunshot in Àjàṣẹ́ Ìpó as OPC Fulani clash ní on the 12th of August. OPC deny involvement in Àjàṣẹ́ Ìpó clash, independent. So there was a lot of problem around August last year. Ó rà pé mo rántí gbogbo incident yẹn nígbà yẹn. 41-year-old appointed as Olúpọ̀ of Àjàṣẹ́ Ìpó. Ẹgbọ́n sókè.
So ibẹ̀ àwọn màálù máa ń dá wọn láàmú gan. Wọ́n máa kó kíláàsì yẹn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí, àwọn náà máa win. So kò sí anything. Gbogbo ẹ̀kọ́ ó kàn dàbí ìgbà tí èèyàn wà ní ibi tí òun ṣe ìlú èèyàn, bí ìgbà tí èèyàn lọ sí ìwé. So àwọn bòró yẹn, wọ́n ti wá di chairman lókè tó máa rí wọn gan, tó máa ń lọ báyìí, ó máa dàbí ìgbà tó yẹ pé bí ọba àlùkò ló ń lọ ní ṣẹ́mọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ló ṣe kó yẹ rí? Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ẹ pé a lot of things wà tẹ́ ká ṣe táwọn fi lẹ́yìn táwọn ṣe nǹkan míì. Ìgbà táwọn náà rí báyìí, àti fi bẹ̀rẹ̀ àti sáwásìkò. Ọlọ́run ṣàánú wa.
Àmín, àmín. Ọlọ́run tì ẹ ṣé gan ni for taking us to.
Irú company yẹn, ṣé ká wá filẹ̀ irú company yẹn? Tó yẹ pé nǹkan tó ń ṣiṣẹ́ ni ẹ̀ ká kú ń bẹ̀.
Ẹ parọ́.
2013 mo ti kú ń bẹ̀. 2013.
Lẹ ti kúrò nílé.
So ṣe ń rí lẹ́yìn àti ọdún náà àgbẹ̀ṣọ́ wọn bẹ̀rù bọ̀.
Ó yé mi.
Ibẹ̀ náà bí wá sí.
So tó bá jẹ́ pé area yẹn wà developed, investment wà níbẹ̀, ṣe máa kúrò níbẹ̀?
Ẹni àní kúrò ń bẹ̀ náà. Kí la fẹ́ mọ wákàtí? Àní kúrò ń bẹ̀. Even àṣà tí wọ́n mú yín bá ń sọ̀rọ̀ mọ́ mi wà bẹ̀. But èmi fi bẹ̀ sílẹ̀. Èmi tún move on.
Láti lè German German.
Ìṣòkòṣe jẹ́ ni ẹ̀ àgbà tí everything wọ́n kì í ṣe.
Àsọmọkùnrin Lagos rẹ̀ ní gbogbo ẹ busy sí, so at least ẹ ṣì máa rí nǹkan kan já sí já sọ̀hún tí yóò bá ti ṣọlẹ̀.
Ọlọ́run ṣàánú wa.
Àmín. Ẹ ṣé gan ni, bàbá wa. Thank you so much.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan ni. Mo sọ fún yín pé àwọn intellectuals lájọ ń jókòó ṣe program ibi báyìí, ò ń ṣe wòṣìwòṣì, no be wòṣìwòṣì. Wàá farabalẹ̀ torí pé àwọn ọlọ́gbọ́n ló ń follow tá à ń sọ. Investors, kí ló dé tó ń sá sílẹ̀ Yorùbá? Ẹgbọ́n sókè, bàbá wa Ajíwọlé.
Hey, my brother. Ọ̀sán bẹ́ẹ̀ olóòtú ti dé. It is well with you. God bless you. The Lord is your strength.
Amen.
Mo dẹ̀ appreciate àwọn ọmọ, àwọn ìyàwó yín àti màmá alárùbáríkà, màmá dáadáa, màmá tó ṣe gbàdúrà.
Ẹ ṣé gan ni.
Ẹ ní kú lójú wọn lórúkọ Jésù.
Àmín, Jésù Kristi.
Ẹ gbogbo ilé ìtẹ́tì ẹ̀ ń sọ, mo appreciate, but mo fẹ́ sáré sọ pé analyse nǹkan kan. Kí ara àrùn tí a ní, let me use Nigeria lápapọ̀, ara àrùn tá a ní lélẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì kan bá ti kọ́kọ́ wọlé, wọ́n á fọ́ fún wa, wọ́n á gbé very wonderful program kalẹ̀. Wọ́n á ní wọ́n á ṣe lé, wọ́n á ṣomi, wọ́n á ṣọ̀dà, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á gbé, everybody á máa gbé formula tẹ̀ sí. Ẹ̀jẹ̀ tó bá wọn gbogbo nǹkan tó fi ń ṣe yẹn ni pé tension yẹn kan gbé wálẹ̀. But mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni sà.
Láti ìgbà tí a ti padà sí 1999, wọ́n ní Abiola Hope, wọ́n yìn lọ́rùn pa. Ẹ mo wà lára àwọn tí ó wà ní pleasure tá a bá ń lọ sí Ìyànà Pàjà. Pósí tán gbé nígbà ayé Abiola, pleasure láti kan pósí yẹn. Riot tó le tó bá yẹn, mo ṣe parí service gbà yẹn ni. I was the one who initiated it. Ìdájí la lọ sílé epo. The only thing tẹ́ máa ṣe ni pé ẹ̀fọ́ bọ́ọ̀sì kan after that, because tension yẹn ti wà. Pleasure ni problem yẹn ti bẹ̀rẹ̀ tó gba gbogbo olùgbà yẹn ní ayé Abiola. Nígbà tí a wá dé, nígbà tán ti lọ, èmi padà láti Ìyànà Ìpájà, wá dó sí pleasure. A rí Ọbásanjọ́ tó ń bọ̀ pẹ̀lú Benz. Àwa dá dúró ní pleasure pé you are not going anywhere. Àwọn ní ẹ má worry, ó ní Àbújá lòún lọ báyìí, pé òun máa mú Abíọ́lá wálé, pé a máa mú Abíọ́lá because aláàníjẹ́ kò kọjá lọ́jọ́ yẹn. Ó ní òun máa mú Abíọ́lá, òun máa mú wálé. The next thing tá a máa rí, kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ di president.
Gbogbo kan, everybody yọ, ó bẹ̀ sí ya gbogbo ìlú tó ń lọ church kiri. Ó fẹ̀mí ẹ̀ hàn pé kán wọ ẹgbàá tán náà ní prison. Bóun ṣetán láti gbẹ̀san. Everybody calm down. Ó tàn wá lọ báyẹn. Kí ló ṣe? Ọ̀tà ládùúgbò ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ni mo mọ̀, ilé àti mo kọ́lé sí nìyẹn. Now tí ẹ̀ tún lọ bẹ́ẹ̀, ìgbà tó tún fail third term, wọ́n tó gbé Jonathan wá. Ó wà òkè tí wọ́n kọ́kọ́ gbé kíní sí.
Yar'Adua.
Ìgbà tó jẹ́ ó ní Yar'Adua kú òkè kan, ìgbà tó ṣàyà, ó gbé Jonathan sí. Jonathan náà fọ́ ló fọ́ gbogbo ẹ̀, ó fọ́ gbogbo ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, tension tó wà lẹ̀, ó tún ṣe tiẹ̀. Ìgbà yí Ọbásanjọ́ better ju tiẹ̀. Náà wọ́n tún wá gbé gbùrùgbùrùgbùrù náà, wọ́n ní Buhari débẹ̀.
Ṣé bàbá?
Buhari àṣẹ bàbá, àmọ́ integrity ẹ̀gbà tó wà ní sójà, gbogbo nǹkan tó ṣe òun la depend lé àwọn refinery, a máa ṣe everything máa wà òkè.
Mo kí Àkàlàmàgbò.
Tension tún wálẹ̀ àbí? Now ó tún worse ju ìgbà tí Jonathan, ó tún wá ní second, wọ́n tún bẹ̀rẹ̀ pé kinní kan tún ṣe gbogbo ẹ̀, tension tún wálẹ̀. Bàbá Tinubu náà ló tún ó bá mú tension wálẹ̀. Gbogbo òun ló lọ fà wá, ó better sí àbọ̀ ó bad sí, ó bad sí. Náà ó ti wọlé báyìí o. Àtúntò the same scenario, the same city la tún jókòó sí now. Ó ní subsidy and remove ẹ̀ gbàmù. Ìgbà tí ẹran tí pé Buhari náà ló máa remove ẹ̀. Ó lóun remove gbàmù. Ẹ wọ́n tún ti, ó ti ṣe dáa, gbogbo kìíní tí wọ́n sọ fún wa, ó ti ṣe dáa, ó ti ṣe gbogbo ẹ̀. Now a ti bẹ̀rẹ̀ sí rí oríṣiríṣi bọ́n tí nǹkan tí mo fẹ́ ká máa wò ní pé èmi pẹ̀lú ẹnìkan discuss lẹ́nu. Mo ní when somebody is talking, ẹ wo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀. Now ó wá mú Gbàgàbíàmílà àbí? Wọ́n fi sẹ́gbẹ̀ẹ́. Now either Akpabio or the other one ló máa ṣe Senate president, right?
Yeah.
Now kí ni integrity àwọn wọ̀nyí? Kí ni nǹkan táwọn wọ̀nyẹn ṣe? Wọ́n kówó jẹ, wọ́n gbé wọn lọ, wọ́n ṣe gbogbo ẹ̀, but up till now nothing happen. Now the same only ló máa sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ẹ jẹ́ ká rántí pé Senate, anything tó bá sọ, Senate tó máa gbé lọ. Ṣé ẹni pé nǹkan tó ṣì rí lè ṣe náà ni pé wọn ò tí settle. Mo ń sọ fún kìnìún yẹn dẹ̀ take note. Mo mọ̀ pé ẹ máa mention nígbà yẹn, ẹ take note. Tó bá settle tán, kẹ́rí gbogbo gìràgìrà tó ń ṣe yẹn, ó yọ Emefiele, ó yọ léyìí, ó gbé Yorùbá sí, ó gbé gbogbo ẹ̀ ẹjẹ́ ń settle tán. Wọ́n á kọ́kọ́ bẹ̀ sí mu láti Senate wá. Kí náà fẹ́ vote ní Senate tí Yorùbá máa win? Kí náà fẹ́ vote ní Senate tí Hausa yẹn náà ló máa win lọ? Mo fẹ́ sọ fún yín sir, I'm not a pessimistic, but I want to tell you categorically pé there is nothing, we should not expect anything from this man. When he was a Lagos State governor, ó lóun ṣiṣẹ́ àbí? Àtìgbà tó ti kúrò bẹ́ẹ̀, ṣẹ́ wo ló ṣe? Gbogbo governors Yorùbá, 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 Yorùbá land ló ń remit owó sínú account ẹ̀. Owó is it not owó state? Gbogbo àwọn gbogbo ilẹ̀ tó rà síbẹ̀ yẹn, ilẹ̀ ta ni? What are we talking? Ṣé ó fẹ́ turn around ní dé? Kì í máa ṣe family land. It's not a compound issue. We are talking about a nation that we have different type of tribes. He has no enemy than the friend. How much more? Kí ni integrity òun náà? What is his own integrity? Then state level wo ló fi débẹ̀? Bíbélì sọ wípé when the wicked are thrown, the nation suffer. What are we talking? A máa gbàgbé ọ, a máa we are a máa we easily a máa easily bribe wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn. Kí ni politician Nàìjíríà fẹ́ sọ? Ká máa sọ pé lùyẹ̀ máa dáa. I was listening to this ṣe kí bọ̀bọ̀ blogger yẹn àbí jẹ́sà yẹn. Ó ń sọ now, I'm not confirm it and you are very good in that. Ó ní the plane aircraft tán celebrate bí Ethiopia náà ti ya.
No, ó wà ìyẹn tí a ti confirm yẹn láti few days back. Àwọn náà wọ́n ti confirm rẹ̀, even wọ́n ti confirm rẹ̀.
Now
Mo kí Àkàlàmàgbò, mo kí ẹ Masbi.
A single person ó tàn wá pé wọ́n lọ yá plane Ethiopia, 139 billion naira.
Billion naira.
Wọ́n lọ ya láti Ethiopia, wọ́n paint ẹ̀.
Wọ́n tẹ̀ ti remove paint ẹ̀ gan, ó ti padà sí service gan.
Ó ti padà sí service tó náà.
I want to tell you, sir. Yeah, mo rí. I want to tell you, sir.
Mo kí Mr. Michael Idowu.
Ìjẹta. Mo ń wo níjẹta nígbà tó ń ṣó ẹ, mo ní, ah, this, mo ní ẹ bá wo plane yẹn dáadáa, ẹ máa rí ó ti wà tinted. Ó ti ní wound. Now this the same country, ṣé wọn ò tí ì rí yẹn àbí? The same thing, owó tó náà yá yẹn, wọ́n máa pín ní. Now a senator is collecting, according to the word, he is collecting ₦35 million per month. Láti ìgbà tó ti ń pariwo, wọn ò reduce owó wọn o. Wọn ò dẹ̀ jẹ wọ́n ní kọ́bọ̀, wọn ò jẹ wọ́n ní one day. Wọ́n tún kúrò bẹ́ẹ̀, wo gbogbo owó tó ń kó lọ. What are we talking? And somebody will, this man will do anything for where? Owó ń bọ́ ló ti fẹ́ rówó. Ṣé bó ṣe gùdù tó, ó máa náwó ara ẹ̀ fún gbogbo Nàìjíríà ni? Àbí kò ní gbowó oṣù? Gbogbo àwọn tó wà tó sọ̀rọ̀ àjẹ́ wọn ò ní gbowó. What are we saying? So the best thing is Yorùbá nation. Nothing. The nation is no more. Mo sọ fún mi kan tó ń sọ pé kìíní ti dé, mo ní pásítọ̀ ni ẹ́, pásítọ̀ lèmi náà. Listen to this. In the book of First Samuel, all àwọn ọmọ Israẹli, wọ́n láwọn fẹ́ ọba. Samuel bínú pé ẹ̀kọ́ Ọlọ́run sílẹ̀, báwo lẹ ṣe máa fẹ́ ọba? Inú bí Ọlọ́run pé Samuel ò ní má bínú sí wọn rárá. Ó ní lọ yan ọba fún wọn. Ó ní ṣùgbọ́n jẹ́ kó yé wọn pé ọba tán máa yàn yóò gba ilẹ̀ wọn, yóò gba ìyàwó wọn, yóò pọ́n wọn lójú, yóò rẹ́ wọn jẹ. Ó ní jẹ́ kó yé wọn bẹ́ẹ̀ because àwọn ti kọ Ọlọ́run sílẹ̀, wọn fẹ́ yan ọba. Ṣé ẹ rí, Ọlọ́run ò kì í báyàn dùn kankan o. Á sọ fún yín, ó ti yá, tẹ́ bá lẹ̀ tí ìlọ àfihàn lẹ̀. That is God for you, because he has given us choice to choose. Now Nigeria is choosing, let me say now for now, torí case náà ti wà ní court. Nigeria is choosing pé Tinubu ń bá lọ. We will see. Kò sí magic. The Lord bless you, my brother.
Amen.
Tó pé kinní kan, whatever whatever, bọ́n ṣe ń gbélé náà máa gbé mi. Ẹnìkan ló ń ló ṣe ti aircraft yẹn náà, wọ́n á ti pín. Ẹ fẹ́ sọ fún àwọn senators ò mọ̀ ń padà. Jẹ́ gbogbo wọn lóyún ọ̀dẹ̀ tó mọ̀. If they shared it, that is how they are sharing money. Nàìjíríà ní ejò ti gbówó mi, nothing happen. Nàìjíríà ní monkey ti gbówó mi, nothing happen. Nàìjíríà ní anything can happen there and nothing will happen. So what are we saying? The same story, even worse, is what we are going to see. God bless you. I'm not a pessimist.
Amen.
I'm not a pessimist to say that is.
Ẹ ṣé gan.
God bless you, my brother.
Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí ń wọlé. Q&A la wà lórí ẹ̀ fún gbogbo ẹni tí ó bá dá sí, and we are also taking questions online as well. Oyètẹ́jú Ọmọlára, mo kí ìyàwó ẹni. Well, it was still sitting in Lagos State Treasury. Why Akpabio again? Mo kí ìyàwó Grace Olúṣọ̀tọ̀, ẹ ṣé gan ẹni. Beautiful weekend to you as well. Mo kí Musiliu Shokoya, mo kí ìyàwó Bọ́lá Tító Adérìntó, mo kí ìyàwó Ajíbọ́lá tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi kí pẹ́ my own tèmítèmí. Ah, ìjáyà ìjáyà ẹ̀hẹ́n, mo ṣe ń rójú yín dáadáa nísìnyí pumping ẹ̀. Mo nígbà tèmi àti ìjáyà àti gbẹ̀du tá bá lọ sí Central London, ẹ gba flyer yìí, ẹ̀yin ará Woolwich, wọ́n ní Kóìkì, wàhálà ti pọ̀ jù ẹ́, wàhálà ti pọ̀ jù ọ̀bọ̀ bọ́ọ̀yì ṣẹ́rí gbogbo wàhálà tá à ń ṣe yìí, tèmi àti ẹ̀gbọ́n mi ìjáyà ìjáyà, ẹ ṣáà mọ ohun yẹn àbẹ́ ẹ mọ ẹ dá voice yẹn mọ̀. Ta ló mọ voice ìjáyà? Àì gbọ́dọ̀ mọ voice ìjáyà o. Ẹni tó bá mọ voice ìjáyà nínú Yorùbá Nation movement ṣẹ́rí, I think people are expecting bàbá wa Ògúnlẹ̀sì kó wá dá sọ̀rọ̀ Yorùbá Nation náà. He doesn't want to put himself in the situation that we are in, but he will be remembered for a very long time for his generosity by developing other countries around the world as an investor. But I think by the time táwọn tí wọ́n bá máa wo history tá à ń ṣe, they will see people like that as a waste of time. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn ṣùbọ̀mí ṣé àwọn olówó Yorùbá kan tẹ́ pé silent billionaire ni wọ́n, tó ní owó bíi ṣìgìdì ní UK. Ṣé ṣùbọ̀mí ni bàbá tó kú tán ní wọ́n gbé padà lọ sí Nàìjíríà yẹn? Bàbá yẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀, but they are not seeing what we are seeing presently.
They don't see that way. Okay, mo mọ tí brother mi Jaya send sí mi. Mo fẹ́ play kan náà, audio wọn kan ni, but mo wo àwọn videos kan tó send sí mi. Èwo tó láwọn ilé ìkẹ́ tàtú lélẹ́yìí.
Àwọn ni mo mọ̀. Mi mọ̀ pé bàbá náà wà lórí platform. Ìyá wọn ló pè mí, ló ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kankan fún mi.
Irú àwọn ọ̀rọ̀ wo?
Wípé ẹsẹ̀ ń du àwọn onítọ̀ mami, mo lè mọ, mo mọ tá a máa ń lò fún ẹsẹ̀ dídùn. Lẹ́sẹ̀ bá ń dùn yàn, mo dẹ̀ ní máa wá.
Okay, mo mọ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Mo kàn fẹ́ wo voice.
Yorùbá nation tó bá lè ya kó ya. Yorùbá nation is the solution.
Ẹja gbádùn Jaya Jaya.
Wọ́n ń tàn yín ní. Election is a fraud. Wọ́n ń tàn yín ní. Olórí burúkú ní shortman devil El-Rufai. El-Rufai kò ní dá fún yàrá ìyá ẹ̀.
Mo kí ìyá wa Ewé Àánú.
El-Rufai must go. They are problem to Nigeria. They are problem to our sisters.
Ẹ má bínú Ìjáyà, ẹ jẹ́ n pause ibẹ̀ yẹn. Mo máa padà sọ́dọ̀ bàbá Ògúnlẹ́sìn. Ṣe rọ́rọ̀ tí ẹ mọ̀ pé interaction là ń ṣe lálẹ́ à ní topic, Q&A ni. So ẹ̀yin náà ẹ béèrè question, màá lè dá yín lóhùn níwọ̀nba tí capacity brain yìí bá lè dá yín lóhùn. Èyí tí bá lè dá yín lóhùn, màá ní pass. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Mr. Koiki, all these APC government are just sharing money among themselves. I met with some people today with Obasa's son. You can't believe that those guys are following Obasa simply because the guy is millionaire. Definitely now. This is the guy that doesn't have serious thing that he's doing. Kò matter. Olówó lọ́wọ́. Ẹ mọ etí ọmọ Obasa máa gbé lọ jó gógó pẹ̀lú àwọn girls ní club lálẹ́. Gbogbo wọn wà ní club báyìí nísìn pẹ̀lú àwọn big boys, big girls. Àwọn tó máa fọwọ́ náírà wọn wà níbẹ̀ náà. Àwọn olówó gidi náà wà láàrin wọn. Ṣẹ̀rí El-Rufai, ẹ tí ní rí picture dáadáa nísìn. Ẹ jẹ́ kí Tinubu fẹ́ máa ṣe tán, kí Tinubu tún fẹ́ sọ̀rọ̀ again. Mo ní Tinubu ní last card. Mo kí ẹ, my brother Àkàlàmàgbò, mo júbà yín, mo kí jàyàjàyà lẹ́ẹ̀kan sí. Ẹ̀gbọ́n dáadáa lẹ̀gbọ́n yẹn, kò ń ṣe pé tó wá wà lórí program pẹ̀lú mi. Ṣé mọ̀ pé ó take dedication kíyàn ní kájọ lọ pín? Ẹ mọ̀ pé láti máa pín flyer ló difficult ṣùjà. Ta ló mọ̀ bẹ́ẹ̀? Because ò mọ̀rọ̀ èèyàn tó máa bá pàdé. Take what is this for? Yorùbá nation, get out. Ọ̀rọ̀ Yorùbá, èmi tí mo ṣẹ̀wọ̀ London tí mo wáṣẹ́. But now people are becoming to understand that Nigeria versus Yorùbá nation. Tabadẹ ní Nigeria, we are involving the current president, Bola Tinubu. Ẹ já gbọ́ another one minute of bàbá wa Ìjáyà Ìjáyà. Màá wá reference tí Ìjáyà ń sọ. Mo sọ fún pé bàbá Akíntóyè yẹn, a máa máa lò continuously. Ẹ já gbọ́ díẹ̀ sí i.
El-Rufai is lack of equality. El-Rufai is lack of understanding of 21st century. What the people want. What the people want. We are not religious. We don't want religion. Religion is a 419. Religion is a 419. Every religion in the world created by a man for their purpose. Islam is idols worshipper. Islam is an Ìṣẹ̀ṣe, is an idols worshipper. Christianity is idols worshipper. Every religion in the world is an idol worshipper. Ojú wa ti là. Ojú wa ti là. Rufai must take out.
Ṣe rí El-Rufai that tí Ìjáyà mention yẹn, they are waiting quietly. Ẹ̀gbọ́n mi Gbẹ̀du, mo já yín dànù ní ṣáànà lẹ pè mí ṣàbí èmi tẹ̀ rántí mọ́ ǹdẹ̀ ní máa pé mo tẹ̀ tó rántí mọ́. Ẹ má bínú, ẹ̀gbọ́n mi, tílẹ̀ ọba ti ṣú ká bá parí program, but à sọ̀rọ̀ lọ́la Sunday. Mo mọ̀ pé fẹ́ kí mi ni, which necessary. We are one. Orí street lèmi àti wà, ìyẹn èmi àti Gbẹ̀du àti Ìjáyà. Hey!
Kí Ìjayà tó gbójú jáde, ẹ jẹ́ ń dẹ́rìn pa yín, ẹ̀gbọ́n mi Gbẹ̀du. Ẹ rò pé Ìjayà máa ń dúró sẹ́yìn fóònù ni, kò ń sọ̀rọ̀, kò ń gbójú síta. Gbẹ̀du wa ní, ìwọ náà gbójú wá síta náà. Ìjọba kan tá a jọ pàdé wá lọ sí Stratford, àwọn méjèèjì, èmi lọ́ fi sáàárín, mo rẹ́rìn, mo fẹ́ yó. Gbẹ̀du ní ẹ ìbáwà la gbójú síta, ìwọ fún ohun, but ohun Ìjáyà strong gan. Ẹ mọ̀ kókó lórí pé àwọn èèyàn dá ojú yẹn mọ̀, voice yẹn lásán pé ah, voice yẹn rinlẹ̀. Àwọn olóṣèlú gan mọ̀ pé ah, ọmọ ọ̀tá ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK yẹn, ẹ mad gan. Àwọn politicians, wọ́n máa ń pàdé irú àwọn ẹ̀gbọ́n mi Gbẹ̀du, wọ́n máa ń pàdé gbogbo wa náà. Èmi kàn ti já gbogbo wọn dànù ni pé òun ọgẹ́ra ọ̀jàre ní kàn pẹ̀lú àwọn olóṣèlú, but we still know amọ́ra wọn, wọ́n mọ̀ wá. Àwọn tó ń ṣe PC ní UK, gbogbo wọn sá fún wa ni. Dayọ̀ Olómù sá fún mi ni completely, ẹ̀gbọ́n mi dáadáa ni. Ẹni tí bàbá ìgbé dání mẹ́ ilé máa fi, ó máa fi ọṣẹ yí òun lára, òun big boy ní UK tó bá take a picture tó máa upload ẹ̀. The last time I saw him, ó wà pẹ̀lú Délé Mọ̀mọ́, ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù dẹ̀ ń gbádùn ayé ẹ̀ lọ. You know Délé Mọ̀mọ́dù flew, I follow him, he flew from Israel lọ sí Canada. I'm sure he'll be making his way back to Nigeria. He's a Yoruba man. Is he interested in Yoruba nation? I'm sure he's interested, but for now, they don't see it as a priority. So àwa tá wá gbé sórí, tá gbèrú báyìí, ẹ àwa gan ni àwọn èèyàn wá ń rò pé kílẹ̀ ń wá gangan nínú Yorùbá nation yìí. Màá sọ tán wá fún yín. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ fídíò àwọn àbúrò mi. Ṣé mo ti sọ tọ̀dọ̀ tí wọ́n tán? Wọ́n ní ká wá báwọn ṣe omi. Wọ́n ní ká wá báwọn ṣe irinṣẹ́. So I'll leave that. Mo tún ní ìyá kan tí mo pàdé náà níbẹ̀. Ẹ jẹ́ n lọ bí a máa rí fídíò mọ́mì yẹn. Yeah, ẹ já wo fídíò yìí náà. Lákọ̀ọ́kọ́, ṣe rí the kind of feelings tí máa ń ní sáwọn èèyàn tí bá lọ lé, wọ́n máa kí n ti relocate lọ Nàìjíríà ni. You can tell. Ẹ wo picture yìí, ẹ wo bí mo ṣe smile, ẹ wo radiation yẹn of the smile between me. Ẹ jẹ́ n zoom ẹ̀ díẹ̀. Ẹ rí pé mọ́mí yẹn náà rẹ́rìn-ín. Ẹ wo ẹ̀rín yẹn, ẹ wo ẹ̀rín àti wọn rí o, but you can see the nǹkan pè ní Yorùbá gan. You can see the synergy between and this beautiful mother. Àmọ́ra rí, but mo interview wọn, ẹja gbọ́n tó sọ.
Ẹ káàárọ̀ máa àkú ìdájọ́. Ẹ kọ́kọ́ sọ fún wa, àdúgbò wo la wà báyìí? Òkè Ìbùkún. Nílùú wo ní Òkè?
Ọ̀gbàgì Àkókò.
Signboard wọn.
Wọ́n tún ní kí n wo signboard wọn nìyẹn. Hey,
Nígbà tí mo rí yín mà ni mo
Yorùbá dáa, kábíyèsí. Ṣe rí gbogbo ìta ń ṣe lórí social media, there will be peace resolution. Ẹ jẹ́ ká ṣe máa ṣe lọ bá ṣe ń ṣe lọ. Ìyá yẹn ní màá mú yín lọ. Ìyá tó ń bá tiẹ̀ lọ tá a mọ́ra rí, èmi ará Lagos State, wọn náà mú yín lọ. That is who we are. Ẹni tí bàbá Akíntóyè ń fẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tó padà sọ́dọ̀ fídíò ìyá yẹn. Therefore, we Yoruba nation reaffirmed our decision to negotiate with Nigeria the creation of our own separate autonomous and political economic space outside the framework of the now illegitimate Nigerian state. Because 2018 tí mo pàdé mọ́mí wa yìí.
Bóyá ni mo fẹ́ béèrè gbólóhùn bíi méjì lọ́wọ́ lẹ́nu yín. Bọ̀ mo kọ́kọ́ wá rí i pé ẹ gbé ẹ ń lọ oko ni.
Ìyá yẹn náà ń lọ kó. I just pray and I hope she's still alive, she's doing her thing. Fúlàní ò tí ì gbà sí fún wọn kó dẹ̀ pa wọ́n sínú igbó. I pray so not. But ǹjẹ́ mọ̀yàn mélòó tí Fúlàní ti bà ayé ẹ̀jẹ̀?
Mo kí bàbá wa Yẹmí Fátókì. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí ọmọdé, salamu alaikum, Alájà Fatima. Mo máa kí ìyá wa Dára Joe. Mo kí gbogbo ẹ̀yin tí Sùúrùlérè, ẹ̀yin tí Ṣítà, ẹ̀yin tí Ọbalẹ́ndé, ẹ̀yin tí Mercy, ẹ̀yin tí oyè yín Yorùbá Kid, Ọ̀gbàjí Àkókò, Ondo State. Bẹ́ẹ̀ ní, I was there in 2018. I spent over 3 nights. I love those places. Èmi ò mo rò pé mi ò lè gbé Lagos State. Tó bá ní kódà tó bá sọ pé lẹ́ni pé ilẹ̀ Yorùbá ti dúró, I will be out of this country maximum 24 hours. Ah, ó ga jù, gègé gígẹ̀, ó ga jù. Ah, ọmọ ènìyàn ó ṣẹ̀ṣẹ̀ ní no, ní ó dẹ̀ṣẹ̀ lọ sókè, just be 5 minutes. Mo kí, all right, my sister ìyá dáadáa Ellen, màá pè yín. Ẹ ṣé gan ni. Ó dà pé kọ̀ọ̀kan tó fẹ́ wọlé, à ń padà bọ̀ lọ́dọ̀ mummy wa tí mo interview yẹn. Mo ní mi ní last man standing yìí lórí ìrìn àjò yìí lórí media. Ẹgbọ́n sókè. Hello.
God bless you, my dear brother.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́, kúṣẹ́ pẹ̀tọ́.
Àwa nìyẹn.
Lágbára Ọlọ́run, àwọn adélẹ̀ lérí.
Tó confirm what God kẹtó move further, mo fẹ́ fún àwọn èèyàn ní good news kan lénìí. Kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation. Mo ní kò sí tí Elédùmarè kò bá jẹ́ Jésù ló fẹ́ pè, ànábì ni, oníṣẹ̀ṣe ni. Ṣé mọ̀ pé ní Amazon forest, after 40 days, ọmọ 1 years old pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó kù nínú plane tó já sínú Amazon bush, ní the biggest deepest forest, after 40 days, wọ́n sì rí wọn rescue.
forest, Still alive.
Kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba. Ìyẹn kan wá ní Yorùbá Nation ní bọ́ọ̀sì. Ọmọ tó ì tí pé 2 years old, kí ló ń jẹ, kí ló ń mu fún 40 days nínú wilderness?
Títóbi Ọlọ́run nìyẹn.
Pẹ̀lú gbogbo ẹranko tó ń bẹ níbẹ̀. Ọmọ, ẹ forget ẹ. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Títóbi Olódùmarè nìyẹn. Ṣe rí ibi tí a bá ọ̀rọ̀ dé nísìnyí, à ń sọ̀rọ̀ nípa Yorùbá versus Nigeria. I want to bring us back to that topic, Tá a ti bẹ̀rẹ̀.
Topic, yes. Bẹ́ẹ̀ ni sà.
Yes. The Adebayo Ogunlesi factor, just like we were discussing. We are just using him as one of people in class tó jẹ́ ọmọ Yorùbá ni wọ́n. But à ń sọ̀rọ̀ wípé investor ni wọ́n. À ń sọ̀rọ̀ wípé wọ́n contribute to the development of the developed world today.
Mo ń gbọ́ yín.
Meanwhile, ilẹ̀ Yorùbá tó jẹ́ origin tiwọn, wọn ò nípa níbẹ̀ tí a lè kò sí tá a fẹ́ sọ nípa tiwọn apart from nǹkan tá à ń gbọ́ nípa wọn tó ń ṣe síta. And I want to say yìí pé three major factors ló wà responsible. Ìkíní, upbringing. In the upbringing, wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ believe pé ọmọ Nàìjíríà ni wọ́n. Meanwhile, Bàbá Awólọ́wọ̀, who was instrumental not to the formation of Nigeria but to the independence of Nigeria, wọ́n mọ̀, wọ́n dẹ̀ sọ jáde wípé there are no Nigerians. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
These people, wọ́n ní àwọn stories kan kó sí wọn lórí ní kékeré. Wọ́n kó sí àwa náà lórí bẹ́ẹ̀ tá ń discover ara wa ń sìn. I was taught in school wípé Mungo Park ló discover River Niger.
River Niger.
Ọdún wo ni Mungo Park wá sí Áfíríkà? Sáwọn Ọ̀yọ́ ilé tí wọ́n ń gbé ní side Olóoru sí Jẹ́bà, the first Ọ̀yọ́ tí wọ́n ń gbé side yẹn, sí wọn mọ̀ wípé odò Ọya wà bẹ́ẹ̀ yẹn, even if they don't call it River Niger? Torí tí èèyàn kan tí ó èèyàn kan ò rí rí tẹ́lẹ̀, tí èèyàn kan rí náà ń pè ní discovery.
But most of these teachings made them to believe pé ọmọ Nàìjíríà ni wọ́n, and they now grew up to realize that Nigeria is a messed up country. Wọ́n dẹ̀ realize pé nípa oore ọ̀fẹ́ àti àánú táwọn rí lọ́wọ́ Olódùmarè pé wọ́n jáde síta, they were able to succeed outside, and they now have the fear wípé the rubbish of Nigeria, wọ́n fẹ́ kó rub on them. They stayed away. Ṣé you understand?
Àgbọ́yé.
They stayed away. But this is the time that we need our leaders in the Yoruba Nation movement to bring back their consciousness to who they are. Adébáyọ̀ Ògúnlẹ́sì, ó mọ̀ wípé ọmọ Yorùbá lòun. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé sà.
Now they need to bring back their consciousness so that they can recognize, then they can be committed, and there can be an attachment. Because ẹ̀yin ẹ̀ ń gbé London, èmi ń gbé l'Amẹ́ríkà, àbí bẹ́ẹ̀ kọ́? But bó bá ṣe wà ń bí nsìn, anything tí bá ti rí Yorùbá, ó ní energy kan tó ń mú jáde nínú mi. It is because of the consciousness. Bíbélì fẹ́ sọ wípé ó ní where your treasures are, ó ní that is where your mind will be. People like that, their minds are now in where their treasures are. We need to make the consciousness of Yoruba nation to be part of their treasure, what they will treasure. They need to know wípé number one, we have everything to gain as a nation of our own, and we have so much to lose as being part of Nigeria. Because tá a bá wà bẹ́ẹ̀ yẹn, àwọn gan, they cannot even look back home pé àwọn fẹ́ touch life àwọn èèyàn. Because nísìnyí, just like àwọn interviews they show, the first thing that comes to the mind of people ni pé ẹ fún wa lówó. And people like that will not want to do that. Ṣé ti understand? Wọ́n mọ̀ pé tí gọ́ọ̀mẹ̀ntì kan tán bá táwọn bá sign any agreement pẹ̀lú bí orú Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún kàn fẹ́ gbé wọn wá just for the media láti lè sọ pé, "Oh, great Nigerian investor, ọmọ Yorùbá, wọ́n ti invest in other country tó ti succeed in aviation business."
Ó yé mi sir.
Àwọn náà lọ́wọ́ nínú ilé tó kún fẹ́ ṣe, àwọn kan fẹ́ fi kówó jẹ́ tiwọn ni, and they want to use him to show the people bí pé àwọn serious about the project. And this man, as an investor, he knows the Nigerian way. He's not to dip his hand into it. Ṣé you understand?
Àgbọ́yé.
So therefore, what are we supposed to do? This time around, there has to be a need for us to move in a way that ṣẹ́rí àwọn tó jẹ́ distraction tó put wa on hold láti December. I'm talking of the Onitiri factor, Onitiri factor now. We need to encapsulate them completely. A ní láti encapsulate wọn kọ́ má tẹ wà relevant mọ́ rárá lọ́wọ́ tá wà, so that anything we want to do now, àti ẹni láti consider wọn before we take any step. We have to move on. Ṣé you understand?
Ọ̀dà.
Then also, there has to be, I mean, there is a need for high level of consultation. Látọ̀dọ̀ àwọn bàbá pẹ̀lú àwọn tó ń assist wọn. They need to reach out. They need to reach out. We have people tó ṣe pé they are discussing. Ẹ bá wo program táwọn Dr. Barrister Fasake ṣe sometimes like about a week ago.
Níjẹta. Ẹ kò tẹ̀ tí kò náà kò tí ó ṣe ṣé ìtọ́sẹ̀ ṣe.
Tó gbé àwọn Dr. Agbẹ̀dẹ and Professor tó gbé wọn wá. Things like that, we need people like that to reach out to people that matter, so that through àwọn wọ̀nyí we can reach the Ogunlesi that we are talking about and his lights, so that their consciousness can be brought into it, that we can build a nation that will be enviable for every countries in the world. We have all it takes to do that. But as long as we are in Nigeria, we will continue to be seen as notorious people. We will be Nigerians who are notorious. Meanwhile, we are not Nigerians. There are no Nigerians.
So ọ̀rọ̀ tẹ́ ń sọ níbẹ̀ yẹn nísìn sà, tí bá lórí page 6 tí bàbá lẹ́tà tó kọ, Ó ní, "We Yoruba are prepared to attain these goals through negotiation with the Nigerian government, either on a bilateral basis, that is between our Yoruba nation and the government of Nigeria, or on a multilateral basis that brings all or most of the constituent stakeholders in the failed Nigerian project around one negotiating table."
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
So if we have these high levels, that's sorry, of people that can come in, bí àwọn lè bá Nigerian government sọ̀rọ̀. But do you ṣe feel pé nísìn that we have, do we say we have an advantage as a Yoruba president of Nigeria, or do you think that we should, that factor is not there? Wò pé the high level of bóyá àwọn ọba àtàwọn caliber of the people kọ́ lọ bá Tinubu sọ̀rọ̀ bí a ní kọ̀rọ̀ ní gbangba pé, look, moving forward, because is this my sọ bẹ́ẹ̀ ni pé I am more concerned about the 8 years, because tí a bá lose track 8 years tí Tinubu wà nínú ẹ̀, we are all in danger. Mo kí Comrade wọn ṣe bí mo kí ìyàwó bàbá wa Fuad Alimi àti daddy mummy wa.
Because of other people that may want to call in, let me quickly say this. Because of other people that may want to call in, let me quickly say this. Ṣé rí the high level of consultation, people like àwọn ọba wa, ṣe rí àwọn tó wà ń ta wọ̀nyẹn, a lot of people are not involved because àwọn ọba, other people are under our politicians. But if we have high level of consultation, intellectual discourse tó ń lọ, wípé, look, this is a country that we envision to build. But we cannot achieve it as long as we are here. This is what we can do. This is what we want to do. This is what we want to do.
But are we saying that these people don't know all this before, or we just have to keep that consciousness in them? Because ìdí mọ́ sọ bẹ́ẹ̀ ni pé I had the privilege láti rí Bàbá Payo Adébánjọ, and lára àwọn tó sọ ni pé some of the governors are, they're aware of what we are saying. But bí àtòrí Tinubu tó fẹ́ di president ni wọ́n ṣe ń slow down, bí a ní tó di president tán, bí apá because now gbogbo wọn lè bùgá díẹ̀ nísìn, but it's only for 8 years.
Ṣẹ́rí sà, ṣẹ́rí tẹ́ bá wo orú àwọn bàbá Adébánjọ wọ̀nyẹn.
Yes, sir.
Ẹ tán bá orú àwọn bàbá Adébánjọ yẹn, tán bá gbé wọn sórí table sí, kí Tinubu wá sọ pé, òkè, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, òkè, èwo ni a mú? Ṣé ká máa lọ ni àbí kíní? Mo believe pé ká máa lọ ni bàbá yẹn máa mú. Bẹ́ẹ̀ ṣe rí generation wọn, ṣe rí 21st century, ojú 1966 náà fi wo Nàìjíríà 97. Ṣe rí gbogbo kan pé kò lè ṣe rí, tẹ bá béèrè lọ́wọ́ àwọn yẹn, kò lè yín sí ogun lè fẹ́ dá sílẹ̀. That's the first thing that will come to their mind, because that is the kind of mindset táwọn ní láti lẹ̀. Àwọn ò rí, wọn rí area negotiation, because ìgbà táwọn sọ̀rọ̀ negotiation, àwọn military náà ń bá sọ̀rọ̀ ńgbà yẹn. So they are always looking at it from the fact of ẹni tí sọ, ah, you are ready to
And whereas kò dẹ̀ ní láti dógún because
láti restructuring and it's not going to happen.
Yeah, and I think most right, because I mean, you were not in the meeting. Some of the meetings I had the privilege, pẹ̀lú Baba Adebanjo, some of the things, sorry, ó generate jáde nínú ẹ̀ as well, because they have this concern. They are fully in support of us, but they can't say it outside. So àwọn ní káwa máa bá ṣe yẹn lọ, but restructure ẹ̀ làwọn dúró lé. So I don't know whether Tinubu would now give them the restructure tó ń béèrè fún, especially they didn't have a good cordial relationship with Tinubu as he was going into that campaign, because there was a fraction between
So with consultation, the others, the títí dórí Tinubu can be involved in all this. Sherry, I'm afraid of something, my brother. And what is my fear? Sherry, each time you do analysis, mi ò fẹ́ kẹ́ máa sọ wípé 8 years ni Tinubu ní. I'm afraid he doesn't have 8 years, sir.
Really?
Tinubu asked for years. That is tí court ò bá change anything. Sherry, after 4 years yẹn ló máa ṣe padà wá negotiate for another 4 years. So it's not entitled to 8 years. He's entitled to the first 4 years.
4 years, okay.
And that is tí Ọlọ́run bá fún ní ẹ̀mí gígùn.
No, we I'm a pray for ẹ̀mí gígùn yẹn because we need that ẹ̀mí gígùn yẹn. Okay. All right. So I think we will.
Each time we are talking, and anything even Tinubu is thinking, he should know that he may not even have one year. Ó gbogbo ẹ̀ wà lọ́wọ́ Olódùmarè. Agbàdúrà ẹ̀ kó lo 8 years ẹ̀ pé wọ́n tún padà rí ìjọba tó máa dé lẹ́yìn ẹ̀ kọ́lọ̀ fún mi gígùn. But he cannot bank on it. It's not because anybody, ọmọ ọdún 10 gan ò lè sọ pé mo máa lọ ọdún 8 sí. Not to talk of somebody of his age.
So, and that is the fear that I have, that we need to act and act fast. God bless you, my brother.
Once again, thank you so much. It's a Q&A. Just welcoming, mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, mo kí mummy wa First Bank. Àwọn èèyàn máa pé ta ló tún jẹ́ First Bank? It's because I don't want to put out, because there are sensitive people that we don't want to put out there. So do everybody agree that kí n má máa pé 8 years yẹn mọ́, kí n kàn sì stick to 4 years tí wọ́n dìbò fún? Tẹ́ bá ti agree, I will stop saying 8 years, and it's people's panel. So ṣé a ti vote pé Yomi ṣìjẹ́ ká sì tẹ̀ kọ́kọ́ tọ́jú 4 years Tinubu yẹn, máa ti sọ̀rọ̀ another 4 years míì? So Mr. Fab ní yes. Ta ló fẹ́ fóun tẹ̀lé lórí? I need three more people. Àti rí ẹyọ kan lórí YouTube. You have to be communicating here, because if not, it's a waste of time for me to be here if nobody ẹ ń rí mi now. Èmi mo rí ẹ̀yin. So okay, lórí Facebook wọ́n ní yes. Mr. Martin sọ pé yes. Okay, so okay, now, so from today a ti fi òǹtẹ̀ sí pé yes, 4 years péré. Tí bá dẹ̀ ń ṣe mistake yẹn, anytime tí bá mention 8 years kó tó ẹ̀ mọ̀ pé 8 years yẹn ti mọ́ mi lára, but màá make sure pé lórí 4 years ẹni. So Tinubu, you have 4 years. Only 4 years. Ẹ ṣé gan ni. So everybody agrees that Tinubu is 4 years. So 4 years yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ already, because ìyẹn gangan ni wọ́n fún ní mandate yẹn. Any other thing will be after 4 years. Ó gbọ́dọ̀ wà negotiate ni, bó dẹ̀ ṣe máa negotiate pẹ̀lú El Rufai and the rest. Mo sì máa padà sí bàbá wa Ògúnlẹ́sìn. Ẹ já gbọ́ díẹ̀ again ní ìjáyàjáyà. Màá wá gbé padà lọ sí Àkókó. Thank you so much. So people are really in the program, because I was thinking sometimes maybe nobody's there, but ẹ mọ̀ pé mi lèmi ríra mi, ẹ̀yin lẹ̀yin rí mi, but mo ti gbé kámẹ́rà èmi náà monitor yín o. Ẹ̀hẹ́. So ẹ já gbọ́ ìjáyàjáyà díẹ̀ sí, and then àwa padà sọ́dọ̀ mummy wa tí mo pàdé ní 2018 ní October ní Arigidi nílùú Àkókó.
Rufai is a problem.
So Rufai is a problem. So Tinubu will be facing Rufai and his group. Mo mọ̀ bí Tinubu máa gbé wọn mọ́ra wá sínú government ẹ̀ láti fi please wọn, because some of what Rufai said, tíyàn bá digest ẹ̀, àìtí ṣe program lé lórí o, mo sì máa ṣe program lé lórí. Mo ì tí wà satisfied pẹ̀lú àwọn ọba program tí mo ṣe lóru àná. I'm still gonna do that. Thank you so much, Aziz, and gbogbo yín tí ẹ confirm pé yes, we should stick to Tinubu 4 years for now. Ẹ ṣé gan, ìyá mi Victoria. Ẹ̀yin náà lè pè wọlé. Nọ́mbà yẹn ni +44 74 04 40 59 17. Máa slow down there. 4 méjì 7 4 0 4 4 0 59 17. Àwọn Yorùbá ní +44 74 04 40 59 17. Ẹ̀ tó ń wò mí níbẹ̀ ń fojú wò pé ṣáà má darúkọ sí bàbá lálẹ́ àlẹ́ sí bàbá lọ àwọn alájàkárẹ̀. So ẹja gbọ́ ìjáyàjáyà díẹ̀ ká tó padà sínú mummy wa tí mo bá ṣe interview pẹ̀lú ní Arigidi ní 2018. I love the serene. I mean, if I had, hey, my sister, àwọn tìyá àdúrà, ẹ bá ń kí àdúrà dáadáa o. Ẹ ó dẹ̀ kí wọ́n á kí wọn, kí wọ́n wá sí church níjọ́ kan, ó ti tójọ́ 3. Ẹ bá ń kí ìyá àdúrà dáadáa. Our philanthropist working very hard. Hopefully I catch up, maybe not this year, for our Lagos carol. And I believe you are coming up with a new album. Ọlọ́run á jẹ́ ká album yẹn kó jáde. I've been following you on your Instagram quietly as well. And happy birthday to, ta ló ṣe birthday náà, ọmọ ìyá àdúrà recently náà? Ó dà pé ṣé one of the boys did the birthday. Èyí tó like ajá yẹn, tó like bulldog. Ẹ bá ń kí gbogbo dáadáa. Ẹ dẹ̀ bá ń kí ìyàwó wa tó wà láàrin yín. So
Is an obstacle. Rufai is an Rufai is a terrorist.
Thank you so much, Oma Uche.
Governor.
Okay. All right. There's a call coming through. Let's take that call because it's an interactive platform tonight. Good morning, good evening. It's just coming up to 11:30. I should be late night one. Hello, caller.
Ẹ káalẹ́ sà.
Ẹ ti wà lórí ètò, bàbá wa. Mo kí Honourable Adéníyì, mo kí gbogbo ẹ̀yin politicians wa náà, àbáyín jà, ẹ kò gbọ́ sí wa lẹ́nu ni. Ẹ gbóhùn sókè, bàbá wa.
Ẹ kú ètò.
Ètò ni.
Mi
Tí mo wọlé, tí mo ní pé wà online ni. Mo dẹ̀ rí pé question and answer lẹ́kọ̀ọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Torí ó ń jí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi ò mọ báwọn èèyàn ṣe máa torí lé nìyí. Inú bí mi débi pé mo dẹ̀ ronú pé irú system orí burúkú ló wà nílùú tó ń pè ní Nàìjíríà yìí tó fi ń affect àwa ọmọ ìlú, tó fi ń affect wa, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà dẹ̀ ní ọpọlọ wa ò pé láti mọ̀ pé ìlú yẹn ò kì í ṣe ìlú. Ìjọba sọ pé òun ṣe títì ọ̀nà yàtọ̀, bóyá torí àdẹ tí bóyá torí mi ò tí kúrò Nàìjíríà ló yẹ kí n bá tó tí mo sọ yìí. Ẹ ṣe títì fún wa, ẹ dá ọ̀dà sí ojú títì, ẹ wá mú bumps, ẹ wá kó sí ojú títì yẹn.
Kí ni ẹ̀dẹ̀ máa ń ba mọ́tò jẹ́? Mo ń gbọ́ yín.
Ẹ sà, ẹ wò ọ̀rọ̀ yìí tẹ́lí ibi tí mo lọ gangan nìyẹn o, because nínú ìlà ìlò tá a fi ra ọkọ̀ yẹn, tó yẹ ká fi gbádùn ọkọ̀ yẹn, bẹ́ẹ̀ náà lọ́ba tó bá jẹ́ mọ́ wa lọ́wọ́, because the more tó yẹ wá ṣe gbé wọn ní ṣe ní ṣe pé tí mọ́tò bá fẹ́ gbó yẹ kóògùn tó yẹ pé kò ní ní ṣe tó bá ṣe bí báyìí ṣe ní gbogbo ọmú engine iṣẹ́ ló ń já ẹsẹ̀kẹsẹ̀. Mọ́tò tó bá rà, tó bá jẹ́ pé ó yẹ kó jẹ́ kẹlò bí ọdún 2 3, within 6 months, gbogbo àyà ayé mọ́tò tó bàjẹ́. Ẹ tún fi yín là ẹ mọ̀ mú kan tí ẹ rò pé ẹ dún lọ nǹkan tí Mr. Goku yìí sọ yìí, táwọn èèyàn tiẹ̀ máa rìn ṣáà ìlú àwọn ìlú míì wá, ṣé bẹ́ẹ̀ náà ni spirit marabu àbí marabu tí bàbá sọ yẹn, ṣé bẹ́ẹ̀ náà ló ti wáyé wọn pátápátá ni? I don't understand, but àdúrà mi pé bóyá Ọlọ́run àjẹkù.
Ṣe rí gbogbo èèyàn nísìn is got to do with the local government, because speed bump is good, a lè yọkù torí pé ó control àwọn bad boys ó wà ládùúgbò wa náà, wọ́n máa drive kiri, but wọ́n ó ní centimetre bíi tí wọ́n gbọ́dọ̀ build ẹ̀ sí. So ti Nàìjíríà mọ̀ torí pé gbogbo nǹkan kò wà in the right order, because mo tẹ̀ ń sọ yẹn bí lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ̀ ti sọ. I mean, brother mi, younger brother mi, ó drive dé Ìbàdàn níjọ́ kan, ó dẹ̀ pè mí, ó ní mọ́tò yẹn ti dákẹ́ ṣá. Èmi wá ń bàjá pé ó ṣe lè gbé mọ́tò láti Èkó, ó gbé dé Ìbàdàn, kò wá ṣiṣẹ́. Ó ní ṣé òun wá stupid ni? Bí bẹ́ẹ̀ ó máa ń gbálẹ̀ gbìgì gbàgà gbìgì, wọ́n tó mọ́tò yẹn lọ́dọ̀ chief, ibẹ̀ ló sùn mọ́jú, wọ́n tó mọ́tò yẹn padà níjọ́ kejì sẹ́kọ̀ọ́ ni. So, and I know all this because at the end of the day it's still ṣẹ́rí. Mò ń sọ nípa Arigidi, títì tẹ́ ń rí yẹn, títì 1960 lẹ́rìn yẹn, kò tí wọ́n tí tẹ́ ọ̀dà míì sórí ẹ̀, because ẹ mọ̀ pé mi mo farabalẹ̀ mo wò gbà tí mo lọ sí Ìbògùn, it's the same thing ni mo rí texture yẹn. So and nígbà tó ń kọ́ àwọn títì, so nígbà tá a bá wá jókòó ní àwọn kan pé ẹni yẹn àwọn ni a ní the second bitumen in the world. Kí ni nonsense bitumen ta ní tí kò ní àǹfààní kankan tó ń ṣe? Títì tó dẹ̀ wà ní gbogbo wórówóró, because nígbà tí mo lọ sí ilé, nígbà máa lọlé dáadáa ní Sùúrùlérè, tẹ bá gbẹ̀yìn yẹn kọ wọlé padà níbi Onward Nursery and Primary School yẹn, tẹ bá ń bọ̀ ní sáà padà, ẹ mọ̀ kí mo fi bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, but tẹ bá lọ títí dé sàlẹ̀ yẹn, gbogbo bẹ̀ yẹn pátá. So ní tí wọ́n máa ń ṣe ni pé ṣẹ́tẹ̀rí gbogbo àwọn inner road yẹn, wọ́n tẹ̀ touch àwọn yẹn rárá. So tó bá náà ṣe títì, títì ojú main road nìkan ló ń ṣe, but gbogbo àwọn inner road yẹn gangan ni wọ́n need, because tí bá fẹ́ jáde nínú ilé mi nísìn, mo ti mọ̀ pé mo bá fẹ́ gba high road, màá gba inner road. Inner road yẹn á pè mí padà lọ jáde síwájú. But gbogbo inner road ní Nàìjíríà completely dead, especially in Lagos State, and that's why the population, the pressure, and I can feel your pain, because àti gba gbé mọ́tò lọ sí mechanic, mo fẹ́ complain pa nígbà tí mo wálé ní 2021. Mọ́tò kan tá à ń lò nígbà yẹn, bọ́ọ̀sì yẹn, every time lọ́ máa lọ service ẹ̀, la fi lọ service ẹ̀. Kí ló dé? Kí ló lè tó yìí? So, but again, it's still part of the country that refuse to work. So we pray that àwọn èèyàn wa máa gbọ́ràn. So ẹ ṣé gan ni, my brother, thank you so much for the contribution. Ẹ yẹ ká máa bá program yẹn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé. It's not easy spending a lot of money. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ó pẹ́ kó tó wọlé. Ama Uche, ó tó jọ́ mẹ́ta. Mo rí message daddy wa kan nísìnyí, mo ti pin ẹ̀ mọ́lẹ̀ kí n tó gba call mi. Mo fẹ́ ka message yìí ní sà. Ẹ bàbá wa Bọ́ládé Ṣọ́mádé, fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín, daddy, àgbáyé kalẹ̀ fún gbogbo wa. Ẹni, "Hi, we are in a new age with what we are doing," and that for me is a pass mark. Ní tá à ń ṣe àṣírí, màá dẹ̀ sọ fún yín, because nígbà tí mo lọ jókòó pẹ̀lú àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ, Mo sọ fún yín pé nígbà tá a kọ́kọ́ débẹ̀ ní the first time, wọ́n fi lé mi bọ́ta. Ṣífù ní tẹ́ bá ti lé Kóìkì bọ́ta, òun à ń padà lọ Ìbàdàn nìyẹn. Bàbá yìí ní èé o, ó ní bẹ́ẹ̀ ni, ibi tí òun bá ti wà, Kóìkì gbọ́dọ̀ jókòó, coordinator làwọn coordinator gbọ́dọ̀ jókòó, gbogbo tẹ́ bá fi bá wa sọ, ó gbọ́dọ̀ gbọ́. Kọ́lọ́ bá fọ̀run kẹ́ ẹ̀gbọ́n wa Yínká Òdùmẹ́kun Òdùmákin. Ṣe rí báwa ṣe dìde pẹ̀lú bàbá Akíntóyè, shock absorber ló jẹ́ fáwọn bàbá yẹn nílé, àwọn bàbá wa Adébánjọ. Bàbá shock absorber ló jẹ́ fún wọn because they did not see it coming, because Afẹ́nifẹ́re has always been the push. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Wọ́n ní Afẹ́nifẹ́re ní UK. Mo kí gbogbo àwọn bàbá tó wà níbẹ̀, àwọn tó yẹ pé brain power wọn, wọ́n bínú gan pé ibi tá a wà yìí kọ́ ló yẹ ká wà. So irú táwa wá gbé jáde nísìn is like, ah, ẹ̀yin ọmọ yìí, ẹ ra ṣe kinní díẹ̀díẹ̀ o, ẹ má kó lọ di ogun o, ọ̀ ẹ ṣe díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká accommodate àwọn ara wa, which we have been doing. We have tried in the last 3 years. Ká dẹ̀ dúpẹ́ fún bàbá Akíntóyè kò bàbá yẹn ó insist pé it's going to be non-violent, and it has been non-violent ever since. So I went further to say this thing needs careful planning and people who are ready to put in all that it will get what we want. Careful planning. A lot of people think that when we say we want Yoruba nation, it will just be the social media. Mo sọ fún yín pé gbogbo tá à ń ṣe pátápátá, every single one of us tá à ń pariwo Yorùbá nation, tí bá tẹ̀ ní mo fẹ́ calculate gbogbo àwọn tó kù náà tó ṣe Yorùbá nation, 2% ni. The real work is on the ground in the Yoruba territory, because ibẹ̀ gangan ni danger wà. If you don't know, kí lè buttress etí Dennis nísòro ara lé nìwọ, so ìwọ má ti pè, so o dẹ̀ ti sùn àyìn ara nísòro, èmi mo override ẹ. Ẹ jẹ́ ká padà lọ sáré gbọ́ interview tí mo ṣe tán ní Arigidi.
So oko tẹ wá ń lọ.
Ó dà pé ẹni tó ń pè yìí, ẹ jẹ́ gbọ́n tó fẹ́ sọ briefly. Ẹgbọ́n sókè.
Ẹ̀ka lọ́sàn ẹ̀ka rọ̀ bí o ṣàlàfíà lè wà sọ.
Adúpẹ́ fọ́lọ́run.
Ẹ̀rẹ̀ kò sọ́sà.
Àwa nìyẹn.
Adúpẹ́ tẹ́ ti bẹ̀rẹ̀ tó ṣe pàṣẹ. Bẹ́ẹ̀ni sà, nípa ọ̀rọ̀ bàbá Tinubu, ẹ̀mẹ́ta sọ pé ọdún 4 ló mú o. Ẹ jẹ́ ká ní ó ní ọdún 3, 3 years. Màá dẹ̀ sọ díẹ̀ fún yín. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti lọ ọdún 3, ọdún kan tó kù, wọ́n máa fi ṣe election káàkiri ni. Owó ọ̀rí tara ló rò mọ́. So gbogbo plan tá a bá fẹ́ ṣe, ká plan ẹ̀ within 3 years ká lè achieve aim wa. Ẹ mọ kan tí àwọn nípa náà ti gbá fún Jonathan 2015, ṣé wọ́n support ẹ̀? Gbogbo owó tó kó lọ sọ̀rọ̀ tó kó tó ṣe rí ló gbà yín ẹ̀, wọ́n dà á sí fèrè ni. So gbogbo tá a bá fẹ́ ṣe lọ́wọ́ yìí, kí gbogbo àwọn àgbààgbà tó wà ní Yorùbá nation kí wọ́n sit tight, à nígbà àti wòsàn rárá. Àwọn ọmọ tí kò sọ lọ́la. So gbogbo plan wa kò gbọdọ̀ ju 3 years lọ. A fẹ́ negotiate ní o, a fẹ́ ṣe anything ní o. A méjọ pé a ní road map nǹkan tá a fẹ́ ṣe. Oṣù 6 síbi tá a wà yìí, kí la fẹ́ achieve? Oṣù 6 sí, kí la fẹ́ achieve? So a lè ní target pẹ̀lú target pé ká máa ṣe lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ̀ kí ọ̀bẹ má lọ fún wa wọ̀ gbọ́ o. Tí bàbá ẹ̀ bá ti yọ wọ́n ìsìn, tó bá ti yọ wọ́n, bá ti yọ wọ́n sí ọ̀tún sósì, àwọn lọ́tọ́nọ̀sì ni wọ́n á dìde wá gbàgbọ́ against ẹ̀ pé kò ṣùgbọ́n sì fẹ́ náà ẹni àwa náà àgbẹ̀bẹ̀ lọ́dún 3 yìí ní. Ọmọdéjà tẹ wọn, wọ́n lè lọ ọjọ́ tó sì wọ́n kóòtù yìí, wọ́n lè lo all possible means láì jẹ́ pé ẹjọ́ yìí against bàbá tó wà lórí president. Wọ́n lè lo gbogbo ọ̀pọ̀ pé wọ́n mí sọ pé wọ́n lékún lórí president. So ọlọ́dẹ ká slack rárá. Ká tẹ láǹtà wa kó máa jó, ká lọ rẹ pósí kó máa jó lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ tá a wà ẹ́. Gbogbo plan tá a bá fẹ́ ní, ká máa rí i pé ṣé wọ́n fẹ́ lé bàbá yìí lọ́la, òní plan wa.
Ṣé wọ́n lè propagate ká máa sọ pé a ti ní president Yorùbá ṣé lọ́la? Jẹ́ ká máa kó wà ní backmate wa pé tí wọ́n bá ní bàbá yìí lọ́la, kí ló fẹ́ ṣẹlẹ̀? Because ẹnìkan láàrin olóòótọ́ kan láàrin ọ̀dàlẹ̀ ẹ̀yẹ 200 ó ṣòro láti àṣìbò èèwọ̀ ẹ̀. So mo rọ̀ ọ́, ẹni tí wa pátápátá táwọn ẹni lọ́wọ́ nǹkan máa rí pé tí bàbá ẹ̀ bá kúrò ní president lọ́la láti kóòtù ńkọ́, ló fẹ́ ṣẹlẹ̀? So ẹ jẹ́ ká plan pé 3 years ni bàbá yìí ní ikú òde nípa àṣà ló ṣe lọ́jọ́.
Àmín.
Pé ní bàbá fẹ́ gbé lọ́wọ́ yìí, time ó ṣe kókó. Time, aim and objective wọn ó wà very very important lọ́wọ́ tá a wà yìí. A gbọ́dọ̀ miss a point, a gbọ́dọ̀ miss a seconds, a gbọ́dọ̀ miss ẹ̀. Dáadáa máa ń bàbá máa ṣèpàdé pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re ni wọ́n kọ̀wé on behalf of Yorùbá pé rally Yorùbá Nation fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ṣe gbogbo wọn ní underground. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àtàwọn gómìnà, anybody no disturb anybody, because rally yẹn gangan ni bullet tá a ní. So ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká slack, ẹ má yẹ ká rò pé ọdún 4 bàbá ní o, ọdún 3 tàbí tí nǹkan bá ṣẹlẹ̀ ní out of court nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nǹkan méje ló yẹ kó wà wájú wa tó ẹ jẹ́ ká máa plan. 1 plus 2 kó máa di 8 ní kíákíá lọ́wọ́ tá a wà, kó máa di 4, kó di 8 lọ́wọ́ tá a wà yìí. Ẹ ṣe ṣàìpẹ́ ètò sá.
Mo kí Ìbáṣegùn Ìlànà UK, mo kí gbogbo àwọn ẹgbẹ́ Ìlànà and around the world as well. Mo kí Àkàlàmàgbò, mo kí gbogbo àwọn media as well. Mo kí Oyè, mo kí bàbá wa Chief Ayélóge. Mo máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbi tá a ti ń ṣe Q&A lálẹ́ yìí. Ìbéèrè ni. Hello, ẹ káalẹ́ sà.
Hello, Mr. Koiki.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ tonítìrí náà, ẹ lè pe wọlé o. Ẹ má ní a restrict yín o. Ẹ gbóhùn sókè, ẹ má bínú, alàgbà wa.
Mr. Jẹ́ láti Germany ni o.
Mo mọ ẹ̀tọ́, mo ti rí nọ́mbà yẹn. Ẹ káàbọ̀ sà, ẹ káalẹ́ sà.
Ẹ wo nǹkan tí mi fẹ́ dá sí ni ọ̀rọ̀ máa tó ń pè ní El-Rufai yẹn.
El-Rufai.
Ṣẹ́rí ní yes, ṣẹ́rí ní 2015 or 2014 gbà tí Jonathan wà ń bẹ̀. So Buhari àwọn àti this El-Rufai àwọn ló lọ organize àwọn foreign fighters yẹn wá sí Nàìjíríà.
Àwọn jihadists.
Àwọn jihadists yẹn, this same El-Rufai. So òun kọ́kọ́ ní man ọba díẹ̀ tó pa yẹn, òun ló refer sí as the commander of the Boko Haram in Nigeria. Ṣe bá rí i pé gbogbo àtọ́gbọ́ ní state yẹn, ṣe pé àwọn olóńràn gbogbo àwọn jihadists yẹn kọ́ ló máa pa gbogbo àwọn Southern Christian ní tó wà ní Kaduna yẹn, mọ̀ pé kò sọ anything. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo sọ fún yín yẹn. That man is a very very dangerous man.
So tí bá bí yín, because lórí n tó sọ, ó ní àwọn kò ṣàánú Tinubu ni, but àwọn jẹ́ kó mọ̀ pé vice máa wá láti Muslim. 4 years tí à ń calculate yìí àbí 3 years, kí lẹ́yìn envisage between El-Rufai and Tinubu? Because we don't know whether Tinubu is still going to give him a soft landing kó wọnú government, because El-Rufai was not given position of chief of staff, SGF, bí wọ́n máa fi ṣe minister. Everything will be clear within the next 60 days, but kí lẹ fi pé ó máa ṣẹlẹ̀ pẹ̀lú El-Rufai àti Tinubu as game continue? Because politics is a game of rubbish.
Ó lè ó kàn lè initiate ẹ̀ tó pé bí ó fún ní support during the election.
Election.
But I will still continue saying that this guy Ó máa fún ní minister náà.
is a dangerous man.
You understand? Òun gangan gangan, this man gan ló initiate Muslim ticket, and to say to everybody that Tinubu being the president of Nigeria is on condition. Hello, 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 hello. Wọ́n ti fún Tinubu ní condition pé gbogbo àwọn major major post tí Buhari tó ti establish, tó jẹ́ tó táwọn mọ́tàlá náà wà ń bẹ̀, kò gbọ́dọ̀ yọ wọ́n. It's on condition that place. So but that Rufai tó máa make a minister is going to be a very dangerous person ṣá. That's my own words. Òun gangan ni that Dr. Obadiah refer sí nígbà yẹn pé is a Boko Haram commander tó dárúkọ. Yes, he is the one. Àwọn àti Buhari lọ́nà organize àwọn jihadists ẹ̀ wá ń gbà yẹn pé kán wá disrupt
Jonathan gbà pé bí a kò ní gbé ìjọba sílẹ̀. So when those jihadists came into Nigeria, so ìgbà tí Buhari bá wọlé, ìgbà tí Buhari bá wọlé, so wọ́n á ní kí kọ́ àfún yẹn padà. Àfún yẹn sọ pé àwọn ní padà, pé instead yẹn Kaduna State.
Ó dẹ̀ sọ́nà because ní tẹ́ ń sọ yẹn, ó sọ lórí Channels Television pé àwọn fún wọn lówó kọ́ padà. Mú kí ẹ wà látà káàbọ̀ sórí ètò òkú òdìdí àná. Ó sọ lórí Channels, ó náà fún wọn lówó, ó ní kọ́ padà, ó ní wọ̀ padà nínà after tó lóun fún ìtọ́ wọ̀ padà ní.
Exactly. So I can't really understand because Nigeria, Amadu Tonle wọn ní sọ, everybody know that this man is one of the Boko Haram member. Òun àti even the Shettima tó jẹ́ vice president Tinubu, and nobody is talking about them. So ẹ máa bẹ́tẹ̀ lọ.
Ẹ ṣé gan ni tí Emefiele nìyẹn. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, kọ́lọ̀ bá wà pẹ̀lú yín. Mo fẹ́ padà sórí, mo kí ẹwà látàkù dídí àná. Mo fẹ́ padà sórí fídíò ìyá wa tí mo bá ṣe interview yẹn lọ.
Nísìn tí mo kọ́kọ́ fẹ́ béèrè ká tó di pé a máa sọ̀rọ̀ oko tẹ̀ ń lọ yẹn, because ìjọba ń sọ pé oko oko ni káwọn èèyàn máa lọ. But ṣé ìrànlọ́wọ́ wà? Àìtí ní dá àìtí ní béèrè yẹn nísìn. Tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà ní pé.
Ìyá tó ń kíyàn lọ́ntì ẹ̀.
Kí ló ṣe tí kò sí development tó pọ̀ tó ti dé sí àyíká yìí?
Ẹ̀gbọ́n tí mo béèrè ní 5, 2019, 20, 21, 22, 23, 5 years ago, mò ń bí mummy wa yìí pé kí ló dé tí kò sí development. Mr. Idowu ní, "Mr. Koiki, since 1960 we only have only a single road from Ore to Ondo town, direct to Akure since all these days. What a shameless country called Nigeria." Mr. Koiki, Yorùbá nation we are waiting to have láṣẹ Èdùmàrè. Bàbá wa Ṣítù, mo kí àwọn agbẹmílékè, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà. Ẹ jẹ́ àwa gbọ́ ìdáhùn tí àyè fún mi. Ìyá náà wọ́n lọ school dédé. Ìyá ní tó bá yẹ pé òun lọ sí school, tó bá yẹ pé àwọn lọ sí school, òye yẹn ò bá yé àwọn dáadáa, because it seems that the question tí mo bi mummy wa yẹn, ó ti wà too, but kò ń ṣe big question. Mo dẹ̀ try láti break it down ní Yorùbá. Mo kí Mr. Fab, mo kí Kunle Bakers, mo kí Azeez, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bash Gang 04, mo kí yín. K Felix Pythagoras_autos, mo kí yín sà. Mo dẹ̀ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n tí a jọ ń bá ara wa lọ. Q&A ní lálẹ́ yìí. Tẹ bá nìkan tẹ fẹ́ bí mi, ẹ throw question ẹ wá. Daddy wa Ṣọ́mádé, mo like ìtẹ̀ sọ pé we are in a new age with what we are doing. This thing needs careful planning and people who are ready to put in order. It will get what we want, and that's why we must all make effort. Look, effort ẹlòmíì ó lè má ju small needle lọ, but it will be the biggest one. Ẹ lè fi ìpa wa táwọn wà lórí social media lójoojúmọ́ lójoojúmọ́, back to back, Koiki láàárọ̀, Koiki lálẹ́, àwọn media tó kù náà, ó lè jẹ́ àkọlà máa ṣe the biggest job. So everybody needs to just play a role, and we hope our roles will work and favor us, just as àwọn ọmọ tí Elédùmarè, because we can only say is Elédùmarè. Ẹ jẹ́ kí sáré ka CNN article yìí. Missing children found after 40 days. Kódà àdúrà táwọn èèyàn máa tó, ẹ mọ̀ pé prayer point kan nìyẹn nísìn, gbogbo àwọn churches, mosque, àwọn oníṣẹ̀ṣe, àwọn traditionalists wa, because it's a prayer point. Ẹ mọ̀ bí tó ń pè ní Amazon ni, deep forest ní. Plane kan wá já wálẹ̀, àwọn ọmọ kan wá survive it for 40 days. Kí ló ń jẹ? Kí ló ń mu? Ìgbà tí mo rí orí sister mi, Igbo girl ni mo ti rí lórí Facebook, èmi náà ya sáré lọ sórí Twitter, ní bá lọ mú confirmation pé ẹ jẹ́ àsáré kà fún yín. Missing children found after 40 days in the Amazon survive like children of the jungle, Colombia president. Four young children, àwọn ọmọ mẹ́rin, have been found alive after more than a month wandering the Amazon, where they survive like children of the jungle, according to the Colombia president Gustavo Petro. They are learning from indigenous families. Ẹ̀gbọ́n kan tó sọ mbẹ yẹn, ẹ mọ̀ pé mo tẹ ẹ̀ka tí kò yẹn débẹ̀ rí tẹ́lẹ̀. Nígbà tí mo mú lọ́sàn-án, mo kọ̀ ra mú headline yẹn ni. They are learning from indigenous families. Kí ló ń pè ní indigenous? Ṣe rí i pé Yorùbá nation yìí, ẹ wo ibi tó tún mú lọ́bẹ̀ yẹn pé àwọn ọmọ yẹn ti learn látara ìǹtà àwọn bàbá bàbá wọn ń ṣe. Àwa ní tí sọ àti sọ gbogbo ẹnu náà, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Quran mi nìyẹn, Bible wà lókè, ìṣẹ̀ṣe àníkà fìyẹn sílẹ̀, àníkà má ṣe gbogbo tó máa ṣàǹfààní fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ mọ epo, ẹ mọ̀ pé epo ẹ̀rọ lépo, but èèyàn mélòó ló ń lò mọ́ nísìn? Kò need anything. Wọ́n ní, at least to my understanding, wọ́n ní epo ní iṣẹ́ tó ń ṣe lára. Bí nǹkan kan bá ṣe tó bá tẹ̀sí kọ́kọ́ bí ẹ̀rọ ni. So we've lost the plot, and being part of Nigeria is not going to take us anywhere. We Yoruba have therefore, mo tún padà sí article 6, baba, we Yoruba have therefore concluded that we have the legitimate right and duty to separate our Yoruba nation from Nigeria. Kò sẹ́ni kankan tó lè stop ẹ̀, but n tí daddy wa Ṣọmádé kàn sọ ni pé it has to be carefully, carefully, so that kí immunity of hatred, because àwọn kan nísìn, they are seeing us as, ah, kí ló ń ṣàyìn people ikẹ̀ náà, ah, Tinubu kan tí settle down, ẹ̀dẹ̀ ṣe ń pariwo Yorùbá nation. Bó ṣe understand nìyẹn. So we have to be very careful, and that's why tí bá ń sọ pé mo ò bá àwọn ọmọ APC jà, because I don't want them to see me as their enemies. Why should we be enemies? Mo ní kẹ́ gbádùn ẹ̀, ẹ make sure pé ẹ paint gbogbo Àbújá red, káláṣẹ́wó wà níbẹ̀, àwọn tó máa fa gbó, kẹ ta súyà, kẹ ẹ brand ibẹ̀ gan, ẹ brand as a Yorùbá community. But it's only for 4 years. Ẹ rí i pé mo ti ń yọ 8 years yẹn kúrò nísìn. Gbogbo enjoyment yìí is for 4 years, because wọ́n ní kí n má sọ 8 years mọ́ àti fùntẹ̀sí lálẹ́ yìí. So mo understand nǹkan tí daddy wa Bọ́ládé Ṣọ́mádé sọ pé this thing tá a gbé dání, Yorùbá nation tá à ń sọ yìí. Mo kí bàbá wa Ṣítù, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní love and like, ẹ ṣé gan ni. And I don't see people to share. Ẹ bá máa share, ẹ bá share, ìbẹ́ni tó bá ti gbọ́ náà ni. But I know my message goes far and wide. But all and say and done, gbogbo message tí gbogbo wa jọ ń ṣe, 2% ní lórí social media. Dr. CSI ti bá wa ṣe 5% nísàlẹ̀, kákọ́ máa top ẹ̀ up ni. That's all, because Ìgbòho is a voice. Tí Ìgbòho bá jáde lọ́la nísìn, tó jókòó sórí social media, tí bá ní bàbá, ẹ yẹ ká jọ ṣe program lọ́la, wàláì, everywhere máa dàrú. So òun gangan ni key actor, but àwọn èèyàn fẹ́ accept pé òun ni key actor. Bàbá Akíntóyè ti accept ẹ̀, òun náà accept Bàbá Akíntóyè. Ìyẹn nìrìn àjò yẹn ṣe ń lọ, but it has to be carefully planned. Mo kí n daddy wa Samson Akínọlá. So this thing tá a gbé dání, ká má di pé a máa ẹ̀rí pé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ọba bùgà èébú rà pàtà kò ní dáa fún yín, bla bla bla. Nígbà tó yá, I calm down. Nígbà tèmi dé ìlú Ìbàdàn tí CSI, the first day tí máa lọ, ó kọ̀ pé mí ni, "Bàbá, ẹ lọ get ready, à ń lọ sọ́dọ̀ Aláàfin." Ah, mo ní Aláàfin, èmi ò rí wọn rí. Ah, ẹ máa rí wọn lálẹ́ yìí. Òru la débẹ̀ náà bí bàbá yẹn mọ̀, bàbá yẹn kọ́kọ́ wọ̀ wá ta wọlé, ta lélẹ̀? Ah, Ìgbòho ní, ah, coordinator lè jáde o, bá mi ta ni ní Kóìkì, ẹ Kóìkì nìyẹn. So àwọn bàbá yẹn ti ń gbọ́ voice wa, wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n lè má rí mi physically, but wọ́n mọ̀ pé àwọn kan ń pariwo Yorùbá nation látara Ìgbòho ṣá. And like I said, so many things he said that is not for public consumption, but in tí mo lè confirm ni pé bàbá yẹn sọ pé Yorùbá ni. Òyìnbó ló gba power kúrò lọ́wọ́ wọn ní 1914, and some of them are still pained. Mo ti rí Ọ̀ọ́ni rí láti bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, but I had the privilege tó ń ṣe nǹkan tó ń ṣe mẹ́ta pẹ̀lú ikú bàbá yèyé, and not in the palace. I'm talking about a private residence. Everybody was free, but the only thing is nobody was recording anything. Ẹ mọ̀ pé ó ti di conversation ní ọmọ àti bàbá síra wọn.
Mo dẹ̀ gbọ́n tí bàbá yẹn sọ. Mo gbọ́ Yorùbá yẹn débi tí gbogbo tó sọ pátá ló yé mi. So tẹ́yìn bá wá ń wo Nàìjíríà, bàbá yẹn sọ̀rọ̀ dédọ̀ àwọn north. Like I said, it's not for public consumption. Àwọn north tẹ̀ ń rí yẹn, gbogbo àwọn northerners yẹn, àwọn tó jẹ́ àwọn ọba tiwọn yẹn, wọ́n value àwọn ọba tiwa yẹn. Gbogbo game tó ń play yẹn tí mo rí bàbá wa Ọ̀jájá the Second pẹ̀lú Sultan, kò sífẹ̀ẹ́ kankan láàrin gbogbo wọn bó ṣe wà yẹn. Kò sí ìfẹ́ kankan. Ẹ lọ wo picture tí Charles tó yà ní Abuja pẹ̀lú àwọn ọba yẹn, ẹ wo bó ṣe tó settings yẹn, Aláàfin wọ́n reference níbẹ̀. So there are so many things that ẹ mọ̀ pé àwa ò lè mọ gbogbo yẹn. Àwa kàn pariwo Yorùbá nation, a fẹ́ Yorùbá nation, kò ní da fún gbogbo yín, a máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. And our politician knew that we were serious and they had to slow down Igboho as much as possible. Ìyẹn làwọn kan ṣe pé yẹn wọ́n ti mórí sí Benin Republic lẹ́nu tí. So going back to Akintoye ni we Yorùbá, àwọn ọmọ Yorùbá, a ti conclude. Ṣe rí pé a ti conclude yẹn, gbogbo tí Tinubu máa lò, wọ́n ti ní kí n máa jẹ́ kẹ́ mọ̀ pé ọdún 4 ni o. So tí wọ́n bá ń sọ pé as an APC person, Ọlámilékan Zobo ní no how President Tinubu will do it, the cabal will never allow him to get it right. He can do a lot of things. African Confidential, orí Twitter láti máa ń pàdé àti orí Instagram. Thank you, my brother. Àti ṣe rí pé ẹ àìtí conclude, ẹ forget, àti conclude. We have concluded that we are going. Mo kí wà látàlẹ́ nǹkan sí kó dìde àná ntẹ́ mo gbà tó lọ́gán sẹ́, orin yẹn ti gbé mi lọ bí. We have concluded. We still have people that say that we are not concluded. Let me take you back to 2018 with these very powerful kọ̀ọ̀kan tuntun tó ń bọ̀, kọ̀ọ̀kan tuntun tó ń bọ̀. Ẹ já lọ sọ́dọ̀ AY. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Iṣẹ́ ń gbé tó iṣẹ́ live ní àbí?
Live ni.
Ok, ṣé a lè contribution?
Ẹ go ahead.
Ok. Èmi náà kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ ń sọ ni fún àwọn ọmọ Yorùbá. Lóòótọ́, ọmọ wa ni Tinubu. Kò séèyàn kó fẹ́ downfall Tinubu. Progress ẹ̀ la fẹ́. Bọ̀ fún ọdún mélòó ló fẹ́ ṣe fún? Èwo ló pè é wá? Tẹ́lẹ̀ Yorùbá nation tá a fẹ́ gbà yìí, ìtumọ̀ ẹ̀ ní sovereignty. Ẹ wo nígbà tí Tinubu pe àwọn ọba yẹn, mo fẹ́ kẹ́kọ̀ọ́ jókòó kẹ́ break speech Sultan of Sokoto, kẹ́ break speech Ọ̀ọ̀ni, kẹ́ break speech Tinubu, ó sì kó gbogbo ẹ̀ papọ̀. Ọ̀ọ̀ni sọ̀rọ̀ bíi as a demand nǹkan tó wọ́n fẹ́.
Pé kó jẹ́ kí security padà sọ́dọ̀ àwọn traditional kìíní. Mo ń gbọ́ yín.
Bọ̀ ẹ̀kẹ́ bá wo ti Ọ̀ọ̀ni, bí nǹkan kó jẹ́ pé wọ́n kọ́ fún ni. Nǹkan tí Ọ̀ọ̀ni ń sọ, ó dàbí pé kẹ́ ti ní ilẹ̀, ó yẹ yín, ẹ ti ní ilẹ̀ yín, ẹ ti ní sovereignty yín, ẹ wá fẹ́ máa ṣe nǹkan sórí ẹ̀. Bọ̀gẹ́ bá wò ó ti Sultan of Sokoto, ọ̀rọ̀ tiẹ̀ ó ń sọ bí ẹni pé àwa nìyí o, sovereignty wa nìyí o, a ready àti bẹ́ẹ̀ ṣe o. Bóun ṣe ń sọ, kẹ bá dẹ̀ ti wo tiẹ̀, kò dàbí ẹni pé wọ́n kọ́ fún. Ó sọ bí nǹkan tó wọ́n fẹ́. Ó yẹ yín, kẹ bá ti wá wò ó, òun gan ló ti sọ pé òun wish kí Ọ̀ọ̀ni kó sọ̀rọ̀ lẹ́yìn òun. Mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká lọ jókòó ká wo kínní. Ṣẹ́ni ó dàbí Ọ̀ọ̀ni ṣe represent wa.
But purpose wo, on what purpose ló lọ fún gangan? Ẹ já, ẹ̀yin ọba, ẹ jáde síta, ẹ sọ. Sẹ́ni tẹ bá pàdé ọ̀rọ̀ yìí, ẹ máa ń fún politician ní opportunity láti maneuver. Tẹ bá wo Sultan of Sokoto, ó bá àwọn politician wọn sọ̀rọ̀. Tẹ bá tí wàá wo àwọn èèyàn méjì tó jókòó sẹ́gbẹ̀ẹ́ Sultan of Sokoto, kẹ máa wo body language wọn bó ṣe ń sọ ọ̀rọ̀. Sẹ́ni àwọn ọmọ Yorùbá ààyè ti ara wa bọ̀, a fẹ́ gba ògo wa padà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, gbogbo wa, àwọn bàbá wa máa ń sọ, wọ́n ní ilé yóò ṣẹlẹ̀ rí, nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Kí ló wà fà kó ṣe ń ṣẹlẹ̀? Ó mì pé Nàìjíríà ta wà yẹn ló fà á. Nǹkan tó mì nìyẹn. Àwọn afẹ́ béèyàn gbé pọ̀ for 100 years, yet èèyàn yóò ní inú rere pẹ̀lú wa at this age. Ẹ wo Tinubu, àkó gbogbo wa rí lára ẹ pé Tinubu gan-an ó wà shock ní nǹkan tó ń rí. Nǹkan wà shock pé ṣé tó bá jẹ́ ìlú bàbá èèyàn kẹ́ pé ní ìlú yín, how can you be treating a country like this? Ṣẹ́rí àwa Yorùbá, ẹ jẹ́ á gba ìlú wa padà. Ààyè tí Haúsá, ààyè tí Ìgbò, ààyè tí everybody a nífẹ̀ẹ́ bọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gba, ẹ jẹ́ á gba sovereignty wa padà. Ẹ̀yin oníwèé, ẹ mọ̀ túmọ̀ sovereignty. Tinubu, after all, Tinubu, ok, awaṣẹ iṣẹ́ wa ń ta, àwọn èèyàn gbádùn, owó á wà gbòòrò.
Temporary
Bọ̀ ṣé kò ṣẹlẹ̀ rí ni?
It's a temporary measure.
Ṣé náà ò ṣẹlẹ̀ rí kí àbámọ̀ ẹ̀wù la kó bá ìgbà IBB ńkọ́? Ṣé owó ò síta? Ṣé ìgbádùn ò sí? Bọ̀ àbá ìyá ẹ̀ là ń jẹ bí. Tinubu lè ṣe yẹn, bọ̀ ìyẹn kọ́ ni progress ìlú Nàìjíríà yóò. Ẹ mo máa ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn: who is Nigeria? Ta ni Nàìjíríà ń gan? Tá bá sì wà báyìí, ó tọ́ àyè ti Tinubu gbogbo yẹn mi ní púpọ̀, mi kàn lè máa sọ wọn ìgbésẹ̀ nǹkan tẹ̀mí ti ṣe kí tó kó Nàìjíríà nígbà tí Tinubu wà governor. Mi ìyẹn ti Tinubu, but for the future, fún gbogbo legacy ogún ta lè fún àwọn ọmọ wa, kò ṣe ilé tá à ń kọ́ ni. Ẹ̀yà ní ogún, ẹ̀yà ní ogún èèyàn. À ń kéré sí ni, à expand. In fact, àdè kò wá sùn pé inú wa ò dùn fún àwọn ọmọ wa kan kó lẹ́rú. À ń ṣe bí ẹni pé àkí ẹ̀, à ń ṣe bí ẹni pé àkí ẹ̀. Nàìjíríà wo lẹ fẹ́ build? Kí ni ìtumọ̀ Nàìjíríà lẹ fẹ́ build? Kí Tinubu gan define ẹ̀. Nàìjíríà wo ni? Nàìjíríà wo la fẹ́ build?
Ọ̀dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Nǹkan tí mi kàn fẹ́ fi kọ́rọ̀ yín nìyí.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Because kí ni
Ẹ má bínú, fóònù ẹ̀gbọ́n tí sọ fún mi pé bàbá yóò charge ẹ̀ náà, ó dẹ̀ sí nínú Nàìjíríà. Mo kí máa kí àwọn kan tí mo ṣẹ̀ tó rí signal yín tó wọnú ilé. I think I have a longer version of this cable. Ẹ jẹ́ kí n lo longer version yẹn. I hope you are all enjoying our late night broadcast. Tẹ́ bá enjoy ẹ̀, ẹ ra coffee fún wa. Ẹ ta ló máa ra coffee? Mo kí Ìjáyà Ìjáyà lẹ́ẹ̀kan sí, Akeem Adirasak, mo kí. I saw some few people with the comment. Mr. Biodun rà pé ẹ̀yin lẹ pè tán lẹ́ẹ̀kan pé El-Rufai commander Boko Haram ni Obadiah ti sọ fún wa bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n wa Mummy wa Oyeteju Ọmọlára Ọlábọ̀dé ní those tyrants have ruined thousands of lives. They are still doing a lot of damage to our farmland. A sì máa gbọ́ fídíò mummy wa yẹn tán tí mo interview ní Arigidi ní 2018, 5 years ago. Ẹ̀gbọ́n mi Ọmọgbọ́láwọn Ọba ti ní constitutionally is currently entitled to govern and manage the affairs of the country for 4 years. Mo kí mummy wa Grace Olùṣọ́tọ̀ ẹ tún wá I had to say 5 years ago, very shameless country. Yoruba nation needs to be accomplished its task that must be done. We have mo kí mummy wa Fumilola Bello and the rest of you that have joined us on the Instagram. Ẹ̀yin tí mi lórí MixLR. Comrade Plan B went on to say, because we pray Nigeria is no more by the next 4 years. Agbára Ọlọ́run. We will continue to push. We will continue to educate. Mo kí bàbá wa Stephen Emmanuel, mummy wa Grandma Grace Senior àti gbogbo ẹ̀yin GR1. Ẹ jẹ́ ká padà sí interview tí mo grant ẹ ní 2018.
Tó bá wà ní àyíká gbogbo ìlú, tó àtàwọn tó wà ní ìlú òkè, tí wọ́n bá fẹ́ mú nǹkan tó dáa wá sí ìlú, ṣe mọ̀ pé àwọn ni wọ́n á rìn pé nǹkan yìí ó yẹ wọ́n, jẹ́ kí wọ́n pawọ́pọ̀ ká jọ gbé wá sí ìlú. Ṣùgbọ́n ẹ̀mí ìfẹ́ ìṣọ̀kan ni nǹkan tó dáa lè fi wá sí ìlú.
Ẹ̀mí ìfẹ́ ìṣọ̀kan. Mummy wa mọ Ọbásanjọ́ ni mí, ẹ̀ka lẹ́ mummy wa, ṣe láfíà lẹ́wà mummy? Màá dá fídíò yìí padà sẹ́yìn without no interruption, 2 minutes 33 seconds ni. Ǹjẹ́ mo kí bá bàbá wa Alhaji, Ọlọ́run bá wà pẹ̀lú ibẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, kò ní fi ń sílẹ̀. Bashiru, a good project without a good personnel is not a good brain. The task of this Yorùbá nation, àwọn olówó lè ká gbé task yẹn fún, ṣó gbọ́dọ̀ já àwọn kan or because we already have a body, but àwọn kan sá sẹ́yìn, wọ́n ò fẹ́ wá involved. They are seeing it as kò ń ṣe nǹkan tí wọ́n. Mo lè má reference sí sister wa, Comrade Ṣọlá Salako. She's part of the engine of ariwo táwa náà ń pa lẹ́nu, and there are so many quiet people tó ń ṣiṣẹ́ òun wà to the public eye for so many reasons, but àwa kan gbọ́dọ̀ wà níta consistently láti máa sọ fún àwọn pé ọ̀nà Nigeria versus Yorùbá nation là ń discuss lálẹ́, Q&A. Amọ̀ká ti ń sọ̀rọ̀ for a very long time, but we now have a government in place, which is Bola Tinubu. Is he going to reply us? Mo kí mummy wa David àti ìyàwó Comfort Ológunjà, gbogbo ẹ̀yin tẹ́ ń support Dagboru woman Akiyi. I'm not fighting any one of you. Ìyá yẹn ni à ń sọ fún pé Dagboru ni, because èmi mú record tèmi jáde nísìn nísìrò ní 2018. Ìyá yẹn, record tiẹ̀ ni pé ó fi jẹ governor Lagos State, tó náà lọ́hùn ló máa jẹ Lagos State governor. Irọ́ dẹ̀ ló pa. So what we're gonna do, because láàrin méjì à ń wọlé wọnú jáde nínú fídíò yìí, so I'm just gonna rewind it back and play without no interruption this time around.
Ẹ káàárọ̀ máa o, àkú ìdájọ́ o. Ẹ kọ́kọ́ sọ fún wa, àdúgbò wo la wà báyìí?
Òkè Ìbùkún.
Òkè Ìbùkún.
Bẹ́ẹ̀ni.
Ní ìlú wo ní Òkè?
Ní Ọ̀gbàgì.
Àkókò. Ẹ Signboard wọn nìyẹn.
Signboard wọn ní. Wọn tó wà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Wọ́n bá ti ń bèrè ibi ni mọ́tò máa ń gbà.
Ẹ
Bá jẹ́ kó jìnnà báyìí, bá mú yín débẹ̀.
Débẹ̀. Nígbà tí mo rí yín mà ni mo yà ni mo fẹ́ béèrè gbólóhùn bíi méjì lọ́wọ́ lẹ́nu yín. Bọ̀ mo kọ́kọ́ wá rí i pé ẹ gbé ẹ ń lọ oko ni.
Mo ń lọ Bẹ́ẹ̀ni.
So oko tẹ wá ń lọ yìí nísìn, ìtọ́ béèrè ká tó di pé a máa sọ̀rọ̀ oko tẹ̀ ń lọ yẹn, because ìjọba ń sọ pé oko oko ni káwọn èèyàn máa lọ, but ṣé ìrànlọ́wọ́ wà? Àìtí ní dá àìtí ní béèrè yẹn nísìn. Ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà ni pé
Mo ṣáájú rẹ̀ o.
ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ló ṣe tí kò sí development tó pọ̀ tó ti dé sí àyíká yìí?
Èmi ṣe rò ó sí fún kíni mi lọ school déédéé. Tó bá jẹ́ pé mo lọ school, òye ibẹ̀ yẹn ibà yé mi dáadáa. Ṣùgbọ́n tí olórí pàtàkì tó bá wà ní àyíká gbogbo ìlú, tó àtàwọn tó wà ní ìlú òkè, tí wọ́n bá fẹ́ mú nǹkan tó dáa wá sí ìlú, ṣe mọ̀ pé àwọn ni wọ́n á rìn pé nǹkan yìí ó yẹ wọ́n, ó yẹ wọ́n, jẹ́ kí wọ́n pawọ́pọ̀ ká jọ gbé wá sí ìlú. Ṣùgbọ́n ẹ̀mí ìfẹ́ ìṣọ̀kan ni nǹkan tó dáa lè fi wá sí ìlú.
Ká tó wá lọ sórí ọ̀rọ̀ oko yẹn mà, á tó bí ọdún mélòó tẹ́ ti ń wà nínú oko tẹ́ ti ń ṣe, bí á tó ọdún mélòó sẹ́yìn?
Èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ì ṣe ọmọ Ìbàdàn, ṣùgbọ́n gbogbo ọmọ tí mo bí, ọmọ Ìbàdàn ni ọkọ mi. Iṣẹ́ tí ọkọ mi sì ń ṣe ni mi sì níṣẹ́ sọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé ọkọ mi ò lè máa lọ oko kí wàá sọ pé kò fẹ́ jòkó, tí n bá sì wá jòkó sílé? Ṣé ẹ mọ̀ pé igbá àgbèrè á dìde?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí èmi fi ń tẹ̀lé ọkọ mi lọ oko nìyẹn.
Kí lẹ bá fẹ́ fi ránṣẹ́ sí àwọn tó máa máa wo fídíò yìí lókè òkun àti nílé?
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni màá fi ránṣẹ́ sí wọn.
Tó, ẹ ṣeun gan ni mà.
Kí lẹ mú nínú fídíò yẹn? That was 2018, 5 years ago. That video. Ìyá yẹn sọ̀rọ̀ kan ní towards the end. Wọ́n táwọn bá lọ sóko, á di pé temptation mi lè máa wá, which is what is happening pẹ̀lú àwọn ọ̀dọ́ wa lénìí, because púpọ̀ nínú yẹn ṣe kankan, especially all our beautiful sisters nílé, tá a fi máa fi yín wé anything. Some of you are doing things little bit, but the majority are not doing anything because kò sí investors tó ń bọ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ àti sọ̀rọ̀ nípa àwọn ọmọ Colombia yẹn tí Ọlọ́run bá wa rescue wọn after 40 days. It could only be God or Elédùmarè, whichever one you want to call it. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ bàbá wa Adébáyọ̀ Ògúnlẹ́sì. This is quote from the US businesses. There's another man there, Stephen A. Schwarzman is the chairman and the chief executive officer of Blackstone. The next person tó dárúkọ, màá sọ̀rọ̀ àwọn mélòó tó mú nínú quotation yìí. This is, mo ti share link yẹn pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Kò sí nǹkan kan tó ṣe network yẹn, kò break o. Princess Awoni, kò break mọ́ mi. So bí a látọ̀dọ̀ yín ni mà, grandma DJ Medulla, mo kí yín. I know sometimes people will be wondering, ṣé àwọn people yìí ṣé wọ́n níṣẹ́ ṣá? Ẹ̀wọ̀n kó máa ń amaze àwọn èèyàn. Wọ́n ti wáyé pé independent ẹ gbà tẹ́ fi ń pera yín ní Nàìjíríà. It was not like this then, but today, the reason why ta ṣe ń sọ̀rọ̀ táyìn rí bàbá ẹ̀ is because it's now different from báwọn bàbá Awólọ́wọ̀ ṣe gba independent, but it took them time to fine tune, negotiate, diplomacy, dialogue before the British say, "We will take down our flag," if flag Nigeria see that gave us the regional government. So to some of you that we are sitting here, you might think that, ah, ṣáwọn eléyìí ò níṣẹ́ ni. No, it's the same process how the negotiation of Nigeria that got their independent. The only difference is we don't have all the archives of the videos. I'm talking about all the recordings all our British, all the recordings that took place within that period, all our British. They kept it if they've not destroyed it. There are people that have record. So you might think that we are Moki Otunla Otemitope. Good morning. It's now Sunday. Happy Sunday, 11th day of June, 2023, 17 minutes past 12 midnight. So you might think that maybe we are people that don't have a job. No, we are here to educate you that the country that you are thinking of, that is a future. The future is blink, very, very blink. And I don't know how old you are, so you might not waste too much of your time. Mo kí Baba wa Lateef Gbadamosi. So few names were mentioned here. Ó tẹ orúkọ tó kó wá síbẹ̀ pọ̀. Let me just pick first with our own ẹ̀gbọ́n wa, bàbá wa Ogunlesi is number two nínú quotation yìí tí Rishi Sunak lóye. Adebayo Ogunlesi, the chairman and the chief executive officer of Global Infrastructure Partners. The United Kingdom has always been and remains an important market for Global Infrastructure Partners, GIP, close and open bracket. We believe in the UK. We believe the UK is an attractive market for infrastructure investment and are privileged to have invested in some market-leading infrastructure companies that provided essential services in the UK, including the London City Airport, the London Gatwick Airport, Edinburgh Airport, Hornsea One, Peel Port, Vantage Towers, Scottish Gas Network. We look forward to continue to invest in and grow our companies and explore new investment opportunities. That is Bayo Ogunlesi. Oh my God. Ọlọ́run tóbi lọ́ba ṣá. UK is an attractive market. I need to save this quotation. UK is an attractive market. And it will be for as long as it will be. But why is Nigeria not an attractive market? Because when I read this, bí Akintutu kà fún yín, this is from Adebayo Ogunlesi, the chairman and the chief executive officer, Global Infrastructure Partners. The United Kingdom has always been and remains an important market for the Global Infrastructure Partners, open bracket, GIP, close bracket. We believe the UK is an attractive market for infrastructure investment and privileged to have invested in some market leading infrastructure companies that provided essential services in the UK, including the London City Airport, the London Gatwick Airport, Edinburgh Airport, Hornsea One, Peaport, Vantage Tower, Scottish Gas Network, and we look forward to continue to invest in and grow our companies and explore new investment opportunity. That means he sees the UK as a stable market, but the UK sees Nigeria as their own market as well. But I don't think Babawa is seeing Nigeria as a market. So when we now go back to àwọn ọmọ tí a ṣe interview fún yẹn pẹ̀lú ìyàwó yìí, I want to see if I can pick up another video. Okay, ó dà pé àwọn Just the Road Network lélẹ̀. This is a road network heading to Ondo State. Beautiful. It can be expanded. Ṣe rí pé one lane ni mọ́tò kan lọ báyìí, ìkan lọ báyìí. I want to find if I find another one here. And this was when we were heading out.
Good afternoon. It's exactly the 25th of October 2018. Right now, we're heading down to Ondo State, where Chief Otunba Dapo Williams is going to be having the naming, the Iwuye ceremony of Otunba and Yeye Iwagbo.
Nigeria versus Yoruba Nation. We are just literally going to start winding down. I don't want 3 hours more than that, but we will not stop the program in terms of continuity. Ká tó bẹ̀rẹ̀ sí close it down, my closing remark tonight. We've had people that have called in. I've read some of your comments as well.
There is no future for Yoruba people in Nigeria, but some Yoruba elite, they are not interested because as far as they are not doing well, but they don't want to get involved. So wọ́n sá fún any changes. I think our problem is there are some people that doesn't want the change. Tá à ń sọ pé, not the change of the APC. I'm talking about a new system. UK will be attractive market for every investor as our Ilé Ajé that's supposed to be in Yoruba land in UK, they know the purpose of Ilé Ajé. That is coming from Walata. Once again, the UK and the US see Yoruba nation as credible, reliable, and trusted future partner in solution and freedom prosperity. DZ 123. I've taken us back to 5 years ago video that I personally when I traveled to Ondo State. So kò sẹ́ni kankan tó lè convince me pé Nàìjíríà ní future. Tí bá mo lè track àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo nínú fídíò yẹn, at least táwọn ọmọ yẹn tí náà wọn bá ṣiṣẹ́ gan, màá rán yàn lọ sí area yẹn, wàá wà níbẹ̀ bí a few more days, wàá pick wọn. I don't think anything has changed in the last 5 years that I left them. Àti gbọ́ nípa Àjàṣẹ́pọ̀ ní Kwara State, níbi tí ó yẹ kí gàrí ti jáde tó máa ní help fáwọn èèyàn wa, rather àwọn èèyàn wa sá kúrò bẹ́ẹ̀. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Olúwa wa fún yín ní okun àtagbára. Ṣẹ́rí nǹkan tó yẹ kó máa ń dùn èmi ni wípé nípa ọ̀rọ̀ Yorùbá Nation agitation yìí ni wípé àwọn èèyàn lásán wọ́n ti bà èèyàn rere jẹ́. Ṣe láwọn fake bloggers, àwọn fake social media kò jẹ́ ká ó jẹ́ káwọn èèyàn, ó jẹ́ káwọn àwọn èèyàn wà disappointed pẹ̀lú irú ẹ̀yin báyìí tẹ́ ń ṣe tọkàntọkàn, tẹ́ ń sòótọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí Bíbélì ní ó sàn kéèyàn lọ síbi tó ti ń sin òkú ju ká lọ síbi tó ti ń ṣe ìgbéyàwó lọ. Dẹ́ ṣẹ́rí tó bá jẹ́ pé irú yìí ni àwọn èèyàn náwó fún, ó sàn ju ká lọ máa náwó fáwọn olórin onífújì oní tàkasù èyí tí wọn ní àǹfààní kankan tó máa ṣe fún generation to come. Ṣùgbọ́n àwọn èèyàn wa, ó máa ń dùn mí fún púpọ̀. Ibi tí wọ́n ti ń sòótọ́ tí a ti máa gbóòótọ́, àní invest síbẹ̀, àní náwó síbẹ̀. Ṣùgbọ́n ká ní ọ̀rọ̀ ọ̀wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́yìn náà máa ń sọ, kẹ́ ẹ gbé obìnrin méjì kan wọ bra àti pant sẹ́gbẹ̀ẹ́ ara yín, ẹgbẹ́ yín ń bẹ̀ yẹn sìn, ẹ máa àwọn èèyàn ready láti máa náwó láti millions of viewers tẹ́ máa rí. Ṣùgbọ́n ayé kò tọ́ ni wá, a kì í fẹ́ gbóòótọ́ rọ̀, because gbogbo nǹkan tẹ̀ ń ṣe ló ní the fund. Ṣùgbọ́n àwọn èèyàn wa, irọ́ la máa ń fẹ́, ibi tí ò nǹkan tí ò wúlò la máa ń náwó sí. Ṣùgbọ́n tó máa ṣe wá láǹfààní, tó máa ṣe àwọn ọmọ wa, àwọn generation to come láǹfààní, àní invest síbẹ̀. Ṣùgbọ́n mo ẹgbẹ́ yìí ò ní wò yẹn náà, ẹ̀yẹn ṣáà máa ṣe tí ń lọ.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run ló máa ń gbéyàn lérè.
Bẹ́ẹ̀ni, thank you so much. Ẹ ṣé gan ni.
Okay.
Thank you. Mo máa ń kí gbogbo wa ká tó lọ. Mo sì fi play one more video. Kódà Prime Minister wa Rishi Sunak, according to his Twitter handle 2 hours ago, "Never thought I see another team win the treble in my lifetime. Whoever you support, it is an incredible achievement. Congratulations to the pair and the team. Champion of Europe, Manchester City." I am not a football fan, but I'm sure when one follow football. I pray that one day in my lifetime, Champions League will be played in Yoruba land. I don't know about you. I pray one day Formula One will be done in our own Yoruba land. Whatever sport tó bá ń ṣe ní gbogbo àgbáyé, I pray one day we would have that opportunity. This is going to be my last caller.
Before I play that video and we're gonna wind down. Hello, my brother. Ẹ̀gbọ́n sókè.
Ẹ àmọ́ kí bàbá mi Koiki Media.
Ẹ káalẹ́ sà.
Ọlá máa fún iṣẹ́ mọ́ kí ogun ọmọ Yorùbá pátá lágbá Ọlọ́run a máa délẹ̀ lérí. Gẹ́gẹ́ bí ohun tí ẹ fi síta àti ohun tí mo ti ń wò látàárọ̀. Mo máa ń prefer kí n waste gbogbo days mi pé kí n waste data, kí n waste ẹ̀ sórí program yìí ju kí n máa lọ wo àwọn nonsense lọ. Because there will not be a day ká máa lórí Koiki Media tá à ní rí point mú. Even ó tiẹ̀ ní àwọn ìgbà kan nígbà táwọn èèyàn da gbogbo ẹ̀rù tí wọ́n ní nípa Yorùbá yẹn ti kú. Ọjọ́ ìmọ̀ kan mo jókòó sílé, mo wá ronú lọ́jọ́ ìgbégbè, ṣé journey tí wàá lọ lọ́jọ́ yẹn ni? Ó wá jẹ́ dèdè ọjọ́ tí ẹ ṣe live tí ẹ fi jíjà bí pé Ọlọ́run ti mọ̀ wípé spirit yẹn kó come to your body ni. Ọlọ́run, inú mi jẹ́ dùn lọ́jọ́ yẹn pé ah, fún kìíní. You always be there nígbà tí body wa bá ti kú, because àwọn àkókò tó jẹ́ wípé a kì í ní much passion lórí nǹkan tó bá ti rẹ body, but tá a bá come up láti wo Koiki Media, body wa máa ń dìde, ara wa tún máa ń jí sí i. Torí ẹ, a lot of activities ní tí ẹ máa ń ṣe sà, mo máa ń follow you up.
Ẹ ṣé gan.
Because èmi máa ń love awareness gidi gan. And this kind thing, inú mi máa dùn táwọn èèyàn wá tí wọ́n bá lè bring out a lot of support. To be a media is not something easy. Èèyàn máa ná a lot of money lórí irú nǹkan báyìí. And lórí ìrìnàjò Yorùbá Nation, mi ìmọ̀ reason a kì í fẹ́ náwó lórí ìrìnàjò Yorùbá Nation, but tó bá jẹ́ nǹkan mi wípé wọ́n ṣẹ́ ìpè níbì kan, wọ́n ń bú ẹnìkan, a máa ń wish láti lọ ṣe. Ẹ wọ́n sì látijọ́ yìí táwọn torí mi fẹ́ dárúkọ wọn, táwọn fẹ́ ṣe nǹkan tí wọ́n ní kó donate $1 million fún wọn, kí ni kókó wọn láti ìgbà yẹn? Their media kò gbọ́ wọn, àwọn èèyàn wò wọ́n. I can see your update tí ẹ fi sórí YouTube channel yín lórí àwọn event yín lórí YouTube ní last month. About millions of people now come to your page every day tí wọ́n check up everything. Why that they give support? Lẹ́ni ìsìn mo gbóhùn yín nínú ibi tí wọ́n ti launch ìwé fún bàbá wa Professor Banji Akintoye, inú mi tún dùn bẹ́ẹ̀ náà. That man is working overnight. Mélòó nìyá wọn ṣe? Mélòó làwọn ṣe? Ẹni tó lè jókòó tó lè kọ a good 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 thing tó ń pè ní good news, ẹ mélòó làwọn ti ṣe? Please, Yorùbá Nation is something that we come to stay, tí ò sí ọ̀gbọ́n tó máa yẹ energy tí òun ló ń boost wa sà. Bí ẹ ṣe ń ṣe, èmi á bẹ̀ yín, please continue with it. Spirit yín gbogbo ló ń jíjà wa táwọn fi sọ wípé àníṣe Yorùbá Nation is still coming, please. And èmi love ẹ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, because mo sọ kíní kan wípé àwọn kan wà, wọn ò mọ ìtumọ̀ kan tó ń pè ní media. A media is there to ginger his followers. Media wà láti lè jí ara tó ti kú ni. O ò lè ní media. Mo fẹ́ sọ òtótọ́, kí ni mo fẹ́ sọ òdodo, kí n máa ṣépè fáwọn leaders? No, media ò kì í ṣe bẹ́ẹ̀. You have to let your followers to know what next, wípé ẹ má jẹ́ kí ìrètí kó pin láàrin yìí o, there is still hope. That is what we call a media. But ẹlòmíì wọn ò lóye, oníkàkùn ṣáà tọ kámẹ́rà, à ń sọ̀rọ̀, tá a bá ti rí dára díẹ̀ kan, à tọ kámẹ́rà, à ń sọ̀rọ̀, à ṣe ìpè, and that is not. Ó sọ wípé ó fẹ́ sọ òdodo gan, o wà lè fi òdodo ẹ̀ kó fi harm àwọn followers ẹ̀. Àìmọye àwọn tó ti fi oyin bẹ́ẹ̀, àwọn ọmọ òdodo, àwọn làwọn lè sọ, tó ti fi harm a lot of person. Media ò kì í ṣe bẹ́ẹ̀. Media máa wà láàrin ni. Even ó ní láti fi ṣúgà àti butter láti fi sí ọ̀rọ̀ ẹ káwọn followers ẹ kí body wọn kó lè ṣe dáadáa. That is what we call a media, and that is the aspect that you take. Education program ó wà bẹ́ẹ̀, everything ó kún bẹ́ẹ̀. Even analyzing lórí letter prof, inú mi dùn lórí, because èmi kan sọ wáyà táwọn ní ẹ máa ní ẹ lọ wo bàbá mi Koiki Media, ẹ lọ wo analysis wọn lórí ẹ. As in, àwọn yóò bí pé ẹ bàbá yẹn ń ṣiṣẹ́ fún Tinubu ni, but with this I need negotiation.
Kò sọ́gbọ́n ẹ̀.
A lè lọ without negotiation.
Kò sọ́gbọ́n ẹ̀.
With that, eléyìí ó ń fún àwọn èèyàn wa, ó ń fún wọn ní a lot of things tí wọ́n mọ̀. Bí n bá ń gbọ́ program yìí, mo máa ń connect sí Bluetooth ni. Tí bá gbé sí Bluetooth, máa gbé sí passage. Ẹni tó bá wù Ẹni tó bá wù ó lè gbọ́, ẹni tó bá tún kò kàn mí, but èmi mo níbi tí mo wà.
Kò gbọ́.
But ẹni tó bá ní interest láti gbọ́ ohun tí ẹ bá wí, inú tòun náà máa dùn pé wow, this is very lovely.
Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run.
And please, continue with what you are doing, because àwa ń jẹ́ káwọn èèyàn mọ̀
Torí ibi tó bá ti ń ṣépè, àwọn ò lè connect ẹ̀ sí Bluetooth. Ibi tó bá ti ń gbà àwọn leader ṣépè, a lè connect ẹ̀, a lè jẹ́ káwọn èèyàn wò. But ibi tí knowledge, educative something tó bá ti wà, ẹ̀ ó yá, ẹ wá gbé lè látẹnu bàbá wa, wọ́n á lè jókòó, àjọ máa debate lé lórí a lot of àwọn nǹkan lèmi máa ń jọ́ sílẹ̀ nínú ọ̀rọ̀ yìí tí wọ́n máa ń kọ sínú ìwé mi, because I have something tí wọ́n máa fi ń kọ̀wé báyìí. A lot of things máa ń jọ́ lé lórí tí mi lè máa dùn lé lórí. Please continue with gbogbo tí ẹ bá ń ṣe, sir.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín.
Àmín, thank you so much.
God bless you, sir.
Ẹ ṣé gan ni. Mo máa kí my brother.
Yes, sir.
That will be my last call. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different part of the world. The world is a very beautiful place. Each time I look at this, I can't wait to let them satellite say automatically that is no longer Nigeria, is now a Yoruba nation. We have our own dialing code, it's connected to the world. Nigeria is not one. This video, then I'll give you a bit of statistics of our YouTube in the month of June, just like the brother said. Ẹ jẹ́ ká sáré play video yìí. It's just
And also went through
this nísòrò nísòrò gbogbo fídíò yẹn, kíní ló sọ̀rọ̀ Orji Uzor Kalu. Ẹ jẹ́ á gbọ́ tí ó sọ. It's 2 minutes 31 41 seconds.
I went through one of my best time in life in this Senate, and I also went through one of my difficult period. Also in this Senate. Before I came to the Senate, before I came into politics, I can buy anything money can buy. I'm not a thief. Those that put me in prison know the reason they put me in prison. They took over all my businesses and want to kill me. But I survived it. I'm in the Senate with you people. It's not the end to what we have done. It's not the end to United Nigeria. It's not the end to Brothers Keeper. But these senators I called were with me. I never lacked. When the PDP that I was governor for two times was being formed, I brought every money they used in forming that party, every penny in 1997 and 98. And I later became the thief. And people I gave transport money from my house in VI became angels. This is what Nigeria represents. I want to thank my colleagues for giving me these 4 years of uninterrupted support. Because this country is not fair. I built this country, I employed 13,800 workers. People employ not nobody. And nobody asked them their source of wealth. I have three factories in Lagos, Nigeria. I have two factories in Ota. Build manufacturing. I have three factories in Aba, manufacturing. And I'm a thief. And people that cannot explain where their source of wealth comes from, they are not thieves. I leave everything in the hands of God. But God will judge.
Thank you very much.
We will do more analysis on that some other time. I don't know whatever you want to take that, but that is in Nigeria. We did very well. We are still growing in the midst of the chaos of gbogbo tí Dagbo máa wá ṣe lórí program pé òun gbàlú kò gbàlú. This month, June, I received Koiki Media, your June Creator Monthly News. Koiki Media, here is how your channel did last month. You had 921 new subscribers, which is not too bad. So you think that people are not going to come and listen to us anymore, but the number keep growing. I had a total of 439K total view.
490, 439,000 K view, 2.5 million watch, 2.5 million. Níbo ló ti ń gbọ́ Koiki? Ẹ jẹ́ ká ṣe breakdown ẹ̀. Data, very, very important. When I went to check, the total of our YouTube now stand at 35.9K. They've removed my monetization. Am I bothered? No. But it's still growing. The message is still being transmitted. Níbo ló ń transmit lọ? Àwọn wo ló ń gbọ́ gangan? Unique viewers went up from 462% more than 31st of March lọ sí April 30. So we now have unique. Tó bá sọ pé nǹkan unique, no be ṣàgbàrà ṣígbùrù, no, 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 no. Unique, 232,000 unique. Returning viewers, gbogbo àwọn tó jẹ́ 35.9K mi ló ń padà wá wo program mi. Tó bá sọ pé nǹkan returning, people that wants to come back, whether I am live, whether I am not live, whether wọ́n fi tún wò, wọ́n fi tún gbọ́, 35.9 returning. Wọ́n ní 44% more than nígbà tí a wà ní 31st of March títí dé 30th of April. So that literally mean that we went up more by 44%. Unique returnees, no, returning viewers, 35. So I lose anybody nínú 35.9 yẹn. Ẹ kò bá mi lọ subscribe sí the new channel wa. That's all I am asking for now. New platform tí mo ní mo open yẹn, the subscription is still very low. Ẹ tí mo fẹ́ fi ṣe, tẹ́ bá mọ̀, within one year, the global reach of that Yorùbá nation yẹn á kúrò ní ti yẹ̀yẹ́, ó máa kúrò lọ́dọ̀ tiwa nìkan, á bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Àwọn ọlọ́mọ máa sáré fún wa pé, ah, ewu làwọn eléyìí kẹ̀, because I'm not gonna speak Yorùbá there. Mo sọ fún yín, mo ti ṣe another video recently, kò ní sí lẹ́yìn Yorùbá tí mo ti sọ nínú gbogbo àwọn old videos mi. Mo ní ṣe program kankan lórí ẹ̀ tó máa sọ tí máa sọ Yorùbá. English ni, 10 minutes maximum. Subscriber, you would think that our subscriber went down. Nah, mo kí yàrá my channel here is called Koiki Media TV lórí YouTube. Rather, our subscriber number, we had 921 new subscriber. Àwọn tó gbọ́ mi rí tẹ́lẹ̀ tó ṣe subscribe, 929. Ó lọ sókè by 487%. Mo sọ fún yín pé mi ní last man standing lórí ìrìnàjò tá a gbé dání. Ẹ ṣé gan ni ìyá wa Ìyábọ̀ Olúbùnmi. Ẹni tó bá ti subscribe, tẹ́ bá ń gbọ́ mi lórí eléyìí, ẹ lọ bá wa subscribe lórí yẹn. It's just my 25 years in UK, but ó ní kankan tá a fi mú jáde nínú ẹ̀. So abẹ̀yìn, ẹ lọ kọ subscribe sí. Ó ní message tí mo fẹ́ lò. It's called Koiki Media TV. Ẹ lè miss ẹ. Tẹ́ bá ti type ẹ sórí YouTube, á gbé jáde. Mo lè post sórí Facebook, but màá ní káwọn ọmọ mi mo rò rà gbogbo wọn ti sùn lálẹ́. Mo rò pé ọkàn wà náà kó wà pẹ̀lú mi lálẹ́. Now, níbo gangan ló ti ń gbọ́ Kóìkì? Àwọn wo ló ń gbọ́? Àdúgbò ló ti ń gbọ́? Àwọn gangan ló ń gbọ́? Gbogbo fídíò mi pátápátá, 40.1% nínú Nàìjíríà. Ìlú tó tẹ̀lé lẹ́yìn, according to the top geography area tó ti ń gbọ́ Koiki Media, 40.1% nínú Nàìjíríà. Mo tí hit target yẹn, I'm still not happy. Ó yẹ ká ti wà ní 50, 60, but mo sọ fún yín at the beginning of this year pé a máa increase the target yẹn. Ṣé mọ̀ pé there's been a lot of problem láti 7 months back nísìnyí, but we make sure that we are still not decrease. Kàkà ká decrease, à ń lọ sókè ni. Iṣẹ́ àwọn tó dẹ̀ wá lé ló pọ̀ jù mbẹ̀. The next country, is United States, 16.7%. UK ló tẹ̀lé lẹ́yìn, 15.6. Tí bá rí 40% àwọn tó ń tí mo capture ní UK, but 40% yẹn, mo ti rí pé ó ń difficult látara pé Yorùbá tá à ń sọ tó pọ̀ kò jẹ́ kí n get target tí mo need yẹn mọ́. Ó láwọn target kan tí mo fi connect pẹ̀lú àwọn tó ní high end, àwọn gbogbo àwọn Davido nǹkan kan, àwọn èèyàn ní bá yín sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ forget it, but àmọ́ bá ṣe máa mú wọn, àmọ́ bá ṣe máa mú wọn lẹ́yìn pẹ̀lú new content a fi gbé jáde yẹn. I don't want to go into too much details on that. Ó kù díẹ̀ ni, ó kù díẹ̀ nìbọn ró. So Canada ló tẹ̀lé lẹ́yìn, 2.4, Germany 2.4. So I'm now breaking it down now. Nigeria, gbogbo àwọn tó wò mí ní Nigeria ní between the month of May títí di wákàtí, 438,954. Nigeria, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you so much for staying with the brand that is talking about Yorùbá Nation. Mo sọ wípé a ní ṣe advert lórí tọ̀dọ̀ tiwa. Kò ń ṣe pé àwọn tó ń ṣe yẹn wọ́n wrong, is right to do the advert, but ẹ ní rí advert lẹ́yìn advert ti YouTube, which ẹ ní rí mọ́ nísìn, because tẹ bá ń wo fídíò mi nísìn, kò ní gbé advert jáde, ó máa máa lọ bẹ́ẹ̀ ni, because ti yọ monetization kúrò láti 3 months nísìn, because àwọn fídíò kan tí mo ṣe ní two videos kan, federal government ni wọ́n gbọ́dọ̀ já wálẹ̀. Fídíò yẹn ti lágbára jù, but mo ní copy ẹ̀ lọ́wọ́. Lai Mohammed ni wọ́n gbọ́dọ̀ já wálẹ̀ pé hell, kò gbọ́dọ̀ pẹ́ sórí social media, adáyan pọ̀ yọrí sílẹ̀ Nàìjíríà. Méjì ní fídíò ẹ̀ mo ṣe tẹ̀léra wọn ni, but mo ti tọ́jú copy ẹ̀, ó wà nù. Mo sọ fún yín, kò rẹ́ ń ṣe kan ni mo ní. I don't trust all this network. Every day tí bá ṣe tán lálẹ́ nísìnyí, máa download video mi, máa archive ẹ̀, torí the next generation gbọ́dọ̀ rí gbogbo ta sọ tó di pé àwọn máa gbádùn ẹ̀ pẹ̀lú àwa náà. Gbogbo videos mi pátá, yàtọ̀ sí mi tí mo tún ẹ̀hẹ́ ṣe àkímọ̀. So ìwọ tó fi wá yélè lọ́wọ́ mi nínú ilé, ah, ní UK, wàá try gan. So tá bá close mi lénìí, mo lose anything, but bá close Facebook mi, because we lost face, èmi àti wàhálà tí lost Facebook wa, original Facebook tá a ṣe ní 2007. Wọ́n kọ́kọ́ gbé tèmi lọ, mo bẹ̀rẹ̀ sí lo ti wàhálà, wọ́n hijack ti wàhálà ní Malaysia, wọ́n já wálẹ̀. Original Facebook mi tó ní gbogbo content tí mo ti ń ṣe bọ̀, wọ́n já wálẹ̀. Mo bá Facebook fa títí, mo send the document, send gbogbo ẹ̀, no. So I don't trust any one of them. Èmi kọ́ mo ní platform yẹn. Mo mọ̀ pé àwọn tó kù lè má lè ṣe tí mò ń ṣe, but journalist lèmi, èmi gbọ́dọ̀ ní archive tí mò ń ṣe torí ọjọ́ iwájú, so that mo lè ṣe gbogbo wàhálà yìí ká má ní archive ẹ̀. So Canada, àwọn náà try. Germany, Canada about 10,000 people, Germany 10,000, Italy 7,000. Àwọn olùtọ́ tí ń gbọ́ mi léyìí o. Ghana 7,476. United Arab Emirates, ẹ̀yin Abdullahi, ẹ̀ try, 5,635, 1.3%. South Africa 5,000, France 5,000, Kenya 4,000, Republic of Ireland 3,500, Spain 2,400, Benin Republic 2,221, Cote d'Ivoire 2,207, Netherlands 1,898, Jamaica 1,610, Indian 1,500. Ó sì ti pẹ́ mo ti gbúrò ẹ̀gbọ́n wa kan, Abiola. I hope he's doing very well. Libya, ẹ̀wọ̀n Àjàní nìyẹn, 1,400. Togo 1,323. Uganda, wọ́n gbọ́ wa dé Uganda, 1,127. Tanzania, wọ́n gbọ́ mi ní Tanzania, 1,000. Belgium 958. Senegal 896. Australia, àwọn èèyàn ilẹ̀ ti mọ́ pako lọ́dọ̀ tí wọ́n ti wà lọ́wọ́ ọ̀sán báyìí. Wọ́n gbọ́, mo mọ̀ pé àwọn aunties wa kan wà níbẹ̀ tó máa tó dẹ̀ máa ń ṣe dáadáa. I hope they are still with us and not with that Dagboru woman. 884. Saudi Arabia 839. Cameroon 699. Zambia 612. Switzerland 609. Sweden 603. Gabon 588, Australia 517, Sierra Leone 459, Qatar 458, Turkey lọ́dọ̀ àwọn dàgbòrú lọ́hùn 375, Russia 340, Malaysia 338, Egypt 336, Somalia, wọ́n ń gbọ́ mi ní Somalia, 333, Mali 299, Philippines 292, Indonesia 289, Gambia 286, Trinidad and Tobago, àwọn yẹn ti ní free visa lọ sí Canada, 265, Brazil 259, Israel 258, Japan 247. Ẹ guess what? Wọ́n gbọ́ mi lọ́dọ̀ bàbá ṣé bàbá náà, Niger Republic, àwọn 245, wọ́n gbọ́ mi níbẹ̀, 0.1. Norway 227, Congo Kinshasa 221. I am standing. Ó kù díẹ̀ ni àníri jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ́. Kí gbogbo alẹ́ nǹkan sí. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Share link yẹn sórí YouTube, màá dẹ̀ post ẹ̀ sórí, I'm talking about, ah, mo lè ṣe látòrí ilé the other laptop yẹn ni. I'll sort it out later. Orí the other laptop ló wà, laptop tí mo dẹ̀ lóye kọ́ ni. Okay, I think I should be able to find it. Let's do something. Let me go find it. Kákọ́ post ẹ̀. Ẹ bá lọ subscribe sórí ẹ̀. Oníṣẹ́ tó máa ṣe fún Yorùbá Nation, ẹ̀yẹn má worry. Bí nìkan ló lè kó bí kinní kan ní. Níta gbé dání, ẹ mọ tán pè ní media. Bí ẹ̀rọ pé àwọn àṣeré ni sọ fún yín láti ilẹ̀ 3 years ago, mo ní àwa kan jàyàjàyà. Mo kí gbogbo ilé nǹkan sí. Yeah, that is the page. Ẹ ti rí mo gbé British flag sókè, ẹ ó ní reason. Mo gbé flag British yẹn jọ Queen, King Charles kìíní ẹ̀, mo take picture yẹn. Ẹ ti rí picture mi bí òkè ìkan tó wà ní background ìyẹn, èyí tí mo yà ní London Bridge ni. So only 127 subscriber. Ẹ lọ subscribe sórí ẹ̀. So let me share the link. Let me just share one video from it. It's just going to talk about my life in UK, but the target reach is for some communities around the globe. Àwọn ọlọ́mọ sáré Yorùbá Nation. Mo kí ẹ ìmọ́lẹ̀ Yorùbá. So link yẹn nìyẹn fẹ́yìn tí ẹ bá gbọ́wọ́lé lórí YouTube. Then I share as a page, sorry, because mo lè share as a comment because Facebook ti block me lórí comment section. Mo kí mọ̀ sí mi lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú pé I mean, kò pẹ́ púpọ̀ náà, so at least we all have a night to go and sleep now. So mo kàn post kí n tí mo fẹ́ post ni. Thank you so much, African Confidential, all our silent listeners, gbogbo ẹ̀yin doctors, ẹ̀yin nurses, gbogbo yín pátápátá ni mo kí without leaving anybody behind. We are on the right track. I believe and I have a strong feeling that things will be much, much better than the 2 years. But I am not the one running the show. So we just wait and wait for them to give us the further instruction. And that will then lead us to the next line of action. Lágbára Ọlọ́run. Ẹ má yẹ kí àwọn Dúpẹ́ ní tirọ́ kọ́ fún yín ní fàbù. She has nothing to offer. She'll fade away with time, but kò tí sọ̀rọ̀ láti last week Wednesday. The last time she spoke was Wednesday last week lọ́dọ̀ Ìjìnlẹ̀. She hasn't spoken since then. Mo gbọ́ ṣọ́ ẹ kórí bẹ́ẹ̀ lánàá and they becoming now, they're asking question. Mo gbọ́ for 20 minutes straight. Àwọn callers wọn, they're becoming angry pé báwo làwọn ṣe máa rányàn márùn lọ sí radio station. They are not serious. I listened to them yesterday and I was just like, I don't think they really know what we are into. We are not talking about Ojuelegba. We are talking about every part of Yoruba land. Láti Kwara désàlẹ̀. Èèyàn kan á dẹ̀ sọ pé òun ti gba country bẹ́ẹ̀. Ó dẹ̀ máa work bẹ́ẹ̀ without no consultation, without bringing anybody on board. Á dẹ̀ máa ní òun ti ń ṣe lọ, kò dẹ̀ sí nǹkan tẹ́nibody máa ṣe sí. Èé o. Mo Esther Adétọ́un Ewé tó jà ó tójọ́ mẹ́ta mọ́mí Grandma JP.
Ṣàlàfíà lẹ́wà. So àní jù bẹ́ẹ̀ lọ, 1 o'clock, so mo ní 7 minutes, so mo kàn ń ju ẹni tó bá lọ sórí Facebook wa nísìn, ẹ rí page yẹn níbẹ̀. So I'm just sharing some of the videos there. Ẹ lọ, kò costing anything. N tó mú wa dé ibi tá a dé lórí ti Koiki Media tí wọ́n ń gbọ́ wa dé Nìjẹ́, wọ́n mọ̀ pé iṣẹ́ la ṣe débẹ̀. Mo ti fún yín ní breakdown yẹn, ibi tí gbogbo ìrìn àjò tẹ́ rán mi, ibi tó ti dé ò lè mi sọ fún yín. Ibi tó sì fi lọ, mo ti wà satisfied tó, but ó kù díẹ̀ ni, ó kù díẹ̀. Ọlọ́run ọba Elédùmarè á fún wa ṣe ní ìtókù without no hesitation. So ẹ lọ síbẹ̀, tẹ́ ẹ bá tẹ́ follow any video ẹ̀yẹn, lọ síbẹ̀, because ó ní stage tí YouTube máa pick algorithm yẹn tó máa send ẹ lọ sáwọn ìlú tí mo fẹ́ kó dé. Tó bá dẹ̀ ti dá àwọn ìlú yẹn, ẹ̀yin ò ní ní láti subscribe mọ́, àwọn yẹn ló máa lọ subscribe. Wọ́n máa lọ máa pera wọn wá láti Cuba, láti Ethiopia, pé ah, because UK is a place that everybody wants to come. It's still a place that even though pé àwọn sọ pé ó ti tired, people want to come here. And I know based on àwọn ibì kan tí mo ti lọ, tí mo ti rí statistics wọn pé UK, for now, even in the midst of chaos. So Ọlọ́run bẹ̀ Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o, especially ẹ̀ tẹ́ wà Nàìjíríà. Ẹ ti rí pé ẹ̀yin lẹ́ ń gbọ́ mi jù, so I appreciate you from the bottom of my heart. Ojú ló pẹ́ sí ni, Yorùbá country máa wáyé. Ẹ̀ka lẹ́ ẹ̀ka rọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo yín. Mo kí mummy wa Ọlájùmọ̀kẹ́, mo kí gbogbo yín. So ẹ fọkàn yín balẹ̀, ẹ má wo gbogbo wàhálà àìsùn wa, gbogbo stress. Ẹ bá ti gbọ́n kankan bẹ́ẹ̀ yẹn, á dàgbó bá yín lọ́kàn jẹ́. Ẹ fọkàn yín balẹ̀. Tinubu gan, níbi tó bá ń sùn lójoojúmọ́, ó ń gbọ́ ho ho Yorùbá nation níbikíbi tó bá ń sùn, torí pé we are not giving up. Mo kí lẹ́ẹ̀kan sí ẹ bá ń kí grandma ìyá mi gbé mi lékè. Mo kí gbogbo àwọn medias wa. They have turned the agitation into a àní mo gbọ́ wọn. We are 5 minutes away to leave the broadcast, so calm down ni mo wà, kò ní ju 1 o'clock yẹn lọ. I listen to them and àwọn callers wọn, they are asking question pé kí ló dé tán ní legal team. Ah, wọ́n kọ̀ lọ sí radio station. Bàbá kan pè ó ní ẹ ṣe lè rányàn márùn lọ sí radio station. I don't think they really understand the magnitude of Intagbedani. It's a big thing, but títorí pé gbogbo akọ̀ ń jókòó, à ń sọ̀rọ̀ lórí screen, ó kọjá stage yẹn rárá. Kàn jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ ẹ̀ torí pé mo wà far away. No, it has a lot of implication. A fẹ́ da nǹkan rú nìyẹn. Interface yìí, a fẹ́ da system kan rú tó ti tò, òun làwa fẹ́ ṣe. Àwọn kan lè fẹ́ ká dàrú because there will be a new system, because the moment Nigeria breaks, there will be new relationship between every countries around the world. Relationship tó ní pẹ̀lú Nigeria kọ́ ló máa ní pẹ̀lú wa, and that is a big obstacle that some countries, ẹ̀ ń gbọ́ oil and gas, ẹ̀ ń gbọ́ kinní kan gas, ẹ̀ ń gbọ́ this, gbogbo kinní ẹ̀ máa stop. It will be a new world order and they don't want that. So that's why it's a big task. Làwọn kan wá fi sọ di ṣeréṣeré, kò lè work, especially after we have sacrificed day and night, and then you think some of us are stupid. Ẹ̀yin bá stupid, I was stupid. I listen to them, I was just like, they don't, ẹ̀ṣẹ̀ ń sẹ́ ń sọ̀rọ̀ pé fẹ́ gba lọ́ọ̀yà, ọ̀rọ̀ lọ́ọ̀yà làwọn sọ ní nǹkan tá a gbé dání. Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ ẹ bàbá ìkan tó pè yẹn àti declare láti November ní ó dà pọ̀ ó dà pọ̀ tẹ̀ ń sọ. Mad people all over the place. Let's play our anthem and check out. Ẹ má bínú, àlọ́ software, so I can't play You Don't See Igboho. So, but I'm sure we love him so much and he knows that, and we can never back away from him. Every day I send him a message, I say, "We love you so much," and we cannot joke with him. So on that note, we play our anthem. Ẹ ṣé gan ni. Love Jenny, Ìgbòho ní forever, kò sẹ́ni kankan. Mo kí jàyàjàyà, mo kí gbẹ̀dù, mo kí gbogbo yín, ẹ̀yin medias wa, àtẹni tó wò, àtẹni tó wò. Next week I will be on the Iyalaje program with my brother Mike Ọlá ní aago 7 lọ́la.
Mo lè má tètè jáde lọ́la, but program kan wà tó fi ṣe àwọn òkè bí ọ̀run kò sí. I'm gonna be helping them to stream it. It's got to do with Yoruba Nation, global branding and all that. So, and on that note, oorun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. A máa negotiate, kò sọ́gbọ́n ẹ̀, whether we like it or not. We will negotiate with Tinubu. He will listen to us. He has no choice. Ó dàárọ̀. Advert ni ó máa lọ nísìnyí. Advert ni. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, mo kí yín, ó dàárọ̀. Damato Adex, thank you so much. Kàgbéga, kàgbéga. Maize Gold, thank you so much. Bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Good night, everybody. Ìṣọ̀kan ní kẹ́ jẹ́ tẹ̀síwájú. Thank you so much, Mr. Sunday Adebanjo. Orin ayọ̀ ní ká sùn. Happy Sunday. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Yorùbá Nation, no going back. Thank you so much. Bye for now.